Every 2 months. It's by time.
I mean, I remember that. I remember when they ended up inquest. I remember that they did say that the next inquest was going to be in March. I recall that they did say that. But I think in the process of us waiting, a lot of people forgot that they actually did say.
They said it. They trying to buy time. And it was after they got to know, because it was during that time that they said we were supposed to go to Panti. In fact, it was K-Crown and Moses that were supposed to go back to Panti in January. When the legacy heard about it, they said, ah, don't go. They will say they've given them that they should not allow, order that they should not allow nobody to visit those people anymore. Because they realize that some people have been coming out to see, and then they hear it on social media, and that's just the way it is. Then around late February, they released spending, and then the nurse as well after that. So there are some things that we're supposed to do that's supposed to go on the background that we're supposed not to bring on social media. Because as I'm telling you, anytime we come on live, maybe your program right now, that targeting Gorexi, whenever Gorexi goes online, that's when you see the internet of the antenna of the police too. They will open their own thing, screen recording. Maybe Bossman, maybe Mr. Miwa, and maybe Ish Talk and some other platform. And I'm very sure that they'll spend a lot of hours on Papariano's life as well to get information, to read the people's mind, to see your moves, to see how we are reasoning, where we are taking to, we're giving them information as well. Don't forget, we have enemy within.
100%.
Don't give them any clue of what we are thinking towards. Don't give them any direction of our minds or of our ideas, because we're also giving them clue. Now we are dealing with two enemies. We're dealing with the team
One within and one without.
Yes, Team Wunmi, and then we're dealing with the police that they want to read our minds. Can you see now? Well, how can we be fighting two? We are in the middle. We are fighting two enemies on our right and our left hand side. And then the one on our right hand side are the team Wunmi that they will come and form friendship with us. And they will come to you, get some information, go back there, go and work it out. And they are very closer to the police.
That's why they keep telling you, go to Panti, go to Panti.
Yeah, go to Panti because they know that they are the friend of the police. We are not. Police are not interested in this case at all. So if you are a friend of anyone with on the other side and they're able to penetrate you, so it's likely at least they're going to get 1% information from you.
So you're a weak link then.
Yes. And then we here, instead of us to concentrate, we are busy fighting among ourselves. This one we want to use this one to drag me. You are now through that, hey, hey, hey. You are showing the weakness of the party or other member to your enemy. They will carry your whatever, go give it to these people. You use it against you. So then the more you fight among ourselves, we are opening our weaknesses, our weakening part of our side. So then these people, and then what are we talking about? We're being distracted.
Yeah. Let's stay focused, guys. Let's stay focused. Wumi, please do the DNA. Please. We're asking you to please do the DNA, Wumi, for your own good.
Everybody knows that if the DNA is done and then they find out that child is actually from Mohbad.
We'll all be so happy.
I have never said anything wrong about you, or I've never said anything, I've never called you out or cussed you out or whatever. And I will even apologize on behalf of the people that have actually cussed you out. People will come out here and they will love you more, they will love your child, they will donate for you, they will be by your side. We just want
Then the other side now they wash this guy now, this talk when they talk.
Me, I will keep saying it, and I will stand by my word. 80%, I believe the boy belonged to Mohbad on the proving wrong.
To me, that's the way I feel. But Wunmi knows what killed Mohbad. The child belongs to Mohbad, 80% to me, but Wunmi know what killed Mohbad. Wunmi knows what happened to Mohbad. She needs to come and tell us.
To me,
Even if the child belongs to Mohbad, we still not going to give Wunmi excuse to work.
To me, 0%.
I mean, give her a pass.
To me, 0%.
She see, she still has to tell us what she did with Mohbad.
That child doesn't belong to Wunmi because if he did, Wunmi,
There was a fight in their bedroom, and there's something that happened after that. Wunmi needs to tell us that. But when it comes to the baby Liam, innocent Liam, I still believe it belongs to Mohbad until proven guilty. That is just me.
Wunmi, Wunmi, if the baby belongs to Mohbad, the Wunmi that we all now know, oh my goodness, we won't even be here talking.
Hello. Can I say something?
Talking.
Everyone's auntie. There's one thing I equally discovered when she was giving the how she got pregnant, right?
Yes, ma'am.
The narrative of how she got pregnant.
Mm-hmm. Mm-hmm.
Let us to understand that she was pregnant for 10 months. You know, it was 10 months. If you want to do the calculation of her getting pregnant, and the delivery would have been in July, not in April, 2 months ahead of the time. But the truth is this: she might be very funny. She might use that avenue to just distance herself as if that child is not for Mohbad, so that we can start dragging her. She's not a fool for her to come out to say she was pregnant for 10 months. Did she do that deliberately for us to talk? Because of the truth, if you see the child, Liam, that beautiful boy, he's an innocent child. He doesn't need to be insulted. He doesn't need to be bullied at all. I can never and I will never raise any insult on that little lad. The truth is this. At times when you see the guy, he looks so much like Mohbad. He does look like Mohbad at times. And some other times, he looks like the other people, which is the simple truth.
You see, the mind, you see?
It's the mind thing, okay?
It's the mind thing because
At times it looks like the other people. You guys know where I'm coming from.
yeah.
That is the simple truth. But the truth is this: why did she give us the idea that she was pregnant for 10 months? She said it herself.
No, you see the mind, because you know when you got pregnant. So I don't think she even calculated. I don't think she even knew that she was making it
J-Blink, J-Blink,
Yes, darling.
out.
I'm sorry to say, there is some people that can carry a pregnancy for 10 months. I've seen it.
Yes, we know that, of course.
Yeah.
No, that one dey.
Yes, but to be
That one day, so we don't
But
honest,
know what might happen after.
Wunmi na liar, na a rubber jaw.
she didn't think that people would pick her words.
Mm.
She didn't think about it because you know when she talks, she's so quick and she wasn't thinking, and she's so used to lying.
I think in that same video,
She's so used to lying
whether she went to antenatal one time.
And that's why they said we should not talk again.
That same video, she said something about antenatal. I think she went there at a time because right now she's telling the world Mohbad never likes hospital. The same Mohbad that we saw was crying.
No, she said she did not attend at night.
and begging for help in the hospital, begging for them to attend to him, to treat him in the hospital.
The same Mohbad that was equally crying, begging, saying they don't want to treat him while he was sick in the hospital.
Mm-hmm.
So let's even assume he said he wasn't going to the hospital.
Yes.
Somebody that you feel or you claim you love is in a very delicate situation, a situation that you need to, like, whatever means you want to make this guy okay.
Joy,
All you need to do, okay, you needed to wait for a nurse who is coming all the way from Cotonou to come to the house before you treat him. What kind of a thing is that? We never see this kind of thing.
Joy, look at people.
It doesn't make sense to us.
Joy, Joy.
You have to wait. There is no hospital in Lekki again. Nowhere to take him to again. You could not even reach out to the mother to say, see, oh, your son has refused to go to the hospital. In case anything happens, I'm not involved, though. Let me quickly call your father.
That's because they want to sell a story that the nurse spied him.
Let me quickly call your father. Let me call your mother.
They want the story of the nurse.
Let me call your relative. I don't want to be involved, though, because I know this, if anything happens, they will not hold me. That is what women, any normal woman will say that. I don't want your family to come and drag me. But you know the truth? She has seen that there is no family in Mohbad's house that will drag her.
She has forgotten that Mohbad told her that if you feel do some certain thing to some people, but my own case is different. So that is what she's saying now. She never knew the public would take Daddy Mohbad and say, let's fight this fight. This is a good fight that we need to fight. That's exactly what's happening right now.
Can I say something now, okay?
Yeah, go ahead.
Hello, everyone. It's Auntie.
Hello.
Hello, my fellow panelists, comment sections, viewers. Please, there is something I don't understand. Oh, Bossman, are you there? I want to ask Bossman.
It is. It is.
No, I think he's not here.
Everyone's auntie. I think I'll be leaving shortly myself.
Okay, Joy, thank you so much.
Other app.
All right, no problem. Thank you.
Have a great afternoon.
Bossman, please come on board.
No problem.
Hello, Bossman. Bossman.
He's probably listening to you. Go ahead.
Okay. There is one thing I don't understand about this pathologist of a thing. You know, the government asked us to wait for how many weeks? Like they delayed the autopsy process for 5 months. So Baba went to Brekete. They gave us 10 weeks. Eventually, it came out 13 weeks later, and it came out inconclusive. The autopsy result was blah, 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 blah. That's on that. So I think Wunmi and her cohorts believes the autopsy results because it was read on their platform and they all believed, okay, Wunmi is innocent, the nurse is innocent, they have nobody to nail this stuff on. I am now surprised. You know, when we are trying to do our own private autopsy, they donated money for Wunmi's pathologist. I don't understand why Wunmi will have a pathologist instead of the government. Because if they want to carry our own private autopsy, I think the government should send a representative, like their own pathologist, not Wunmi. Because that class raised money on their platform, which they were saying Wunmi's pathologist. Why Wunmi will have a pathology instead of the government to represent theirs, so that if it is different or if it tallies. Because I don't know why Wunmi will have a pathologist. I am lost. I don't really get it. Because or wait, wait, wait.
You know what I think? Okay.
KB, K Kenny. What I'm trying to, I don't want to believe that it was Wunmi and her cohort that did the toxicology or whatever. Because if it is not them, why would they have to bring? Sorry, why would they have to gather 1 million naira for Wunmi's pathology to be present with our own private pathologists? Do you understand?
You know what I think? The government is getting frustrated. So they want Baba. Let me tell you, it will get to a stage that the government will not have anything but to remove their hand and let's deal.
Yes.
They are, they didn't expect this thing.
Yes.
So we have really shocked them to the place that they don't have a back place to go.
Mm-hmm. Mm-hmm.
They didn't believe they would go to that place in Pennsylvania.
Mm-hmm. Mm-hmm.
And that is the reason why they refuse to let their pathologists with the whatever nonsense they bring. I think they don't know they are dealing with tech, the social media now. Social media of 5 years ago, 3 years ago is different from the social media they have now. We've already cornered them. They will continue to try, but they know that if our own come different and we comes different, we're going to start all over.
Yeah.
We have to fight that ours is to be accepted.
All over again. Yeah, that's what I was going to say. Mm-hmm.
Then let me tell you what the government will do. If our own then comes to be different from Wunmi, government will bring their own and say, we've told you it is inconclusive. I think then they will now find a way.
Mm-hmm.
They will now find a way to find something in it. Wunmi might not like it, but let me tell you, our own, they will never bring something that will be close to what we have. Then we have to drag it, which is good. When things are like this, we have to drag it. It gives Baba Mohbad more time to do if we have.
Yeah.
Let me tell you, the soul is gone. We only have body. So everybody crying that "Oh, they're cutting the boy. Please, all of you, side, shut up your mouth.
That's what I told him.
It's only a body.
It doesn't matter.
Then we are now raising the money for GoFundMe, which is now moved to almost 20 something thousand. This is when we give it will give us more time to get more in depth to what really happened. I like the way they did. I like the way Wumi did it.
However many times we have to redo that autopsy, we will do it.
Wumi did this thing. It doesn't matter. We will do it in abroad right here.
Yeah.
They do it as many times as they want to get the facts.
Yeah.
Mohbad wants justice. So women should stop crying. My boy, my it's not your husband, please. It's your boyfriend. You don't have any say. And you can cry from today to tomorrow. Baba will not bury that boy until we get justice. Wumi and Wumi team, you guys can cry. Ah, Mohbad, Josie is wicked. It's okay, Josie is wicked. It's none of your business. If you don't want to be wicked, go and kill your own It's okay.
Now they are saying they are suffering the boy.
It's none of their business.
If you want to bury, if you want, if you, see, if they are so keen about burial, let me teach them what they will do. They should go and kill their children. You understand? You see that place they bury Mohbad before, it will fit them and their children. So many of them will be buried before they bury Mohbad oh. Many of them. Plenty of them waiting for Mohbad to be buried. They will bury them first.
There is no burial for Mohbad.
So
No burial. It's going nowhere.
okay, I understand your submission, but this case, our spokesperson had already jabo, like she already give us a clue that Mohbad died at home. And we even said it on our CCC that Mohbad died at home. So I think this is an homicide case. So it is normal for them to run the DNA. So if some people are willing to apologize after the DNA and it comes out positive, I'm sorry, it's a normal thing. I don't think there's any reason for apologies because she was the one that defamed Baba's character in court first. They are asking you what happened. You are talking about Baba taking baby girls to yeah.
Placenta.
Aside from the placenta saga, you are defaming Baba's character by saying Baba takes babes to your house on the island. How does that have to do with what happened to Mohbad in his own house?
That is so childish.
So if Wumi is not making a
Oluwa ló ni mí, Èṣù ló ní ẹ́, fake account of Wunmi. Let me tell you, if you are waiting for Mohbad to be buried, wait, my answer, na me dey talk to, so wait.
wait now, calm down. You go call this guy later. Oh God. You go call am later now.
Whether you like it or not, you will.
Wait, people are listening to us. Leave this fracas first, babe. Leave this person first, I beg.
Just ignore the person. I've muted them.
No, they look up message on the talk. They're going to distract you. They are here for distraction. And once you give them room, they know your weak point already. Then they will use it against you. Now, do you want to make me lose my line of thought? Back to the coroner inquest saga. So she was the one that defamed Baba's character, trying to say Baba takes babes to the out on the island, taking, and that does not have anything to do with what happened to Mohbad because you were with him 5 minutes before he's dead. So you are telling us you all no explanation. Do you know what you're saying? Are you thinking who are your advisors? That's on that. If you aren't brought out Liam's picture on the net, nobody knows Liam.
Exactly.
So you purposely brought that baby's picture for dragging, and you wanted to use that emotional blackmail on Nigerians.
Yeah.
But we gone are those days. We are using our number six to follow up this your emotional blackmailing saga. It is not doing anything on us again. We don't smart because Nigerians with sentiment. Oh, she's a 24 years old baby. She's still money. The same your sister that was supporting you, she came out to say, you are a green snake under a green pasture, looking for someone to devour. You will devour your cohorts, not us, because we stand on the truth. And you shall know the truth, and the truth shall set you free. And that's a period.
Exactly.
Bam.
You saying you are innocent until the courts can give you freedom, but people are watching. They see our bitterness over.
She said she's innocent until the court prove otherwise.
Wait now, madam, calm down. I will talk to you later. Wait, I beg. As it hot like this, as it hot, I beg, my love. So you are using. So if she added, oh, okay, wait, wait, wait. Because now she say, I celebrate Liam's birthday.
Every month. Na Liam birthday wey they celebrate every month, I cover you so. Because if you were not celebrate 5 months old baby, you would have been with Mohbad when the nurse is administering the injection to your husband of your youth. You would have been in the kitchen. Then assistant chef boy Adura, Mopa, Arakomi, Efimisile Arakomi, ish, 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 is with you. Assistant birthday boy.
Èmi láàpá o, àlá ń kọ mí o,
And Amala, they play my fans.
èmi mọ bó ṣe ń ṣe mí o.
Don't get Veron started now. Don't get Veron started.
If you hear pound and your chat blue. From DJ to musician, that's on that. We are coming back to you. Let us find justice first. So this girl, she knows what she's doing. You brought your baby's face for dragging because Mohbad did not show us or post any of his family's affairs on the ground because he knows how internet works.
Mm-hmm.
But because you want to play the pity card, play a widow card at 24 years old, they buy, come and take your trophy. And you were with him, you know that this guy died at home and you had a fight with him. And you never even made mention of it in the court that you had a fight with him. We had a misunderstanding of our way going to show, our way coming.
Exactly.
We had a fight. Even when we got home, the fight continues. What happened to the release of the house?
Mm-hmm.
What happened to your forehead? Now you are telling us you are innocent. Now you are trying to pin the blame on Prime Boy. Are you kidding us right now? The same fight you did not witness when Prime Boy.
Your favorite, may I remind you of something?
Yeah.
You know, say for that graveside, she dey shout, almost 24 years.
They play.
Hey, almost 24 years. That's what she was shouting on that graveside.
I see that one. Almost 24 years, you know. I don't.
Now where her script start from be that? Almost 24 years old.
You know what?
Hey, almost 24 years.
You know what? Eh? You know what? Eh? Wunmi likes to work with evidence. Like she like all like almost all what she's saying, she have a video or picture to back it up. When Sister BJ was saying, okay, tó bá bí ìyá ẹ̀dá, ìwọ gbé picture mi tó ti wrap jáde.
Exactly. Mm-hmm.
She brought out a throwback picture. But we don't see the one where we say you rap with Mohbad o, because you said you suffered with him for 10 months. Was Mohbad squatting with you? Was Mohbad squatting with your parents? Did you go and fetch firewood in the forest for him to grow? Did you build a studio for him? Did you go and do side hustle to make him who he was before you guys find him? No. You, according to you, you said you are a stay-at-home mom. Please, what did you contribute as a stay-at-home mom to his career? Because I don't understand. It's not as if you are an industrious lady or you have an income. You are a stay-at-home mom. According to you, nobody knew you. You said you are a stay-at-home mom. So what can a stay-at-home mom be doing for a man that is hustling? Wherever he, reverse was the case because Mohbad was the one working. He was working day and night, going to hotels, streaming his songs, boosting his Instagram, creating his fan base.
Yep.
Nobody knew you. You are saying you suffered with him. You suffered with him in what aspect? Because what can 50 years old mommy say in a 25 years old marriage? What can they say that they suffered for a man? You are 44 years old lady.
Mm-hmm.
You were with him for 10 years. That if I want to, that means we are underage with a man.
You're under exactly.
So I won't buy that. The one I will buy was Baba said you guys relationship was official 2020. That means 3 years before Mohbad's time. So you were with him 3 years, not 10 years. All those 10 years that
Three miserable years.
marry each other. All right. So it was when it is official, you have no right to cheat on him because he had already introduced you to his dad. But before the 2022, how can you have every right to cheat? Because you guys can double date because I don't know if I will later end up with you. Okay, a virgin picture was found on an hookup site. Are you kidding us right now? Are you asking us to ask for DNA?
Thank you.
This guy went to the white state, oh babe.
See, people that are believing,
People have forgotten about that. That photo of her on the hookup site.
oh my days, internet never forgets. No matter how the site debunked it, picture shows, pictures never lies. Because your relationship was official 2020 and your picture was on the dating site 2022, 2 years after your relationship was official. Okay, you were with a man for 10 years and he married you customarily. Are you not ashamed of yourself? So how can you say you will suffer for him if he truly likes you, he will marry you legally because he knows what he's doing. You are not giving him peace of mind. You are too toxic. I don't even think fight with that. They always fight. It's my
She was a knife in the life of Mohbad. She was a knife, not a wife.
I wish Mohbad was lucky in his relationship. Mohbad, we are sorry.
So sorry. Can you imagine all the amazing young women like you guys who would have made an amazing wife or partner to Mohbad?
No, don't go there because if you are going there, our cohort will say we are jealous of her.
And
Jealous of who? Who are you? Has I been before? Hello?
Who wants to be jealous of that name? That name is cursed.
I beg you.
That name is blacklisted.
I beg. I want to be serious this evening. I don't want to be angry. I sorry, to laugh. Sugar, please, not yourself. Because you know, say you always obstruct me. I don't know what I do you. I don't always obstruct me, baby girl.
Na inconclusive Baba Alaja dey cause am.
So, shit again. Let me talk now. Let me talk my thoughts, please. I'm angry. Na person dey kpai now. Even when they say, if I kill my dog, said I will go report to the authorities that my dog was murdered. Not talk of human being.
Na they tell you like say na goat the boy be. Now she don dey give on that narrative say Mohbad died on his own.
As in, that one I will find that eye, and that is I don't understand. Ma, if the DNA is done and it comes out to be Mohbad's child, congratulations to Mohbad. That at least he had a son before he died.
Mhm, mhm, exactly,
Congratulations to him. Congratulations to the immortalization, whatever. So we will be so happy.
exactly. Mm-hmm.
We will be extremely happy.
Of course.
I don't think there will be any room for apology until she.
It's not our desire that he isn't Mohbad's son. We want him to be Mohbad's son. But when we prove it to us,
Exactly. Kó má dàbí pé ó kọjá lórí ejò láì nípa.
we want a piece of Mohbad to know that there's someone here who is representing Mohbad in the flesh.
Me o, I am sorry o. I am sorry. I sorry, but I no sorry. I will not apologize because it's an obvious
I will never.
because
I will never apologize.
No, because she upon herself.
If Wunmi, you be dry.
are looking for a clue.
The doubt upon herself. All she needed to do was to just do the DNA and shut everyone up.
Exactly. It's not
He said DNA is dead on arrival. How many times I go tell you now?
she can shut people up. She can shut people up, but she cannot sue people over asking for DNA because it's a normal process.
Of course not. Absolutely not. She can't do that.
That is why she's trying to put all the blame on Mr. Aloba. Who goes you there?
Yes, exactly. The more they pound her, the more she pound Mr.
Every time.
Aloba.
Because I beg you, miss jare chop chop. So because if you are truly innocent, where are your parents?
No, she can't.
I will be a danao. Why are they not taking the bullets for you?
That's the question I asked today.
Why are you pushing out innocent youths to fight your battle, girl?
Exactly.
There was a bastard I was engaging on Instagram.
Exactly.
Someone posted Baba Mohbad's picture and he was trying to say my bad father be. I was like, "Ikú ló máa pa ìyá ẹ̀." Funny enough, he was using Mohbad's picture to bash his dad. I was like, okay, you can use anybody's picture, but stop using Mohbad's picture to bash his dad. That is so disrespectful. If you watch comments, my account was brought down on Instagram because of this stuff. Because I like giving them, I know they keep quiet for anybody for comment section. If you give me, I give you back. They had to report my official account on Instagram. Umi even blocked me. Umi and Damola blocked me on Instagram. I was like, what the fuck?
I for them make I don't dey my lane, oh, but let me go find trouble.
Yeah, they go there now.
Damola, there was a day Damola posted, "I can't wait to have my child." Torí Victor mo fẹ́ sọmọ yẹn. Did you understand? Like, it was like, it was, Baba always say, "I want to name Liam's Victor." So he now mimicked Baba that Torí Victor mo fẹ́ sọmọ yẹn. And now enter his DM that you were never Mohbad's friend. You are a snitch and you are a bad guy. You are just using Mohbad's pictures and stuff for a shirt. You are a bad girl. You are a stupid human being. I got blocked. I don't know. So I wasn't seeing Wunmi's updates on Instagram again. I was like, is she not posting? Then I had to use my second phone to check. I was like, what? I was blocked on Instagram. I see why. Oh my God. I was like, ah, ah. So all the comments where are they put for block. So you this girl, you dey see her, right? You say this girl, you're not too much. Me, oh, I will say it over again. If the DNA test come out to be Mohbad's child, I am not going to apologize because it's a must. Mohbad died at home. So it is normal for us to ask for DNA. The only way we can apologize to you is for you to apologize to Mr. Aloba publicly because you tarnish that man image. Because you see that man, I don't really, because torí pé ọmọ tó máa ń rí àwọn òbí ẹ̀ fín ni ẹ́. Like, I don't really know how. Maybe you think the man does not have money, he's not well connected. Gone are those days. Mr. Aloba is not dead now. Nobody dey, if you do anyhow, you go see anyhow for street, you dey jones. Ọmọ jẹ́ kórí ẹ pé o. And if you don't do that DNA, it's on your own. Alala alala. Are we Liam? Are we Wunmi? Internet never forgets. People will ask you, girl. Do you go to Instagram and see the comment section?
They won't give her anything from. I believe the baby belongs to Mohbad, but I want her to do DNA. Or else they won't give her anything from Mohbad.
Please, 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 please. Maybe it was your voice that went viral on Facebook that you were saying that
Let me finish. They won't give her.
TBK,
baby is for Mohbad, that there is no proof that it is for Mohbad.
TBK, TBK.
I beg, make now they bring that until DNA, until DNA says otherwise.
It's not me. I'm just saying, let her do DNA, or else they should not give her any of Mohbad's sweat.
If she like, make she don't do am.
Mohbad suffered to get those things.
No property.
If she doesn't, she will not get anything. And she should publish it in the newspaper that she doesn't want to do anything with Aloba. And she doesn't have to get anything from them and walk away.
You should walk away. Walk away.
And they should not let her come to the burial ground where they're going to bury Mohbad if she doesn't do the DNA.
Ah, according to Mohbad, they can walk away.
Baba needs to say this. I'm the head of the family.
Wunmi can't walk away.
No, no.
She has longer throat and she's greedy and wicked.
See, everyone, I know that we are all angry with Wunmi. We just need to be very fair. I don't think if we say it should do, Wunmi should not come to the burial ground of over, it's going to sound somehow. Come on.
That's the best punishment for her, actually. She needs to be there. And let that bullet stick in her head.
Yeah, it's not going to sound, it won't sound well, oh, because of the introduction or the that to turn to engagement that they did.
Needs to be there.
It will sound somehow the public they won't support you on that. See, sometimes for justice, you have to be fair sometimes. Let her be there. Let her come and see how she delayed her husband in the mortuary and what the remain of her husband, what she caused by herself. And that's just the way it is. So by the time she see the body of her husband, I see she go pull sand on that body again. I think, let her be there now. So see, sometimes I know we are all see. We want to get justice for Mohbad thing. We need to sentiment. We need to take sense, put sentiment away. Let's get sentiment away so that people will not use our mistake against us as well. Me saying that Wunmi should not be there, you expect Wunmi to agree with you. There's going to be chaos. You can't deprive her from her rights.
Wunmi will do everything.
If they not throw black pot, nobody go throw black pot there. You collect, that's why you will collect vigilante that will be vigilanteing everything there. It is what it is. It is what it is.
I think my question of the week is, going into a new week now is, why have we not heard from Wunmi's mother and father who were present when that engagement turned to traditional wedding took place?
Why have they remained silent and allowed their daughter to be out here on her own? That is my question. Where are her parents?
They intentionally.
They are using fake account on TikTok and every social media this thing. Who told you they are not around? They are using fake accounts. Play, they play.
No, no, no. Being around and not speaking up for your daughter is as good as not being around. Yes, they are, with a fake account, but work for her.
They might be here, sir. You can't tell.
To the air of the public and say, Nigerian police, they said, don't take them. They're not sure, don't do it.
Sugar Bliss and Bossman.
Eh?
Did you know that small, small live stream like that's of or you saying the police is one injury justice and the whatever palace? It was recorded and someone on Temi's platform. Voila. So these people, they always die for this our page. They always be like
Oh, that's what they do. That's all they
That's me. Okay, me, my own.
your voice and Bossman voice now don't go viral for Temi's platform.
Oh. Now police they hinder justice. Now lying before ni police and make they get out today.
So is it a lie? We're not lying.
Is it a lie? Who they fear them?
They've not done their job.
Ikú pa gbogbo wọn.
They are the one that make us to be where we are today.
Tell me the diaper changer. Come and take more voices.
Okay, now the thing is this. They're saying the legal team are not working, they are not working. I am aware that I'm privy to know that they've actually written petitions that they've not been treated. And when they saw that they were not treated, they decided to go to another route again, to another station again, to write another petition, which they are ready to, maybe two of the petition has already been agreed that they're going to start working on.
Bossman, it's okay. Don't prove nothing to them. Don't prove anything to them, boss man. Don't give them nothing.
They want information. That's all.
Don't give them nothing. Don't give them nothing. Just tell them do the DNA.
It's true now. If it's not, if it's not that, wait, if it's not that the police have been bought by now, is this case a case that we should be dragging for 10 months?
Exactly.
Eh? And some people will see that somewhere and say, why have Baba not sue this one? Which police, I mean, which law they want to sue who? The same one where they don't buy, where they don't Columbia, now the wine mini.
Everyone's anti.
Sir.
There have been petition that has been written before the palace wrote petition that they brought Baba Mohbad and Sam Larry to that zone 2.
Huh?
Why come the petition of Oba, the palace, they carry dates within 24 hours, they carry Baba here.
Exactly. Exactly.
Why is it that the petition that they have written 3 months before the one of the palace? Can't you guys see?
Mm-hmm.
Till now, they've not even treated us. We are still waiting. Okay, they said they are confirmed that 2 out of the petition has been accepted.
Intentional delay.
But the one of Oba, within 24 hours.
Everyone anti on their platform, they say they have the police to rely on. That they have the police to rely on. I have seen them talking about that before. That police cannot arrest them. That they have the police to rely on.
Wow. Wow. Well, it's obvious though. It's obvious. It's obvious because of all of the procedures that they failed to follow.
I heard from someone saying that
Well, well, come in.
the one that they invited Baba Mohbad, they were saying that despite fact Baba Mohbad showed them evidence of Mohbad, the petition of Mohbad, saying here is the petition that Mohbad wrote before he died. And these are the videos of Sam Larry beating Mohbad.
Mm-hmm.
I heard that said the police said they should go and give more evidence, that they want more evidence.
What more evidence do you need?
They said they want the full video of Sam Larry beating Mohbad. That's what they said the police asked for.
Oh,
Mr. Grexy, can you unmute your mic and talk about this part?
Bossman, our lawyer need to take that up because what police was asking for is nonsense. To be honest, if the police is telling us, then we need to tell our lawyer is the one that said we need to take it to court. What more evidence do you want? You can hear the voice, you can see how the boy is being treated. Even that, I mean, our lawyer is the one that need to, I mean, do fight with them.
there was a clear threat. There was a clear threat to his life because of the instruments that they had in their hands, the weapons they had in their hands.
This is a clear something that is clear.
They are refusing to do phone forensic.
There was a clear threat.
Are we the public? Are we the one to tell the police what to do? Why haven't they done the phone forensic? That is a legit thing that they're supposed to have done. They refuse to do all those things.
Wow, we turn ourselves to FBI, being a detective, being the journalist, being the blogger. They turn all of us to rookie bloggers. And now we're doing excellently well. These are the things that the police are supposed to have done by themselves. But now it's the people, the masses doing it. Now we're not blogging anything bloggable. We are investigating everything by ourselves without the help of the police.
Mm-hmm.
You see, I keep telling you that they are frustrating all our effort. Even all this now we got, they are even surprised. How do we have all this information? Instead of us giving to our effort ourselves, we are here bashing ourselves. All these things, we got all these things by ourselves without the help of the police. And that's just the way it is.
Well, hello.
I think, sorry,
Yeah.
Yeah, go ahead,
Mr. Duresi, 1 minute, sir. Public Duresi, Ekujo sir. Please, I think we youths, we should stay in one accord, please. Fight the bad governance, I mean, the bad, or the bad government, whatever. Because you are supporting someone today, now you accepted the first autopsy. Anybody that believes that first autopsy fails Mohbad the second time. Because when Mohbad cried out, the Marlian's house was after his life. The second day, the Mali came to debunk it. Nobody took Mohbad serious. Okay, they said Mohbad was a junkie, that he was on drugs. Wunmi never came out to debunk that too. That is, I'm always with him on the bed. He's with his vital senses. Nobody heard a voice. Because you are supporting someone, you accepted the first that please mute now. Because you are supporting someone, you accepted the first autopsy, you believed the government. It's like it took them 8 months for autopsy to be read out. Because you are supporting someone, you are vouching for a corrupt system. Nigeria may happen to you tomorrow. Nobody will fight for you.
Exactly. Exactly.
Nigeria may happen to your loved ones tomorrow. No one will fight for you. We should come out. We should come at once, fight one what is supposed to fight. Stop backing. Stop. How am I supposed to keep this baby girl?
I'm fighting each other.
Stop. Stop backing. I don't
It's okay. Okay. Take your time. Take your time.
Wunmi,
Baba Alaja don start, don't hook you.
come up hand for your juju. God is the greatest.
Okay, Mr. Gorexi, please.
Yeah. Hello. Welcome once again. And I'm sorry to take us back a little because I was there when someone trying to ask a question. What I do is to encourage people to keep the fire burning and stay focused. I don't whip sentiments, neither do I join them to I don't join bandwagon that will hit the rock. I stay focused online. Now, someone asked that time that look, why is it that Wunmi is bringing a pathologist with what in the second autopsy that Baba approached to do? Well, it's within the ambit of the law that Wunmi should have a pathologist. And even as Mama Mohbad is, if his own decision does not align with Wunmi and Baba Mohbad, she has the right to bring her own pathologist. Wunmi bringing a pathologist to the place is in line. And that is why, from the beginning, that is where the government failed in the autopsy. Because when they wanted to start the autopsy, the right and under the law, because the right was given by the coroner in lieu of investigation. The thing, what they're supposed to have done is invite the pathologist of interested party, especially Baba Mohbad, that may not, that was contest, that is contesting the circumstance surrounding the death of his own son.
Mm-hmm. Yeah.
So he's supposed to have his pathologist present when everything and information of how they are doing it to be made known to him. So the second autopsy, is, as should I say, a reverse psychology or a correction, a psychological correction to the faulty one that the government has done. Even if the autopsy had read in favor of what Baba or in the right way that we the public or we that we wanted, for the fact that pathologists of interested parties were not represented, it could have been faulted. The lawyers could have stood and said, okay, for the fact that we were not party to this process, so we are not admitting it.
Mm-hmm. They could challenge it.
So it is a normal legal procedure that, okay, you have to bring your pathologist. Not that they are going to carry out their own autopsy or they are going to do their own toxicology. No, ours is we are the one interested, but you are going to be there so that the specimen and everything that will be recorded, all of you will record it. They are going to show it and say, take note, look, take note, this one, take note, this one, take note. Even the pathologist that we are going to hire is going to come with a team. Because the one that will be telling them what they should take note of will be there, and the one that will be taking note, writing it down, will also be there with pictures evidence. With pictures evidence.
Right.
So all these things, we shouldn't raise, don't let us raise unnecessary fear or panic. It's within the law. At least by the time we come up with our own result, our pathologist or our lawyer will not say that we were not represented. You were there, you saw what was done. So wherever the samples are being taken to, you can go and question or you can write to the lab and request if it was properly done or it was fortified, if as been suspected by the previous one. So it's normal. Even if our pathologists were not was not present, is not present, at least they can fault it. And it's a different thing from giving you the opportunity because of the time space. That okay, bring your pathologist. If you fail to bring your pathologist, whatever result, you can't contest it because we're being informed to bring your pathologist and you didn't. So she was for the fact that her lawyer was there in the court and the court granted that Baba, okay, go and we are giving you the right to conduct the second autopsy. So the lawyer will have to, even if it's if in a judicial process, if a case is on, and let's assume that Wunmi requested for something and it's been done, Baba's lawyer will go and at least he will join the legal team of Wunmi to ensure that what you are bringing to court is the right result or is the right evidence. So we are in line and God with us. We are going to have the day and justice will definitely prevail. It's not something we have to worry about. If she like, let them gather 100 million and bring 100 pathologists. They will be there to look and to see. Even they had the privilege of bringing a pathologist. You did not introduce your pathologist when the government was doing their autopsy, and you never contested it. You said, okay, you agree and admitted that the result was okay for you. So, but now, instead of you to say, well, there is no need for bringing any pathologist, I still stand with the result of the autopsy result, which the government had brought forward. Now you are bringing your pathologist for supervision. Well, it's all fine.
Okay.
It's all fine. They can continue to fool themselves. And that is why ma,
Mr. Guresi, their pathologist was even lying that our own pathology were asking him, what part are we supposed to take? Our own does. They are just lying yesterday.
No. Our own pathologist is a student of their own pathologist. Just let them continue to continue to fool their, it's like madam, it's like once if we can
Yeah. They want to know where the guy comes from.
No, Correctly, Mr.
understand the situation, ma'am.
Correctly, do you know that they're going to take your word literally as he says that he's a student? That's how little they think.
No. I just no. For that, as in let them keep doing what saying whatever.
I get you, but they don't.
We have one of the most qualified pathologists in this country. But I would not want to go into that. By experience, by everything, Is somebody that can dissect anything accurately.
Let's keep them guessing. Don't say anymore.
So we got the best.
Don't say anymore.
So
Keep them guessing.
it was just a mimicking word.
I know.
Like
But guess what?
I just play memes to that.
Listen, tomorrow, the thing you will hear tomorrow will be that our pathologist is a student to their pathologist. That's what they're going to say tomorrow.
I don't want, I don't, well, they will know it was, well, I've corrected that.
You will understand that it was tongue in cheek.
And at least I want to believe that will sink into the brain of everyone. So it's not something we just need to drag or to So it's not something.
They will do cut and join. I always shit.
So with the situation on ground, well, the thing is, if we understand the situation, we will really not give attention to whatever they say. It's like a cloud.
Let's calm down.
It's like a cloud. You know, you have to keep your ignorant supporters. Your ignorant supporters, your brainless supporters.
Exactly. And hope that they'll learn someday.
You have to keep them. And the way you can keep them is feeding them with lies and let them jubilate in lies. So you just have to keep them in order to hide the truth away from them. So they are feeding themselves with lies. Even the issue of the way she has been running up and down with the DNA, that's well, I'm not interested in discussing it, and I will not say anything on that matter. But the fact is, whatever comes from that circle, I want to tell everyone it's a big lie, a very big one from the pit of hell, because they are already in the pit of hell.
Thank you. Thank you. Thank you. That's all we need to know.
So it's just like that.
That's all we need to know.
It's just like that. So we are on top of it, and God willing, at least we'll get justice. We'll get justice.
Okay, guys.
So on the issue of the police, whatever. Well, the Nigerian police is like, if you want to relate to them, you see, it's like a carrot and stick. We if you are in the there are a lot of things I'm being careful of saying so that at least when I visit any station, I won't be held for whatever I say. I'm very, very careful and conscious of.
Yeah. Let's be careful now.
So it's a thing of carrot. Even you see them doing something that you just have to, like, because you can't, if you report police can come out and make mouth. If you report police to police, I beg, who one judge, no be police. You are reporting police to police. Who will do the punishment is police. So it's like using an authority to fight authority. Yeah, they know themselves. They understand themselves. Even the one that will supervise or the one that will do it already has a lot of things that is hiding. So they will not want to open themselves as yash. So, but at least we know how we relate to them and get what the best out of what we want. Out of what we want. So it's like a pure diplomacy. We have to be diplomatic in relating with. They are the one that will prosecute. They are the one that will at least push the case further. So we don't, we might be throwing some at least things at them, but still we must acknowledge the fact that we need them to work for us. We need them to work for us because it is their duty, their obligation, and their call to duty that you must work for justice and you must work without bias and without sentiment. So that's how it is. But we just hope this week we are going to have a lot of news and updates from Baba and his team.
Awesome.
So we let's keep our fingers crossed and keep working. Let's work for unity and peace within our camp. Within our camp.
Thank you.
Let's work for unity.
Thank you, Director. I'm really happy to hear that from you. Thank you.
Let's work for it.
Can I talk to Mr. Gracie?
We are not the same. We are not brought up by the same mother. Our thinking, our orientation, our perspective might not be the same, but we believe in same cause. To some people, they can yap to get, they can yap their enemies.
That's right.
That's their style. To some, they can beg their enemies for them to repent. To some, they can whip their enemies. So it's different type, different styles and different logics. But all we want is we want the enemies to be punished.
One voice.
Yeah, we want the enemies to be punished and to regret his or her actions. So that is just it. It's different different styles. So if you are using your style and another person is using his style, let's understand that we are fighting same cause. And if we are to adopt a style, if your style is not being adopted, don't think you are being cut off. You are not being cut off. Let's embrace the style that is being adopted. Let's embrace it in one accord because a house divided in itself may not stand.
Thank you. Enough.
A house divided in itself.
That's right.
Let's try to bond ourselves together and come as a family. I cannot
Thank you.
imagine myself not being able to take pictures when we pick Ankara celebrating the justice at the final. So I should be able to embrace snap pictures with everyone on the street when we were celebrating the justice.
Exactly. Exactly.
So let's come together as a family.
Yes, because we will.
Thank you.
Thank you, Grexy. Thank you so much. Coming from you, this means a lot.
Okay.
So, guys, you guys stop the factions. Yes, we have several platforms, and the more platforms we have, the better for us, spreading the good news, spreading the fight. Okay? So let's stay united, stay with one voice.
Exactly.
When you hear false narrations, excuse me, please.
Mr. Grace, can I ask, can I talk to you?
When you hear false narratives, when we hear false narratives, don't be quick to judge.
Yes, ma, I'm yours. I'm all yours.
Don't be quick to buy into their stories. Do your research. Ask questions before you jump in to start attacking anyone, okay? All right, go ahead. Thank you guys.
God bless you, everyone's auntie, for what you just said right now. See, everyone, we need to let you know something that do not pick or do not partake or do not carry anybody's enemy. Don't let them transfer their own enemy on you.
That's right. That's right.
When they tell you all something, make sure you come to the person and hear the. I hear something about you. Try to confirm from that person. Don't just believe what they tell you.
Yeah.
Because there are some people that have interior motive over this thing that will start spreading wrong narratives. And if you don't get it right, you will believe it. Get your facts right before you support anyone. Hear it from that person.
Mm-hmm.
And that's just the way it is. Because at the moment, people always spread wrong narratives about someone, about their enemies, about, oh, I don't like this person. Down they will lie against that person, that will try to spread rumors about the person. And before you know it, you're going to be the one that joining them to spread all these things. And this is the antics that they are playing right now. Though you don't want to be part of it. Get your facts right before we go on.
Exactly.
Thank you. My favorite. You wanted to say something before I drop, so I want to hear if you have one of
Yes.
my favorite.
Oh, about there was a I was on Mommy Joker's platform, was it not 2 or 3 days ago? Like she got angry about you not giving us an update about the autopsy or stuff. So we're trying to cool her down that you have so many things at hand that you are dealing with. So please, if there is any update as touching good news, please, I like all Justice for Mohbad's team. I urge you to just go on their platform, let them know what.
Hello, ma. Hello, ma. You are in the dark as much as I am. There won't be any update until something is concluded. We don't want a situation whereby everything that they want to do will just be let out. Let all those they are all those playing ill psyche game. Let them continue with it. They want us to speak up. That is why they are coming up with fake narratives and saying this way, this way, that way, this way, that way.
God bless you. God bless
They want to hear the correct, as in the true situation of what we want to do and how far we have gone.
Exactly.
But until things are being concluded, and you know that, okay, this house that we have built, no amount of rainfall, no amount of wind, no amount of storm can fall it. That is when you are going to open the house for anybody to come in. But once the construction is on, at least you won't allow anybody to park into the house. So my sister, anybody wanting an update, we should always be rest assured that the interest of justice is always being protected. And I don't have, if I have, I will share. I'm in the dark as much as everyone is, and I'm okay with it. I am okay because I know competent hands and confident. The confidence I have in those who are working, it's 100%. No, no 1% doubt. It's 100%. So I'm waiting for a result from them. It's like when we were in school, if our school principal should send you for a quiz and whatever, they'll be waiting for you to bring the prize. He won't, he knows that at least the student I'm sending forward, they are competent and they are capable.
Exactly.
So I'm waiting for the prize you are bringing to me. So let's just be rest assured, work is ongoing.
Thank you.
The breaking news will be made known by the appropriate authority. So anything, anything. Don't let us be pushed to saying everything. We have said we have made that those mistakes in the past, and it has slowed down the pace of what we were doing.
Exactly.
So, but at least they've learned, they've discovered that letting out a lot of things we are doing, it's more harmful than being profitable to us.
Exactly. Mm-hmm.
So we are not, everybody will be carried along and we know what they are doing as at when due.
The right time.
I don't want to know as much as everyone that understand the risk will not want to know. Thank you very much.
Thank you. Is Baba coming out today?
No, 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 no. Hopefully next week, Sunday, ma.
Okay. All right. Okay, and on that note, guys, it's been an amazing time talking with all of you. I am exhausted, and I think it would be nice to end up on this high note. So,
No.
you guys still want to talk?
It would be nice for you to grab your phone and you appoint a moderator so they can moderate the live stream.
Thank you very much. Happy Sunday. I take my leave. Thank you.
Don't go, please.
Okay, I can do that on my next live.
Okay.
On my next live, I think I have an idea. Oh my goodness.
I think you should let Oyinkansola talk first. Like,
Okay, all right. Onyeka, go on. Go ahead. Onyeka, you can unmute your mic and speak, please.
Okay. Thank you very much for this opportunity. I was like, oh, and I've always been watching very everyone's auntie every time.
You're welcome.
Thank you for this opportunity. But my contribution is, I think maybe personally I should just stop listening to this other side of maybe Wunmi's team and the likes, because I don't know the kind of brain they have and the kind of this manipulating spirits they have.
Thank you.
Though I'm for justice for me, but you know, at times you might always want to let me just hear what these people have to say. But at the end of the day, you will find out that they are so kind of this kind of stupid set of brain set of people that can't you see? Can't you hear? It's even obvious. I was on a live yesterday and I was like telling who's like this there's a guy the music whatever it's also for justice for Mohbad. I was like, when I gave birth to my child, okay, Wunmi said she looked for pregnancy. I also looked for my own pregnancy too. At least I was a waiting mom for 4 years. And after I gave birth to my child, my father-in-law wasn't around. It was my father-in-law's elder, younger. My father-in-law is dead. My mother-in-law is dead. But my father-in-law's elder brother is in place of my father-in-law, so he's not around. It was my father-in-law's younger sister that requested for the placenta, and she went to bury it with my husband. So why are we now throwing away the culture? All because of we are in Gen Z, we are in Gen Z world.
Exactly.
Why are we throwing away the culture?
The rightful owner has the placenta. No doubt.
Yes. Baba cannot ask for DNA. It's something that is unheard of. His son is not available, so he's even in the almost right position to ask for DNA. And if I know that I'm right and I'm entitled to his son's property and I'm entitled to the name,
Exactly.
And Baba, and
Bearing Aloba. I will do it on my own. I will post it to shut people up.
Yes.
So I don't know why we are still on this matter. As in, I'm always angry about it because unless I'm a single person, I might say I don't have little knowledge of it. But I'm married. I know what it entails.
And Baba has every right to.
Thank God she's not even married as a legal married. She's not married legally. Let's say she's married legally. Ah, wàhálà ti wà àdìgbọ́n kankan mọ́.
You see, the more reason why Baba still needs to ask for the DNA is now that he thinks back to the fact that the placenta was never given to him.
Yes.
Culturally, it's their right to have the placenta. So that's another reason, another valid reason why, because she married customarily. So that's another reason why Baba should ask for the placenta.
It is well because this matter, we must see it to the end and we must get justice in Jesus' name.
Amen. Amen.
Thank you so much.
Did anybody know? Did anybody have an idea?
I saw Aristocrat. I saw Aristocrat coming up here, and then he immediately cut off again. I don't know if you noticed that. You brought him up, yeah, and then he went off again.
I did. I noticed. I noticed. I wasn't sure if it was network or whatever, but I noticed. I saw him.
Yeah, I was expecting him to stay, and then he didn't. He just went off.
It could have been network, and sometimes you don't intend to stay and you're just passing by and you get up. So it's okay.
Your favorite, you were about to say something.
Yes, please. Did anybody know, like, can I, there is something I don't understand though. According to Mommy Zara, I know they house, so that woman a case. She know the always the house. She and woman know the house. I know they house, so that them say oh. According to Sister BJ, she said, and when they asked Umilari, we call her Sam Larry baby. When they asked Umilari that did you know Sam Larry? Hands down, no response. Did you know Mali?
Yes.
I didn't know Mali.
Abi?
But why is she protecting Sam Larry? This
Because Sam Larry is the father of the baby.
Oh my God, that baby has so many fathers. Wumi, that's why you must do the DNA.
No
See, and the most important thing is if they didn't do the DNA now, in 10 years to come, the son will ask for the DNA because the son will be humiliated and ah,
10 years, wow. 10 years, I 2 years to come. My lady, as I was talking, as I was saying, Wumilari is trying to protect Sam Larry.
Yes.
Because why are you not putting the same energy you are putting on Mr. Aloba on Sam Larry? If they born you well, why you not drag Sam Larry?
Abi,
Because we all see the video of Sam Larry bullying your husband with Zlatan on the show.
I always say it though, it's because this lady, it's because maybe she has seen the Aloba's family that they don't have sharp practices, they don't have guys that they can just do anyhow. You God forbid though, ọmọ ológo family mi ò ní jábọ̀ o. In fact, don't even in my own family, number one, only me last you are dead. Talk less of others. Our own matter gone, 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 gone. Social media gone will be frustrated. How much possible we are carrying it to court? They'll be like, ah, you will be forced to say the truth. Within 3 days, you will talk me. Ah, only me, you will talk because there are some things that is unrealistic that I can't even be. Ah, hey, you will talk.
Guys, I have to love you and leave you. I have to love you and leave you. It's been an amazing time with you guys. I am sure we will hook up again somewhere on someone else's platform. I need to take a break now. Thank you so much. It's been an amazing time. And hopefully I will come on live more often as the need arises, I will come live. Thank you so much to all the gifters who have gifted those on the panel. Thank you for those who have gifted me. Thank you for all the amazing contributions in the comment section. Thank you so much. Mr. Bossman, I appreciate your input all the time. Onyeka, thank you so much. Mimics, thank you so much. Your favorite, my favorite, thank you so much. And TV Kenny.
I appreciate all of you so much. Thank you, thank you, thank you. I hope that with this opportunity, we've been able to make some people think again and change their thought process and try to see, look, just try to see why we are standing on our position, why we want Wunmi to do the DNA. Baba never got the placenta. Wunmi doesn't even have a birth certificate for that baby because he was born in a tribal place. Okay? Wunmi, we have Chinese whispers. Some people have said it's Sam Larry. Some are even saying that it's Bella Shmurda. And then we know the other one that they're calling the father of that baby. Wunmi, please do the needful. Do the needful and do the DNA for the sake of this baby that you love, that we love. Please do the DNA. And on that note, if everyone can type DNA is a must, we can say our goodbyes until the next time. DNA is a must. DNA is a must. Wunmi, DNA is a must. I started off my conversation with DNA is a must. And today we're ending our life with DNA is a must. For all those who are recording, how beautiful does it look where you read that DNA is a must? Hopefully, it would register with you that even as parents, mothers who are sitting down there and watching Wunmi dilly-dally over something as simple as proving it. Prove us wrong, Wunmi. Prove us wrong. Prove us wrong. We want this child to be Mohbad's child. But if he isn't Mohbad's child, Wunmi, do the right thing. Do the DNA. All right, guys. I love you. And I'll see you somewhere else soon. Have a good day. Bye-bye.
Èmi máa ń enjoy comment section, but tó bá ti gbé rábàràdà wọn yẹn dé. How do we know this is authentic news? Please get the story straight. You now, Baba pathologist no do in job well. Oh. Holy Ghost come down, Father Abraham come down. It's good to laugh before you go to sleep. Oh God, comedian room. Okay. Wahala everywhere. Brekete said he will do it all, make sure they get justice. The Papayano, jokes apart.
But I said, I said,
Now, with the situation of things, okay, with the situation of things now, are we not supposed to ask Brekete his own result?
Just wait now, next week, no rush.
Okay.
No rush. Don't say no rush. For the fact that the lawyer did not go there, like the doctor did not go to collect sample, that's failure in the first place. It means it's not part of the case. It means they can only give them money, like I said.
He's only paying for it, like he said, isn't it? He said he will pay for it, so.
But that's not good. He's supposed to do it himself.
Don't worry, they are going to tell that it's going to do it later after their own. After they do their own, he will do his own later.
Brekete is paying for it. Then why is he there collecting donation?
He's waiting for their own to come out. Then he will not go and do his own.
Ó lè làwọn people yìí o. Why tó ṣiṣẹ́ ń gbà lọ́wọ́ public?
Well, the longer they leave all this whole thing, the lesser chance they will get the justice they are seeking for.
But the pathology go there. Evergreen, how many lawyer, how many doctor came there? Evergreen, are you there? So far, we arranged two doctors that came there. One for women, one for Baba. And Baba on the say was very ill. Two doctor, two lawyers.
Yeah, they said Brekete's own and Wumi's own.
Ẹhẹ́n, nǹkan tẹ́yìn ẹni yẹn
How do you know that?
Foreigners can't know about Nigerian law.
nǹkan tẹ́ni yìí ń béèrè ní comment section
How do you know
They all wrote Baba out of Brekete just because of money.
náà nìyẹn, ó ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ paid, so why are they still asking for money? Like, ẹ ẹ̀dẹ̀ bọ́ta kẹ́ ẹ drag ara yín.
Brekete paid, so why are they still asking for money?
Okay.
Okay, Sally, were you there? How did you know all this? Exactly, and that's exactly the spot where these people falls. Brekete knows about them Baba plans. Brekete own and Wunmi own, okay. Said he's capable of 100 autopsy free. So why didn't they collect money from two for two from Brekete? That's my question. No. I'm asking if it is possible for police to dismiss the case. Ah, Papariano, Sally is asking you a question here.
Police cannot dismiss the case.
If it was Papariano telling you, will you ask him how he knows?
Police can never dismiss the case. Never. Prime Boy spending and Mali Samlari, those ones are going to court.
Hello, Papa, hello. Do you want me to just see what happened? You know me, I mean, do you want me to just see what happened?
Not be serious. So don't let this your nonsense.
I'm serious, I'm serious, I'm very serious now. You want me to just see what happened? Okay, so when they were analyzing his body, right?
Sindaya, close that door.
You guys, Papa pathology was
Ṣá ní ìdílé tó ń sọ̀rọ̀.
Kí lẹ sọ?
him.
Èèyàn tó ń sọ̀rọ̀ Papiano.
Ẹ Flora ló ń sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá yá mi.
Pathologist questions, like trying to help him out. Like he didn't really know what he's saying. So the man was like, "But you are here, so if you don't know what is why you here?"
You mean Baba doctor was learning from Wumi's doctor?
He was asking him questions to help him out, like when they were analyzing his body, like the man was asking him questions.
Flora yóò gbádùn.
And then the man was like,
Ẹ jọ ṣáájú talẹ̀ tó ń sọ̀rọ̀.
"So why are you here?" The man said, no, the man was going,
Ẹ mọ Flora ni.
Okay, that's your ṣé òun ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ah, big supporter of òun àtàwọn àbàtì lọ́jọ́ máa ń lọ ń gun panel bá wọn gbà yẹn láyé ìgbà yìí. Wọ́n máa lọ bá wọn láì.
Okay, I think mo ti rí lọ́dọ̀ Eris rí. I've seen her at Eris place.
Òun àbàtì àti ó tún léèyàn kan náà tó máa ń ṣe wọ́n ní coconut head tó máa lọ ń bá wọn.
Ah, ṣọ́fẹ́ lọ ponú Papiano pọ̀ ní, ṣọ́fẹ́ lọ finger brain ẹ̀ báyìí. Hey, Papiano máa ti máa bẹ̀rẹ̀ sí pariwo báyìí sí.
Ẹ máa gbọ́ ẹ gbọ́ nǹkan tí Flora sọ, ẹ máa gbọ́, ẹ jẹ́ dá padà jẹ́jẹ́.
Yeah. She just paid just 1 million naira for everything. That's what she paid. 1 for everything. That's
Flora yóò gbádùn.
Then Mali Samlari.
Ẹ máa gbọ́ o.
The man was like, insane. So the man was like, "But you are here. So if you don't know what is why you here?"
You mean Baba doctor was learning from Wumi's doctor?
He was asking him questions to help him out, like when they were analyzing his body, like the man was asking him questions. And then the man was like, so why are you there? The man said, no, the man was wearing glass. Like, he was, I was like, "Ah, are these people really serious?" But let me not lie to you. If you see that man, he looks like all these security people that wear glass. Like you don't really see. He's always, I feel like somebody young, like all these young doctors that know what they're doing.
Flora
How can they be somebody as old as that?
ó ní pathologist àwọn jòsí security man.
So like, it's well, Sha.
So, Laura, what are you saying? Does that mean they are doing two tests then? If Wumi's doctor
Yeah, Wumi's doing her own. Wumi's doing her own.
Oh, that is very good.
Yeah, and she just paid just 1 million naira for everything.
One.
That's what she paid. 1 million naira.
Flora, my love.
Only 1 million.
Olódo ó fún ọ wrong
Wow.
Exactly. And you guys have been contributing something
information.
Kí lẹ sọ mà?
Ó fún ọ ní wrong information.
Ààrẹ ṣáà máa gbọ́n tí ń.
Ààrẹ ìyá fi Flora lẹ̀, Flora máa mú ọ ṣeré máa ní.
Fún ọmọ wọn ṣeré. Lóòótọ́, ara àwọn information tóun náà máa gbọ́ ní ọ̀dọ̀ wa bíbá ó wà ń bẹ̀. Bọ̀ ìtókù ó tún ó ń dọ́nu sí ni, ó ń fàjásà sí ni. Ẹ máa gbọ́ Flora lọ.
500 now.
But still, they still can't bring a fit doctor. So what, they just brought a man that was there.
Ṣe
He was even asking questions. How can you be a pathologist and you're coming, you're asking the other person questions like to explain to you? Then why you are there?
Did they video the whole thing?
Alápàtà lọ́lọ́ alápàtà alápàtà lọ́lọ́ gbé wá.
That's supposed to be a question. So yeah, but there are still okay.
No, yeah, they're supposed to for
You mean video the body?
Abẹ́òkúta bá
Yeah, why?
Yes, when they were doing this,
Yeah, obviously, yeah, now they did know. I mean, I thought you mean the conversation. Yeah, obviously they video the body now.
Okay.
One pathology, they video, they analyze the body,
Flora
Papariano, this one said maybe it's a boy.
everything before they started the inside.
Flora ó sọ bẹ́ẹ̀ ni pé ó wà ń bẹ̀ gbà tó ń yọ ìfun àtẹ̀dọ̀ Mohbad. Ó tún ní wọ́n fídíò body now. Ah, ah, they video the body now. Èèyàn kan ní Flora the liar.
Wọ́n jọ ṣe ni wọ́n jọ wà níbẹ̀ ni. Ọdẹ.
Flora ó mú wọn ṣeré ni. Ah, ẹ máa wo Flora tí.
At least it's two results. So we see.
Oh God. This is a season film. Oh.
Yes, what are you saying now?
Ah,
Àwọn yẹn náà dẹ̀ bí wọ́n dẹ̀ believe ẹ̀.
Wumi's result. Wumi's result.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí wọ́n ń gbàgbọ́, wọ́n believe nǹkan tó ń sọ yìí.
Me and
Ibi tó gọ̀dẹ̀.
It's gonna be unascertained, simple. It will be what government own is simple. We need doctor something about what me and you should do that one. Stop.
Thank you, Papa, thank you. That is the reason, one of the reasons why they
I pray Baba result is something
What? And the reason why Wumi is doing so that we make us they can say that okay, two is better than one. That we make government own, Baba own is just one. Why is Berekete not doing? Berekete is supposed to be there too. Why is Berekete not there? We are waiting for the result to come out. We go ask them very soon.
Flora my flower.
Bẹ̀rẹ̀ ní problem Papriano. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní problem.
That's what happened in your phone now.
Papariano ló máa fẹjọ́ wọn sùn EFCC. Ẹ máa wòran, òun ló máa fẹjọ́ wọn sùn EFCC.
We are very nice together. Here we are free people.
Ẹ mọ̀ nǹkan tó fi tag show ẹ̀ ní nǹkan tó kọ síwájú show ẹ̀, àsìkò òtítọ́. Nǹkan tó kọ síwájú live ẹ̀ ní àsìkò òtítọ́.
How did the foreign know this information? What kind of pathology they got? Was she there?
Eléyìí wá ó wá challenge Flora.
She said she was there now. Yeah, like she said she was gisting Papariano what she saw today.
But she was there. Báwo ni Flora ṣe máa fi abroad á fi abroad yẹ á wá sí Nàìjíríà? Ẹ ẹjọ ọ ní Aries is out o.
Gọ̀ ó gọ̀ báyìí.
Ẹjọ kí lẹ sọ?
What did that prove?
Wọ́n gọ̀.
Ẹ Laura tí ò sí, Flora tí ò sí Nàìjíríà tí ẹsẹ̀ ń sọ pé ah, she's there now, she's there. Ṣé ó wá fi Nàìjíríà abroad lé ó wá wá sí Nàìjíríà torí pathology? Ẹ jẹ́ lọ jẹ́ sáré mọ̀ nǹkan tí
A lè sọ nàbí Flora máa ń dọ̀fẹ́.
Ayé ṣe bí ayé tó bá rọ, ẹjọ́ bá
ó ṣì dànù.
Ẹ kó wèrè kó mẹ́jọ ló bá rò.
Kò kàn lè sọ̀rọ̀ ní o, kò kàn lè pariwo síta ní ó ń dún gan. Ojú ẹ̀ wá rè, ojú ẹ̀ pọ́n, wọ́n máa sọ pé woman yẹn tó mánéjà kó sí jà kó sì sọ̀rọ̀, ó wá ń bọ̀ ó ń bọ̀ bó ṣe lọ bí lọ ra mọ́tò nìyẹn.
Ah, ọ̀rẹ́ mi tẹ wá ń bẹ̀, ó wá ń chat mi. Hey, ọmọ mi dé yóò gbádùn. Ẹ máa gbọ́.
Mídé.
Mi dé tí a sáré débẹ̀ ń sísìn.
Ọlọ́run nìkan ló máa ṣàánú mi dé wà láìtàláì. Ọlọ́run.
Mo ṣe rí message ẹ̀ ń sìn tó ní ó yá, Aries is out, go to Aries.
Mọ́tò láti lára mọ́tò Nissan tá a fi kọ́ mọ́tò, Nissan tá a fi kọ́ mọ́tò ní Nàìjíríà. A ṣẹ̀ṣẹ̀ máa ra Nissan níwò yìí 2024.
Mi dé èké ìdìdù. Èèyàn kan ní mi dé èké.
Àwọn ọmọ mi gan kò sí tó wa Nissan wọn, ìkan ń wa Lexus, ìkan ẹ má jẹ́ n sọ̀rọ̀. Ah, Mide, èwo ló tún rí gbọ́? Kí la tún rí gbọ́?
Ah, ẹ wò nǹkan tó ṣẹlẹ̀. Ah, tí bá ní kí n sọ ilé ìfún
Má jẹ́ kó gbọ́, má jẹ́ kí everybody gbọ́.
Èrè ní mi dé yìí o. Ah, ṣé kì í sọ? Ah, ṣé kì í sọ? Ṣé kì í sọ? Ṣé mi rí tí ẹ sísá Liz, ẹ má já mi bọ̀ o.
Ah, ká ní mo dẹ̀ lè gòkè ni màá lọ máa fún ní màá lọ máa fún ní support o.
Ẹ̀hẹ́. Wọ́n ní ah, ṣé kì í sọ? Ṣé kì í sọ? Ọ̀yàmídé sọ̀jọ̀ jẹ́ kí ẹ ṣe ní àlóyè platform pé mo dà. Andy àti Àríkẹ́ Pìọ́dà, wọ́n ní wọ́n ń fẹ́ra wọn. Wọ́n ní
Ah, kàyéfì.
Ẹ tún ní sùúrù, ah, ẹ má tí lọ fàfà. Wọ́n ní Andy, àwọn ní Àníkẹ́ Pìọ́dà yìí tó wá pin dọ́dọ̀ York Daddy. Ẹ jẹ́ mute, ẹ jẹ́ mute.
Ọmọ àlè lọ́wọ́ mi dé.
Ah, àwọn àṣà nìyẹn.
Kò sí bí ìgbà tó ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn kí n tó débi ó ti mú sí wàhálà.
Eh? Kàyéfì. Ah, Apostle was hear this.
Wọ́n tún kọ ẹ̀yọ̀ kan, wọ́n tún kọ ẹ̀yọ̀ kan, wọ́n ti wá. Ẹ̀hẹ́n. Ṣe rántí Tóyìn Pépéré ń pè?
Ta ló pín ìyẹn tó ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, ó máa ń bu yín, ó máa ń bu yín bá ó ti bu yín lọ́jọ́ kan tó yín pépéré pè wọ́n ní oníyàn kan tó ń pè ní Mr Ghost. So òun parọ́ pé Mr Ghost ó toast òun. Mr Ghost wá bọ́ta lánàá, ló bá para pé òun ò toast ẹ̀, kó máa ń wọ DM, ó máa ń tọrọ owó lọ́wọ́ òun, ó máa ń sọ pé pé jọ òun fẹ́ sanwó lé, òun fẹ́ ra oògùn, òun fẹ́ ṣe kí
Ah! Lórí bèbè yẹn tè ń pa pẹ́pẹ́ lọ.
Ẹ́ẹ́, nínú Justice for Mohbad náà gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀.
àṣírí àná, àṣírí túbọ̀ lánàá.
Mo dẹ̀ lè change account mi kí n lọ.
Ọlọ́run, Ọlọ́run.
Yẹ́ò! Àbájọ tá à rí justice gbà.
Màá dẹ̀ lọ, màá gòkè lọ bá wọn bẹ̀.
Yẹ́ò! Yẹ́ò!
Àǹtí ṣé mi dẹ́ ti mute? Mo ti padà.
Yẹ́ò! Yẹ́ò! Abalajọ. Abájọ tó ṣe pé pathologist wa àti Ìbàràpá náà ti lọ gbé wá.
Like
Nǹkan bẹ o.
Like mother, like daughter. Wọn àti
Kúnlé, come up. Kúnlé ńkọ́? Kúnlé ní pé ṣé núdù Kúnlé náà ló wà ń tàbí?
Mídé ló Mídé ló máa da.
Ṣé Mídé àti Aries nìyẹn ni?
Mídé àti Aries.
Àti godmother ẹ̀.
All the way.
Mídé ló máa da àárín Aries àwọn àwọn anti justice promax rú.
But mi lè fi Tún ní kábíyèsí o. Ká tún ní kábíyèsí o.
Ká tó bọ́ sí.
Ní kábíyèsí tó ń bọ̀ o. Ọba ń kí ọ.
Mídé.
Kábíyèsí, ọba ń kí ọ. Kábíyèsí o.
Mo fẹ́ kí nǹkan tí Mídé sọ ni nítorí nípa Tóyìn Pèpèrèpè. Tóyìn máa ń tọrọ owó nìyẹn lórí Facebook.
Voice yìí ti loud jù, ẹ ló voice yìí ti loud, ti loud.
Ní kò mọ èké ṣe, ó gbé speaker mi. Ó yá ṣ kékeré kékeré ọmọ tó
Wàhálà ìwé wàhálà ìwé Aries.
Supreme, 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 ṣe ń gbọ́ mi? Ṣe ń gbọ́ mi?
Gbọ̀ngàn.
Okay.
Àwọn wèrè wo ló wà bí bẹ́ẹ̀?
Wọ́n máa wọnú inbox àwọn èèyàn, wọ́n máa lọ ń tọrọ wọ́, wọ́n máa ń parọ́, wọ́n máa ń jalè. Wọ́n ti ẹni mọ́mí.
Wọ́n ní mọ́mì kan, wọ́n ṣí gbára àmàlà fún wọ́n ṣí bùkà àmàlà, ó jẹun, ó jẹun, ó jẹun. Irọ́ ni o.
Yéé.
Mo ti dé, mo ti dé, àwọn méjèèjì kan mute. Mo ti dé.
Come you. Come mute, mute, mute. Mute, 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 mute.
Èwo tún ni Lizzy ló gbé wá?
Mute me and mute you.
Talent tó ó lè jẹ́ pé Adénìkẹ́ ni.
Ẹ o.
Kí lẹ sọ?
Ṣé lára kí máa ń jà fún lélẹ̀?
Ó lè jẹ́ Adénìkẹ́ ló dé yẹn.
Adénìkẹ́ kẹ̀. Níbo lẹ sí Adénìkẹ́?
Àwa dẹ̀ ní àwọn Lizzy.
Àwọn wá ní pé káwọn ọmọdé mute.
No, Lizzy ni Lizzy ah.
We are the We are the aunties and kí ni Susan, kí ni wọ̀nà àmú. Lizzy, what are you?
Me, I'm Lady Aries and Papariano's dog. And
I mean, justice là ń sọ. Are you justice?
I'm saying that, yeah, in the anti-justice, I'm there, they know, and I'm proud to be a dog, at least. Dog. My dog does not bark or bite.
Yeah, oh, go.
Àwọn òṣìwìn ènìyàn.
Let me go again. I don't want those two people to, because I know two people that are sitting on my own mute.
Òṣìwìn ènìyàn.
No parables.
Lizzy náà láìka mẹ́bọ̀ ń sáré sọ pé ẹ sáré ṣèké nìyẹn o. Ah, Susie, how are you, Miss Susie? I have these two ladies here, Barrister Mide and Kabiesi Obankio. Ah, mo ní láti take a call. Susie, please talk. I need to take a call. I have to mute. Kí n tó tó.
Barrister Mide, Ọlọ́run ṣàánú mi.
Ah, Suzy Arìndé.
Susie, hold on. You see what these people do? They are doing gossip. They are telling you everything that is
Orí Suzy, voice Suzy yẹn, ó máa ń ní mí lára.
In fact, ẹ̀yin nìkan kọ́ lọ́jà
around Justice for Mohbad. But whenever they are saying I'm not here, and I don't know, they are so disrespectful that whenever I'm not here, they'll be saying all those things. But I'll be back again.
Lizzy yìí ó sọ̀rọ̀ bí chubby mi.
I'll be back again. But I think this time, let them This time, let them
Ẹnì kan ni mo notice. Bóyá sábì mi wà bẹ́ẹ̀ ni.
Yeah, èmi náà.
Ó máa ń sọ̀rọ̀ bí chubby mi.
Are you listening?
Kábíyèsí.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé tòótọ́ ni wọ́n ní pé ẹni tó wá ṣe autopsy láti ọ̀dọ̀ bàbá yẹn tó wá láti Ìbàdàn
Wọ́n máa já ẹgbọ́ o, wọ́n máa já ẹgbọ́ o, má sọ yẹn o.
bàtà wọn?
Má sọ yẹn, má sọ yẹn, ó máa já ẹgbọ́ o, ó máa já ẹgbọ́ o.
Wọ́n ní wọ́n gbàgbé bàtà wọn, wọ́n lọ́ gbàgbé bàtà wọn.
Oríṣiríṣi láti máa rí lórí TikTok.
Wọ́n lọ́ gbàgbé bàtà wọn, ṣé tòótọ́ ni?
Hey, wọ́n máa já yín gbọ́ o, wọ́n máa já yín gbọ́ o. Hey, oh, okay.
Èwo leléyìí o, lámú
Ah,
I put them straight.
lámú táì ló ṣẹ̀yìn Mohbad.
Ẹ̀já ibẹ̀ máa sọ̀rọ̀, ẹ má lọ fàáfàá o. Ẹ̀hẹ́n, ó yá topic ẹ̀ tèmi ló wà lókè.
Lámú tí túyẹ ta ló ní Chinese.
Ok, ẹ wá, ẹ wá. Wọ́n ní wọ́n wá gbé láti kọ́ọ̀tì wá sí ẹ̀dọ̀ kókó àti ẹ̀dọ̀ ṣé tó tọ́ ni.
Bọ̀ mo fẹ́ sọ̀rọ̀ fún yín. Kábíyèsí, wọ́n ní pé wọ́n sọ wípé no, wọ́n ní pé wọ́n fẹ́ sùn àwọn ọmọ méjì kan, wọn ò ní dárúkọ wọn. Mr Ghost. Mr Ghost.
Ah, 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 Mide, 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 má ẹ̀kẹ́ anybody gbọ́ o, má ẹ̀ kí Sister Lizzy gbọ́ o. Má ẹ̀ kí Sister Lizzy ọmọ Fẹ́lú àti Tóyìn Pẹpẹrẹpẹ lọ fẹ́ sùn.
Òun mi sọ̀rọ̀ mọ́ o.
Ṣé wọ́n gbọ́ ṣá, ṣé wọ́n gbọ́?
Mo fẹ́ lọ resume iṣẹ́. Mo fẹ́ lọ resume iṣẹ́, mo fẹ́ lọ resume iṣẹ́, ó dàbọ̀, ó dàbọ̀. Mo fẹ́ lọ resume iṣẹ́.
Ẹ wá wá wá, Mide, Mide, má ti lọ, má ti lọ, má ti lọ.
Mide, má ẹ̀ tí lọ, má ẹ̀ tí lọ, má ẹ̀ tí lọ, don't leave us, don't leave us, don't leave us.
Ṣé Comfort yẹn? Ṣé Comfort?
Sọ̀rọ̀ yẹn.
Ok, Mide dúró. Ṣé Comfort ṣé ikùn wọn ti gùn díẹ̀?
Cardi Berry ni Cardi Berry ló débẹ̀.
Ṣó ti gùn?
Ah, no, rárá o. Ẹ̀hẹ́, ọjọ́ kan.
Kò lè jó, kò lè jó.
Ah, Berry, Kálí Berry, ṣé wọ́n
Ṣọ́ lọ máa fi coffee machine lọ máa fi fa ikùn wọn, coffee machine lọ máa fi fa ikùn wọn.
Kálí Berry, shebi you remember say I thought say I wan go do BBL. Shebi you remember? Wey I thought say I wan use coffee fat go. Na so I don pay coffee money o.
Mo mọ, mo mọ, mo mọ.
I don pay coffee money. Oya, coffee wá fún o.
No, I'm back. Thank you. Susie, you can speak now. You can speak. You see these people, they came with petrol. They want to set our platform on fire.
The class came for us now. We chased him away yesterday. So,
No, I didn't want to say anything.
Àǹtí ọ̀dẹ̀.
You know me, I don't like him. They would have let him finish, but I don't
nah, because he came, they would have let him finish so that,
We can pick a point.
when you don't let them finish, you see, light, is it light? You know, she was with us till 5, 5:30 or 6 a.m.
Yes. I slept off.
this morning. At the end of the day,
Shut the hell up. Now your voice, Madam Blekete.
and she's beginning to see what we are talking about.
Blẹ̀kẹ̀tẹ̀.
So sometimes when they come like that, give them opportunity, to finish what they want.
Blẹ̀kẹ̀tẹ̀. Múyìwá. Yíyí wa. Gẹ̀rẹ́sì.
Then you can, give them questions.
Míyìí wa.
But anyway, that's has passed.
Kọ́yọ̀dé
After them, I'll go into
Adékànsá. Kọ́yọ̀dé.
is it Tony Perepe platform?
Kọ́yọ̀dé Adékànsá.
That's what these people are talking about. That's the gossip they came. That's what they were talking with chat. You know, I don't know.
One of them said, one of them said, one of them in the platform.
Anytime I'm not here,
I think I have it record. I've not slept since yesterday anyway. I'm trying to sleep now. You know, I have it record where she was telling Wumi that Wumi should not worry. If it's me that Wumi will get, if it's me that Wumi will get, going to be there for Wumi.
Well,
She don't even mind for her son to marry Wumi. I say, hey, so is that what you guys are doing?
Àtúnì.
Telling her, Wumi, don't worry, make sure you collect money for you and Liam.
Ló ń bá wí yẹn o. Èmi ni o, ẹ wà ń bí ìgbà tí mo sọ kinní yẹn o, èmi ni o.
Get a husband. I don't mind my soul. Eh?
Èmi ni mo sọ pé tó bá jẹ́ pé mo lọ́mọkùnrin mi ò máa tó fẹ́ wù mí.
No, Susie, Very well. Can you start again?
Ẹ̀yà ẹ̀jẹ̀ àgbọ̀dọ̀ dáadáa ẹ̀jẹ̀ àgbọ̀.
Like,
In that platform, after we all left my platform last night, right?
That platform.
okay.
Early this morning. So I was like, okay, I was just gonna stay awake so that I can do I'll go to gym.
Èwo ló kan Susan?
So I just tumble into their platform where this lady is he yeah, something. So she was talking to Wumi.
Yeah. Yeah, so
If Wumi can hear her, that she loved Wumi so much and she applauded her for her maturity. You know, that Wumi should not worry. She was praying for Wumi, that Wumi will get everything that belongs to her. And that she's advising Wumi, oh, that Wumi should not go back to go and make up with Baba Mohbad. Oh. Let her collect all Mohbad's money, that the money belongs to her and Liam, that she will be rich, richer than everybody in Nigeria.
Kí wá ní kí ni kókó?
What's your own fuck business? What is your business?
You had a dream?
Ahẹ́, tó lálàá.
Idiot. Ó lálàá náà ni bóyá ọ̀tọ̀ níbi tó gbà jí.
Okay. You know what? Let me see. I don't know what phone I have it on. I record it because I don't go into these people and I was like, mature people talking like this, like, what's going on?
Ẹ yá play it. Àti àti arìn kéèyàn dàgbà kéèyàn dàgbà tó èkó kó tún máa rìn.
You know, hold on.
Hello, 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 everybody.
Ọba ń kí ọ, ọba ń kí ọ.
Can you hear me? Hey, ṣorí sí àǹtí dé tó ní Instagram, wọ́n ní pé Mohbad ti rí i, ó ti padà wá o, àmọ́ ilé tó padà sí o, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa kiri o.
Irọ́ bí ó padà sílé Susan ni. Ó padà sílé Susan.
Bíbí yàn ti bí Mohbad.
Ó padà sílé Susan ni. Ṣèbí Susan ni pé ó máa mu tíì ní yàrá òun. Susan ní
Idiot. Kámẹ́rà máa sọ ilé ìfún lẹ́yìn, ẹ má jẹ́ ń bẹ̀ ẹ̀yìn kámẹ́rà Ó náà yẹ kọ́kọ́ pè ní àǹtí àdúgbò, mo máa bẹ fún lẹ́yìn kámẹ́rà, ẹ má wọ̀.
Ǹjẹ́ àlẹ́ fẹsẹ̀ rìn mí lára?
Ok, ẹ̀yin box ẹ̀ sí mi. Bẹ́ẹ̀ ń lọ o.
Ohun tí Don Dada sọ, báwo ló ṣe pa Mohbad?
Tí ò bí mi.
Ẹ jẹ́ kí ẹ àrèdí.
Anyway, ẹ jẹ́ ká ṣe accountability.
Àǹtí elétè bọ̀kọ̀tọ̀ ni àǹtí àdúgbò elétè bọ̀kọ̀tọ̀.
Má dárúkọ o, abeg o, abeg o, no mention him, abeg. Make una respect my godmother platform. Oya, no amebo again. Ẹ jẹ́ ká padà fún Justice of Mohbad. All area cool and calm. Oya, godmother mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Justice of Mohbad.
Ohun tí sọ ti according to
Wàláì, wàláì, bẹ́ẹ̀ ni kò lè rọrùn.
Sí according to.
Ah,
Dídé ò lè rọrùn Ọlọ́run.
Títà Lizzy wà bíbá yìí o.
Àǹtí ẹ wo comment, àǹtí ẹ má sọ̀rọ̀, ẹ kàn wo comment. Mo ń rí, mo ń rí. Mo ń rí.
Èmi ò sí ń bí o. Èmi ò sí ń bí o.
No be me talk am o. Disclaimer, disclaimer, disclaimer.
No be us, no be us, we no talk anything o. You no talk anything o. Abeg.
Disclaimer, disclaimer, disclaimer o.
Godmother mi, ẹni fẹ́ gbé account kan jáde. Ẹ jọ̀ọ́ bá wa gbé.
Account ni fẹ́ ṣe o, account ni mo fẹ́ ṣe o.
God bless you, ma jàre.
Jẹ́ lọ sí fọ́tò.
Because it belongs to Liam. We are going to take everything. If you now want die, come. I will give you transport to go and jump from a bridge. All of you are afraid. You are shaking. Una dey help them calculate their money because you are so scared.
Don Dada ìyálà
You know that when that money land, when that bar drop, ask yourselves, in all of this, all the musicians in Nigeria,
Ọjà 2K, ọjà 2K nìkan ni 14 bàbá mà, tí bàbá.
You are not acknowledged. Rather, you are looked at like an irritant. You are looked at
Mi lè sọ̀rọ̀ yìí. Miss Susan, hold on, hold on, hold on. I think that is ọmọ mi talking. Ọmọ mi àbí Don Dada or something like that.
Don Dada, Not ọmọ mi, Don Dada.
Eh, Don Dada nìyá. Èmi náà tí mo wù wọ́n.
Dr. Don Dada, Dr. Don Dada.
Dókítà òyìnbó ni ẹ lọ wá mi kan jókòó sí járe.
Olamide, respect Dr. Don Dada, please.
Ìyálé tèmi ló sọ pé dókítà wà
Do you want me to pause it or do you want me to play it? No, pause, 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 pause. That is that person speaking is Don Dada. That is, she's the one that says she's Mama Wumi's godmother, and she's the one that promised me that he owed me $1,000, because she promised me that Wunmi will not contest it and Wunmi will do DNA. Now Wunmi is contesting it. And what you have said, I can't with the next screen recording and me, my one can So she owed me, Don Dada, if you are there, you owe me $1,000. My mommy, my daughter, how are you?
Yeah.
No, mommy, mommy, that's not you. That is Don Dada.
Oh,
That's Don Dada. That's not fine. So Don Dada said that Wunmi will do DNA gallantly. Now, Wunmi is not doing DNA gallantly. Wunmi is contesting it. Miss Ayinke Ade, how are you, Ayinke?
We will do DNA with a court order. Go and piss off.
Eh, wọ́n náà mo ṣì wá, ṣì ń wò wá, ṣì ń wò ní. Wọ́n mọ̀ ń sọ síta ní kí nǹkan lè ní screen record ẹ̀ ní people please screen record o.
Godmother mi dé, ẹ máa farabalẹ̀. Godmother mi dé, ẹ máa farabalẹ̀. Ọ̀rọ̀ ṣì wà court.
Ẹ ní sùúrù, rárá rárá, mo lè gbà yẹn fún yín lórí platform godmother. Rárá rárá rárá, ẹ calm down. Rárá lórí platform.
Tí Wunmi ò bá fi lè ṣe DNA yẹn, at least 1,000 yẹn á jẹ́ half 3 million mi.
But Wunmi is not contesting the DNA.
No,
Wunmi is not contesting the three. No. Any kí bàbá sign court order now.
Happy My lady, my queen, come up, come up, Miss Ayinka, come up, come up, come up, come up, come and have fun.
Kí ni Yínká tún wá?
Ẹ jẹ́ máa lọ mọ́mí mi, máa pàdé ní
Yínká kí Yínká tún wá Yínká ti lọ change
Bí ẹ bá Yínká jà ni.
Ah, ẹ má jẹ́ tó yẹ kí màá lọ padà lọ fún record mi pẹ̀lú POS 4.
orúkọ ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, dàbọ̀ mà. Mọ́mí á máa pàdé lẹ́yìn ẹ̀sìn.
Yínká ò jẹ́ àyà Yínká mọ́.
God bless you, màmá wa nǹkan
Ire o, ire, ire, ire.
Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o.
Mídé o ti o ti ṣe kíní jù.
Mo dúpẹ́.
Àti wàá dúró kí Yínká gbòkú kó tó bọ́lẹ̀.
Ẹ má jà mọ́, justice ti tán, gbogbo wa ká parí ìjà. Justice ti tán, gbogbo wa ká parí ìjà.
Can you imagine that Susie cut what I said?
Anyway, ẹ jẹ́ ká sáré ṣe accountability.
Can you imagine?
Accountability ìsọnù.
Nǹkan tó wá play nísìnyí kí ló dà?
Gbogbo ẹ̀ náà ní ìsọnù.
Ó cut ẹ̀, ó cut nǹkan tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
So Miss Susan, the from
Àwọn Susie,
No, nǹkan tí ṣé ó tiẹ̀ tally pẹ̀lú nǹkan tó ń sọ?
Don Dada.
Kò tally pẹ̀lú nǹkan tó ń sọ.
Susie, wà gbádùn mi.
If I can recognize the voice.
Ah, èmi àti ẹ láti wọnú ṣòkòtò kan náà.
That is
Àníyàn rìn jìn ẹ́ ní tí bá ti rìn bó ṣe máa ń rí nìyẹn ó ti
No, she owed me $1,000 because if she doesn't have that DNA done, I'm going to win her $1,000.
I just want you guys to listen to what a mother is saying. You understand?
No, it's okay.
Kí ni Don Dada sọ tó bad?
Of course, it's Wumi's mother.
Kí ni Don Dada sọ tó bad?
What are we going to expect? She's gonna kill her conversation in favor of Wunmi. So it's just there's no need to.
No, I just want you guys to see how they are pushing her, to take Mohbad, what belongs to Mohbad.
Àtàyà o, àtàyà o. What? Susan, go and take your medication, abeg. Go and take your medication. Shut up.
It's epic for me. That's what I want you guys to hear.
Susan ó ti rìn
You see, for me, I don't care about the property. I don't. Because if truly the system works and the perpetrator of this evil is locked up, we will not be talking about property.
Oya, can I start? Can I It's a shop.
So it's like the first thing first.
Yeah, that to tell you that everything that is going on is all because of Mohbad's money.
It's a shop up there.
Because you see, what I've seen that is going on right now, I'm sorry to say this, none of them want justice. All they want, the battle, what is the meaning of this battle? Why is this battle going on? It's because of the money that is at stake.
And who are we, Miss Susan, who are we supposed to blame?
Yeah, the battle is for money. It's for the money.
Who are we supposed to blame? Baba, who? Who are we supposed to blame? When there is road, they said they don't want to pass through the road because it was us that paved the way for that road, and they will not go there. They want to go through the Red Sea. What are we supposed to do?
Wọ́n gbá wèrè èṣù.
Let's get the back burner and
Ee, mo mà dáràn o.
I'm at the back burner, I'm watching. Okay, ìgbà tọ́rọ̀ náà lẹ̀ tán torí wọgbó lọ, kí ni ká ṣe sí? I can't. Okay, autopsy, ordinary autopsy that they are supposed to do, one accomplishment, they lọ accomplish it, they made an error.
Jọ́sì kó sùn Wùmí gangan làwa gan gbàdúrà bí. Kí Jọ́sì kó sùn Wùmí gangan làwa ń gọ́.
They made an error.
Wùmí ò fẹ́ sùn Wùmí.
You see, The call I received just now confirmed to me that the call I just received now confirmed that yes, indeed, it is true.
Padà bí kò sùn bàbá ọkọ ẹ̀. Kí Jọ́sì tó bá bí yàrá ìyá ẹ̀ kóhun sùn Wùmí.
They said they made an error.
Ìyàwó mi ó ṣàwà bí iṣẹ́ nǹkan tí mo sọ nìyẹn. Ṣé bí mo ṣe sọ nìyẹn?
So am I going to be the one now
Ìyálé
Ó kọ̀ tẹ̀.
helping fight it?
ìyálé mi, ẹ má worry, òfò lẹ́rìí tí máa ṣe, òfò ló máa ṣe.
I'm going to be saying, oh, me, what did they Make she take her, make she go.
Ẹ má worry, ìyálé mi.
Make she take her. Maybe let these people, they will not, you all, they all, we all.
Don Dada, don't worry yourself about Susan. Ẹ máa pé wọ́n lè má twist ọ̀rọ̀ sí is part of Yẹ kọ́rọ̀ wọn bother yín rárá.
Susan I psychiatric patient.
Àbí o?
Don't stress yourself about her.
None of them deserve to
Ẹ̀rí bó ṣe ń sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ bí dọ̀dọ̀dọ̀.
Ẹ wo nǹkan tó ń sọ, ẹ wo nǹkan tó ń sọ, kí ló ń sọ, kí ló ń sọ.
Ẹni bíbí dà pẹ́ lẹ́nu ẹ̀.
Any. They don't deserve it. Me, I don't care. I wish they can hold everything to Salvation Army, but if they, look at it.
Character, their character, they don't
This is where I'm looking at it. One, it's none of my business with their property. I just want justice for Mohbad. Who killed Mohbad should go down. That's it. But since their team and everything, they have been doing useless things and doing underground. I mean, come on now. If Wunmi win the case and she goes with the property, oh, to your tent, oh, Israel. I didn't lose anything. I will just tell Wunmi, Jumi, please, my 3 million. If you can refund me,
Refund it.
Wùmí Alájà ẹ̀ ó ló máa ṣe.
Abeg, refund my 3 million. You know, to your tent, O Israel. I'm not going to be here fighting and saying, oh, Wunmi cannot take the property, Wunmi cannot. It's none of my business. That is their own business.
Ó lọ gba 3 million lọ́wọ́
And if they don't know how to handle their shit, to your tent, O Israel.
Gbà ò ní gbà, Wùmí ló rán iṣẹ́ kó kówó lẹ̀.
I don't care. I really don't care.
Wùmí rán iṣẹ́ tí ń bá ò ní gbòòfò ló máa ṣe.
Who said my 3 million?
Godmother, why you say return your 3 million?
That person that said my 3 million is gone. Block the person.
Ó lọ fàjò sí tó sanwó fún un lọ fà á lẹ́pọ̀.
Block the person.
Ó lọ fàjò sí lẹ́pọ̀ tó sanwó fún Wùmí ló kówó fún dá fún ẹ.
No, tó bá dẹ̀ ti dá, if we walk away with 1 billion of Mohbad, I ṣáà sọ pé, "Ah, my dear, má bínú o, it's not been
Àjẹ́ àbí o, ẹ bá bí léèrè ṣé Wùmí ló kó
But working for Baba now. Why would
I'm not working for Baba.
3 million?
I'm not working for Baba.
No, Wunmi doesn't have any right to return the 3 million.
No, I'm working for
Alága ẹ̀.
Ẹ káàárọ̀ o. Good morning, o, Madam Mary.
Ọba ń kí ọ.
Madam Mary, bàbá
Ọba wèrè.
Ọba ń kí ọ.
3 million yín lọ́wọ́ Èkó ṣe kò ní.
Ọba ń kí ọ.
Ẹ bá lọ bá lọ́wọ́ torí bàbá lẹ́nu
Ọba ń kí ọ. Tell me, I you gifted me on this platform.
Million yẹn ti lọ.
Come here to stress me all the time.
Godmother, ó ti lọ.
Màmá sọ bẹ́ẹ̀, bá ṣe ọ̀rọ̀ yẹn máa ń dùn mí.
3 million ti lọ, Madam Mary.
Ee, call mi tuntun wọlé, ọ̀rọ̀ yẹn máa ń dùn mí.
Wunmi rán yín iṣẹ́ 3 million.
Ṣé èbú nìyẹn?
Ó ti lọ nìyẹn náà.
Ọ̀rọ̀ yẹn pọ̀ o.
Ṣé èbú nìyẹn àbí?
Orí ìsìgá sọ́ọ̀bù ẹ.
Bàbá ẹ fi ṣe gift ni, ẹ fi ṣe gift.
Ó yá sọ pé ó ti lọ. Yẹ́rìsì ti wà ọkọ mi. Suzy Dafida.
Susan, please take over the floor. I'm on a phone call. Quick one. I'll be right back.
Ó máa rí èèyàn gidi take over the floor.
Suzy àárín.
Lady, you keep talking.
Ṣọ́bí mi ló gòkè lọ lẹ́ẹ̀kan.
You see, me, I don't have anything to say this morning.
Ah ah, kí ní tó play kọ́
You know, me too, I don't have much to say. Actually, Lady Eric is, she wants to talk about the pathology, the accountability. Just like I've been saying before, that I was waiting for August 7th. And in between, before the August 7th, we now have that information reaching out to us that pathology. You see, Mide is here now abusing us that our pathologist is from Ibarapa. But I'm not going to blame her because
Did you all hear? Did you all hear what Boss Boy said this morning? On you know that our friend that was fighting us yesterday.
Yeah, I noticed. Yeah, I noticed. Yes, I noticed she opened the platform today. Or she,
Because you know she was with us initial stage, right?
Ẹ jẹ́ sáré lọ. Ẹ jẹ́ sáré gbọ́ nǹkan tí Kùrẹ́sì sọ lọ́dọ̀
When we started.
Don't have a mind of your own.
Tóyìn Pẹpẹrẹǹpẹ.
People will push you to where you don't want to go.
Àwọn set tó ń darí bàbá gangan ló wà lórí platform yìí. Ìyá tó ń ṣépè fún láàárọ̀ yìí, tí ọ̀tún máa ń ṣépè fún ìyá aládùúrà yẹn.
So in this Justice for Mohbad, it requires that every one of us, even just like we were challenging ourselves yesterday, which is still going to continue today with Mommy Jokem and the life, I think things like that.
Kùrẹ́sì Ishtok.
Even as we were encouraging people yesterday, it is of your own mind that you thought it good that I'm going to put something flagging notwithstanding.
Can I have that please? Speak. Oh, yeah, fún mi.
Barrister Laide was saying some couple of minutes ago, he said, see,
Please power tap o. Please tap on your screen.
I've been distracted, but I'm going to get my line of thought back. I'm sorry.
Dànù. Ẹ̀gbẹ́ ń sọ̀rọ̀ gidi.
They go to the blogger, they Miwa and Geresi call them, go to them and tell them, okay, start blogging Victoria, start blogging Susie.
Miwa.
You understand? So obviously, the blogging issue is real. You know when they were blogging Moses, this person, what's her name, was blogging Moses, Buki Jesse. So obviously these people know exactly what they are doing. Yeye said it. I have the voice note here.
And also in that Yeye's voice note, I don't know if it's the one that Yeye played. Yeye was telling Muyiwa That you cannot tell me what I will say on my life or when I should go live. So I pick that as they are the ones, telling bloggers what they want them to transmit.
Yes, that's what Yeye said. I have it.
And also, I personally,
Yeye.
Ìbàràpá pathologist.
I have heard Gurexi say it on Super Vibes platform. He said they should be the one to control narrative.
Don't open my bag.
Mm-hmm.
They are the way I understand what he said, he was saying, whatever they want people to believe out there. That I was just like, I was in my room, I was like, wow, wow.
Yeah. Yep.
So, I mean,
Yeah, wá gba.
Yeah.
you know,
So it's obviously so they pay bloggers, you know, they tell bloggers who to blog and who to not blog.
okay, imagine. I even heard they said, Gurexi said pathology did not come on Friday, or nothing like that happened.
Mm-hmm.
So,
Yeah, they had to defend themselves because already they already made the mistake. So if pathology is going to go back, you understand. So they had to, tell people, oh no, they didn't do it.
Yàrá.
So who is lying now? Is it Wunmi that is lying or they are the one lying? It's crazy.
the BI said, the BI person, I was saying it yesterday that Wunmi is lying. Now look at me.
Mm-hmm.
Did they not put me to shame?
Yeah, they put it to shame now.
Your YouTube.
You see, Wunmi, you see, Wunmi always send those kids out there to come and tell us what she cannot talk about.
I shame catch me yesterday now.
You understand? So when you see Frola, see a top movie, if they started coming out, just know they have information to give to us.
Àǹtí.
Ẹ pẹ̀lẹ́.
Because Thunder Fire did a show on it.
Metusela, old mama, old mama Yogi,
Top movies.
old mama Yogi.
So why?
Everybody is kid.
The moment I saw it, I was like, ah, ọmọ ìtú ti dé, ó tún parọ́. That was what came to my mind straight, that this is a lie. I'm not going to accept this.
Oh, yeah.
Only for, okay. Oh.
Yeah.
And you say I should not mind how I will speak in public.
I can't come and kill myself anyway.
Huh? And you're asking me not to caution myself on what to say.
I can't come and kill myself.
Was I not wrong yesterday?
I am not gonna kill myself. Mm-mm, no.
And one auntie Radara came up and said some people are gullible. Yesterday I was really, really, I don't like to tackle people, but you can't just come here as old as you claim you are.
Ah,
You be talking to people, you said you are entertaining them.
ṣé ẹ gbọ́ ìjà tó ṣẹlẹ̀ láàrin Lizzy àti Everyone's Aunty lánàá?
This is somebody's platform.
Ṣé ẹ record ẹ̀ ni?
Ah, ó dà pé mo record díẹ̀ mẹ́.
Laura just very said, she was only trying to
Ibi tí mo ti gbọ́ èmi rò. Àwọn méjèèjì
Ló fi sọ̀jà wọn báyìí.
it was Mide that was exaggerating, was making fun of it.
wọ́n fúnra wọn jẹ lánàá. Òun ni Lizzy ń sọ nísìnyí.
I was like, Mide, stop.
À ń pè ẹ̀ fún yín later.
You are lying. She was like, okay, I should go and bring my truth.
Wọ́n fúnra wọn jẹ lánàá.
Only for Papariano to be on the phone and come back to confirm me that it is the truth.
Mídé dẹ̀ ló fàjà o. Mídé ló fàjà lánàá.
Tell me they not come win me.
Mídé ló lọ sọ fún ọ̀rọ̀ pathologist yẹn.
So I should kill her.
So bí Everyone's Aunty ṣe gòkè ní wọn ní báwo lọ́sìn máa believe nǹkan tí Wùmí bá wá sọ lókè.
Well, my auntie will come and add her own agenda to it now.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà nìyẹn.
I'm telling you, let her come and add her pepper and fish and egusi and okra.
Oh, let her come out. I don't know what to say. Oh.
Yẹn sáré
I mean, I'm tired. I was up all night. I'm tired. I'm tired.
Wọn ti sọ kankan tó gbádùn fọ̀nà ẹ jẹ́ sáré play ẹ̀ fún yín. Mo ń bọ̀. Yesterday dandan. Ah, ọ̀nà jẹ́ ṣàjẹ́ kí n record ẹ̀ o.
Either on Wednesday or Thursday, I need to go and check this.
So Baba was not there at the time when it was.
No. Baba was not there. Baba was in Lagos now.
Let us wait. Next week result is coming out. So no.
Yeah, so since Baba is coming out tomorrow, please, you guys ask questions. In fact, you can even ask Gracie. Because Gracie know about it.
But they said, yeah, the question should be like this: that we were told that there's going to be two doctors, one for Brekete, one for Mohbad.
Mídé ló lọ fún information lánàá.
So, but we are hearing that it is only one doctor. So, and is it the one for Baba, is it the one for Brekete? So the question should be asked to let us know what we are doing.
Yes. So that is all.
And today, the pathologist is not professional pathologist. So the pathologist needs to call me lawyer today that I don't want to laugh. I don't want to laugh. I don't. Good night anyway. You just ask them that question.
You guys should not believe that is the wrong rumor.
And okay, she be okay, they wrong.
You guys.
Okay, please just ask. You know what? This is very simple. Just ask question. Okay. If I Grace know about this, Grace know about it. If you guys go to different platforms, I was even wonder why Grace did not come out and come and address the public that okay, oh, they have already carried out the autopsy yesterday and blah blah. I was even waiting for Grace, waiting for all those legal team to come out, but there's not anything about it. Why? Why are they hiding the information? So tomorrow, Baba is coming out.
I want to ask a question. If they claim that the Brekete, sorry, that they forget something, when are they going back according to your information?
Ask me question.
When are they going back?
No, well, Wunmi, right, Baba, the pathologist called Wunmi lawyer today. That was on Saturday, right? Because I'm also on Sunday. That he forget something, no, and they need to go back to go and take one or two things. So Wunmi lawyer was like, why? Ah, let's see, why go to say forget something? No, and he said, okay, wait, let me call.
So this lawyer now call her client now inform.
Yeah, Wunmi lawyer, yes, Wunmi lawyer now called the pathologist that these people said they forget something.
You know what we are going to do? This next week that we are entering, okay?
Yeah.
When they go there, let us know, let us be in charge.
No, you need to ask your own legal. You have legal team now.
No, I mean, it doesn't matter about whether we have legal.
No, our own, from Wunmi side, they are giving them information.
No, If what you are saying is true, if what you are saying is true, if it's not true, then keep it quiet.
No, it's true. See, you wait, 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 Papiano.
How do you
Wait, yeah, Shebi, you have your legal team, right? Why can't your own legal to come out and come and address you guys? But for Wunmi side, at least Wunmi have a legal team, and the legal team is coming out and come and update that okay, when they need money, or they
Mariano, can you feel the audacity in them?
Okay, let me ask you. Let me ask you. If it was something against me, will Wunmi
Eh? Can you feel the audacity in
Please let me
announce it?
and Flora?
talk now. So that sister, me, sister,
If it's something
Can you feel
that
against me, will
that audacity?
no vex. So
Wunmi come out here and announce it? If it's something that is bad and against me, will Wunmi announce it?
Sister Lizzie, no vex. Wait now, this is not fight now. Hold on, let me finish now.
Will Wunmi send you out here to come and announce it?
Wait now. Hold on now. Ah, let me finish. You guys should be calming down now. Ah, wait, hold on. Okay. Wunmi team come out and address them. Okay, this is what happened because we have you guys. We asking for money and someone donates for the money and we need to carry along for the information. And they say it in their own team. So you guys also, you pay money for the autopsy. Then ask Grace. Grace is Jimmy Grace is there.
Barrister Midi, you know, the truth is, I guess even if you guys are lying, you guys are still right.
Yes, Mama.
Because you see that audacity,
Listen, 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 please. Do not ever call Mayday and call her barrister. Her name is Mayday. Simple.
Papiano now. Okay, my sister, I'm with you, sister Lizzie.
Mayday.
You see that audacity, because even, was it on Thursday? It was Aristocrat that even told us that they are going to go for the. So I won't blame you guys, coming up here, facing us and lashing out all this, right on our faces. It's okay, no problem.
Yeah, but Lizzie, listen, listen, Lizzie, listen to this though. If this information they are giving us is negative against Wunmi, will they come
And that's still what I'm saying. That, even if it is a lie, and they still have that audacity to come to us like this, they will say, if you think something is a lie, bring out the truth.
out and tell us?
Now we don't even have anything. So let them enjoy their lives or whatever information they have.
Sister Lizzie, see, we no go give you,
Pending what
Lizzie, Sister Lizzie, listen, see,
ofo. Ma, I'm with you, Jai, my
Listen,
Lizzie,
sister.
listen, listen.
see.
Ah, Mommy Susie, Susie, good evening.
You see, I know it's painful. What is going on is painful. You understand? You cannot blame them. You cannot blame Wunmi's team. I'm not going to blame them for 1 minute. You understand? Because the people that we are fighting for, they don't want to be transparent to us.
Everyone's had
So how are you going to defend people that is not even giving you information at all? We hear from a different source that they are going for autopsy. When the autopsy was being done, we never hear from anybody.
Autopsy.
So they have every right to come out and speak anything they want to speak to us. You understand? Because they've seen our weak point.
And our weak point is the Baba Mohbad thing. So I'm not going to blame them. Let them speak whatever they want to say. You understand? It's totally not their fault. So don't get angry. Let's take what if it's not for them, we are not going to be aware of what is going on. Despite they are flicking it to match what they want to say, to match their own opinion, then we have to go with it. We have to go with it. Till Baba Mohbad's people is ready to begin to tell us what is going on in their camp.
They will not
If not that it is now, I and you, we are getting to know from Wumi's thing.
Why are you?
So don't get angry, my sister.
I'm not getting angry. Exactly my point.
You are right. You are right.
We don't even have anything to tackle them. We don't have both the truth or the light to even tackle what they are saying.
Yeah, you guys are right. Baba too need to come out and debunk what they're saying, but nobody is showing up.
Anyway, that is all because our own team carried us along. So anyway, good night, guys. Sister Lizzie, good evening, good night, good night, ma.
My sister, before you go, my sister, let me tell you something. Listen, eh?
What that what?
Listen, for me, oh, wait, let me tell you something, sister. Listen.
Listen to the trash of the other team.
Your comments, you say, Baba, our team, they are not giving us the right message you need to hear.
Yes, am I lying?
Me, we are for just listening now. We are justice for Mohbad. We are not for Papa Mohbad legal team. If that for Wunmi, we just stand in the middle. We are for Mohbad.
But at least, at least, you know what? At
You don't need to say that because I don't see why you guys are being so dull. Una
Yeah, at least, instead of at least, make they carry, at least they will come and make them come they give information small, small now. All the information, all this
Yeah, but
We don't They can give information.
information. Okay, wait, now, okay, wait. If the Wunmi no come, wait, if the Wunmi no come give information, how you want to know say now pathology?
Because this one Come and tell us if it's negative against Wunmi.
How do you want to know if the Wunmi no come give this information?
If we listen now, listen, my sister, this your information now when you don't come now.
How do you want to know that Baba na give them pathology? How you want to know? No go know anything now.
No one dey right, no one make
Your legal team no go come and come tell you anything.
Guys, Come and tell us.
Your legal team go okay. On Sunday, Baba go come out.
We don't have legal team. We are for justice for Mohbad.
To ask Baba question. To ask Baba question. They go go on pan, they go dey sing Baba,
Why would you
This one you are giving us, this one you are giving us.
Baba, Baba. This is tomorrow, Baba is coming out.
If una let this wait now, everyone, you guys should let me talk now.
They should ask questions. Let them want to know confirm everybody. You go and sing Baba, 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 oh Baba. Let them go and sit to ask questions.
Mide, hold on, hold on. Mide,
Why would you?
Yes, my mommy, Jare.
Why
Sister Lizzie, I'm listening to you, ma. My mother.
Why would you guys, Papa Mariano, why would you allow this nuisance to come up here
Okay, you are a nuisance. I know that it's not abuse.
No, everyone, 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 we are for everybody.
You are a nuisance. I can see you are mad. I can see you have I can see you are.
We are for everybody.
Listen, guys. Listen, guys.
She have right to come.
How about thinking?
She have right to come here.
How about thinking? How about thinking outside of the box? How about thinking that our pathologists would have gone back and looked at something that they have deliberately omitted on the list and have gone back to make a request? Why are you guys so gullible?
Exactly, everyone's
Why are you guys so gullible?
Are you talking to us, madam?
Ibi tíjà ti bẹ̀rẹ̀ lélẹ̀.
Are you telling us we are gullible?
Ibi tíjà ti bẹ̀rẹ̀ lélẹ̀.
No, not you.
They could have gone back, looked at the list.
Not talking to you.
No, I just want to correct that
They could have gone back.
Yes. Because
They could have gone back.
with the results, right? We get given.
Listen to me, please. Please.
Yeah, carry on, yeah.
They could have gone back, looked at the reasons why they had an inconclusive result the last time, and seen that there's some vital things that they omitted the last time. So requesting to go back is for our own good. It's not a bad thing. So why are you guys falling for their false narratives? And the minute every opportunity they give you, you start bashing our own people. You guys need to stop. Sometimes you think before you leap.
You see, we are not gullible, okay? If Baba Mohbad is doing the needful, okay?
Susie, I will just advise you.
Yes, hold on, hold on, hold on.
Why would you
I will advise you to
Lizzie, Lizzie, hold on.
just bash Baba based
Ìyàwó bàbá
Don't
on
ni
say we are gullible.
something that Flora, Flora, who is Flora?
We are not gullible. Number one, if Baba Mohbad is doing the right thing by briefing people, okay?
Susie, you should know better. Susie, Susie, you should know better. Susie, you should know better not to bash Baba based on the rubbish that Flora brings up on this platform.
Briefing people. No, no, no. I don't know better. I don't know better. I don't know.
You should know better, Susie. Every minute, Baba Mohbad's mouth is in your filthy mouth.
I don't know better.
Shut your filthy mouth, okay?
Ṣé ń gbọ́?
Be reasonable for once.
Oh, really?
Be
No, no, no.
Really?
reasonable for once.
Send kini yìí sí mi.
Mi o.
Be reasonable for
Jumi,
Má.
Ó máa send kìíní yìí sí mi o.
Máa send ẹ̀ sí.
Just that part. Eh.
Ibi tíjà ti bẹ̀rẹ̀ rèé o.
Ibi tó ti sọ pé "Shut your filthy mouth" yẹn, ó dùn mọ́ mi díẹ̀ báyìí. Ó dàbí ṣúgà nínú.
Yeah, okay, all right, ma.
Ẹ wá jẹ birthday cake o.
Hey, happy birthday.
Not my birthday o, my grandson.
Oh, happy birthday to you.
No problem. Mo ń pín birthday cake o, ẹ wá gbà.
Bless you. God bless
Àti jẹ́ máa jẹ́ bì. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lọ́rọ̀ àwọn people yìí tó wà lórí panel àwọn lórí panel Dr. Pariano. Èèyàn kan sọ lẹ́ẹ̀kan pé we are not for Baba, neither we are for Wunmi, we are just team justice. Now,
We are for Baba.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Okay, ẹ fẹ́ information. Ẹ̀yin tẹ́ sọ pé you are not for Baba, you are not for Wunmi, ẹ fẹ́ information. Èèyàn tó wá wá látọ̀dọ̀ ti Wunmi ó wá fún yín ní information. Ẹ ní rárá pé ẹ lè believe. So kí lẹ̀ ń try láti sọ fún wa yẹn? Kí ló ń try láti sọ fún wa yẹn? Pé they are team Baba, they are for Baba.
Àní Wọ́n ti mú Kool-Aid, wọ́n ti mú Kool-Aid, ọpọlọ wọn ò lè ṣiṣẹ́ bí tẹ́lẹ̀ mọ́ láyé.
Kò sẹ́ni tó máa mú yín sí tẹ́ bá sọ pé you are supporting Baba. Kò sẹ́ni tó máa mú yín sí. Èèyàn wá látọ̀dọ̀ ti Wunmi. Ẹ sọ pé you are neutral, you are team justice. Èèyàn wá látọ̀dọ̀ ti Wunmi wá fún yín ní information. Ẹ ní rárá, ẹ believe.
Tó bá ní
Wọ́n ti sọ pé like èmi sì.
Does it matter who is giving them the information?
Not that one alone, like me now. They can't jẹ́wọ́ pé they are behind Baba Mohbad. Me, they know say I dey for the Wunmi any day. I be Wunmi mama, Liam grandmama. If una wan die, make una die.
Even if you say you are not for Baba, you are not for Wunmi. Okay, someone from Team Wunmi came to give you guys information. Okay, ẹ gbà wọlé. Ẹ wá ní okay o. We are waiting for someone from Team Baba to come and give us their own information so that à á gbé yẹ̀wò, à balance ẹ̀. As bẹ́ẹ̀ ṣe pé ayé ní Team Justice o.
Júmi, ojú ń tì wọ́n láti associate ara wọn mọ́ Jòsí ni pẹ̀lú gbogbo Atrocity tó ń go on tí gbogbo ẹ̀ bá máa dàrú, á lè sáré excuse ara wọn, wọn ní sọ pé, "Ah, mo wà ní team yẹn."
Jòsí, ẹ ti get ẹ̀. So that tí gbogbo ẹ̀ bá máa dá tó bá máa ṣe tán, kò ní dà lórí àwọn náà.
Á ti rò pé, "Ah, mo ò sí ní team bàbá."
Yà ẹ get ó ti yé yín.
Ẹ jọ ṣé Susan fún wèrè yẹn jẹ ṣá?
Ẹ máa gbọ́ lọ, ah, ó sì kú, ẹ tí gbọ́ nǹkan kan. Ah, ẹ tí gbọ́ nǹkan kan, mò ń bọ̀, ẹ jẹ́ máa gbọ́ lọ.
I thought you can
Everyone something. This does not require for us to
Ṣe rí everyone's aunty yẹn, the fact pé èèyàn wá látọ̀dọ̀ ti Wùnmí, wọ́n accommodate ẹ̀ lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń gbọ́ information from her. Òun ló jẹ́ kó sáré wọlé, ó sáré gòkè, ló sáré wá attack wọn.
Abájọ tí wèrè fi sí platform lẹ́nìí.
Ah, òun ni ìyàwó Jòsí ṣe bó lọ, ó lọ sí Àbújá, ó lọ bá Jòsí l'Àbújá, ó tún gba nọ́mbà ẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Àmọ́ bóyá òun gan gba píopío.
Àwọn màmá yìí wọn ò gbà màmá 60. Desperado at 60 years old.
Ẹ òun náà lọ, ó lọ gbà á nínú iṣẹ́ Jòsí. Ẹ máa gbọ́.
She's done enough of insults, okay? She has done enough of insulting.
Everyone's auntie. Everyone's auntie. In most cases, before they even commence the test,
Wọ́n ti jábọ́.
Before they even commence the test,
Ó tún máa padà
And TSL, hold on, TSL, TSL, please hold on, please hold on, hold on, hold on. I don't engage in arguments, and I do not see myself, I will never see myself doing that. Flora came up here. Nobody agreed with her. We are only deliberating. What if what they said is right? Nobody, I don't want to talk to her in the same manner in which she just called us nuisance. I don't want to see myself doing that. Choose it. It is not everybody you have to explain to. She already came there talking like somebody that doesn't have sense.
Ó tún ti gòkè.
That was no deliberation.
You guys were already passing judgment.
TSL.
Ó tún
That was no deliberation.
You were already. Ọmọ bọ̀.
We have to learn about what happened, and we've been telling them we want to give them PRO, they refuse. We want to give them everything to have a very functional group, they refuse. They want it anyhow, and we don't.
Ìtókù yẹn o.
Yeah, that
Ìtókù tí mo record ò save o. Ibi tí mo record ẹ̀ dé nìyẹn o. Ah, ó dùn mí ṣá. Chai. Mo máa send ti bí yẹn sí dán dáadáa. Ó jẹ́ àlọ́ sọ́dọ̀ Aries.
I have 19 million in the Access account, I believe. I don't want to misquote.
I'm looking for the account. Gone, gone.
You mean 19,000 or 19 million?
19 million naira.
So why would they tell the public that they went to go borrow money to pay?
Okay.
Ẹ jọ̀ọ́, question fún mi o.
Any I want to quote it right, maybe.
Ẹ jọ̀ọ́, question fún mi.
And I noticed 4,000
Ma, mummy Abiyamọ, kí lẹ sọ mà?
One
Fẹ́ béèrè, ẹ jọ̀ọ́, ta ló ń fund everyone's aunty?
thousand dollars.
Temi, Suzy, ẹ find out who is pumping money into that girl.
Desperation ni. Abiyamọ, Abiyamọ,
Wọ́n ń pump owó fún.
Abiyamọ, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Obìnrin yẹn, ó ti pẹ́ nílùú òyìnbó láti Maryland. Ṣèmọ̀ kémi máa ń ní data wọn. Jumi, Jumi, please mute.
Yes, ma'am.
Boss jọ.
Thank you, Don Dada.
Láti
Thank you, mo fẹ́ gbọ́ jọ.
Ṣèmọ̀ kémi máa ń ní data yẹn. Ṣèmọ̀ kémi ní PhD nínú findology. That's why I'm Dr. Don Dada. Ẹ̀hẹ́n. Ó kọ́kọ́ wà ní Maryland. Ó wá wá síbí. Kò lọ́kọ. Ó ń ṣiṣẹ́. Ó máa ń rìn. Ó máa ń wọ àwọn kaba kan. Àwọn arìn àmàyà fọ́tò. Ẹ ti mọ̀ pé ìyá ọkọ ti jẹ́. Ó wá gbé rẹ̀ kúrò nílùú yìí. Ó lọ sí lọ́nà ló ń gbé o. Ó lọ sí Àbújá. Ó lọ jókòó sẹ́yìn bàbá. Tí ṣọmọ bí àwọn young girls máa ń ṣe tó bá rí Michael Jackson nígbà yẹn, Abiyamọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́, mo mute
Abiyamọ. Ẹ̀hẹ́n. Ṣé mọ bí àwọn ọmọ kékeré máa ń ṣe láyé ìgbà yẹn tó bá rí Michael Jackson tó máa gbọ̀n? Bó ṣe wà lẹ́yìn bàbá nìyẹn ló ń gbọ̀n tó bá sọ pé kí ni kan tí bẹ̀kẹ̀tẹ̀ bá sọ̀rọ̀ á ní ló ń ṣe bí kíní. Ó dẹ̀ gba nọ́mbà.
Àbúrò bàbá ti ń lá píopíó.
Ẹ̀hẹ́n. Meanwhile, nǹkan tó rù só naturally, ó dàbí bread tó jù sínú omi tó fẹ̀. Ó máa wọ flower tó bá fi sínú omi bó ṣe máa ń fẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ̀hẹ́n. Ìgbà tó wá yá lẹ́nìí la rí pé gbogbo òkè ọyàn ló wà ńbẹ̀. So
Allow.
meanwhile, kò kí ń ṣí platform o. Ló bá ṣí platform lẹ́nìí, ló bá gbé wèrè Kẹ́mi Àjímọ̀ tìde. So irú eléyìí Ẹ̀hẹ́n, òun ló máa sanwó fún bàbá.
Yes, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo fẹ́ bú wọn pa.
Bàbá wọn jò sí the celebrity money, kì í ṣe eléyìí ò wọ́n kówó fún eléyìí, eléyìí ti lọ kówó fún Jòsí.
Àwọn nǹkan tá à ń sọ.
So ó ń ṣiṣẹ́. Ṣọmọ a lot of them, Níkẹ́ náà ó ṣe camera down fún bàbá. So gbogbo wọn, Búkì náà, Búkì náà, eyín Jesse ó ti rọ́kọ.
Àlá. Àmọ́ yẹn.
Ṣọ̀kẹ́ ó ti pẹ́.
Pa ni.
And ṣọmọ pé kíní abẹ́ Búkì ó dàbí Siberia. Everybody knows where it is, but nobody wants to go there. Because nǹkan tí mo gbọ́, eyín tó wà nísàlẹ̀ ibẹ̀ yẹn, wọ́n máa ń géèyàn jẹ, sọ àwọn ọkùnrin wọ́n máa ń sá. So wọ́n pọ̀ lórí line. So ìyàwó bàbá, ìyàwó Jòsí, ìwọ ló máa múra sí o, because àwọn obìnrin desperation ló ń jà. Like èmi sì
Jòsí sọ pé
Normally kò nǹkan tó ń sọ kò mí kò lè mí nìyẹn, kò wá láti high source nìyẹn, àwọn náà lọ́pọlọ nìyẹn náà. Òkè mo náà kò sọ wínísì pé wọ́n máa fi lágbáyà lẹ̀ lọ́la, ó dọ̀la wọn filẹ̀, ó tún di another day náà, mo náà máa filẹ̀ ní next 2 weeks, next 2 weeks pé wọ́n tún filẹ̀. Ṣé wọn ti mọ̀ pé mi náà mi ní direct kí lọ́wọ́ mi náà lọ́pọlọ fún yín nìyẹn? Mo kàn mú àìjẹ́ àwọn pé sọ̀kan fáwọn kan.
Ẹ right ṣá, you are right.
Right source kọ́ yẹn, tó bá sọ̀rọ̀ ní tó bá jáde wá ní.
Kúnlé, ìyàwó Arífá ló ní kán má sọ̀rọ̀ kòun náà láìpẹ́ mọ́.
Ìmọ̀ àgbọ̀n mi tí mo sọ̀rọ̀ yẹn ní ìsèpé ẹ̀tọ́ bá gbogbo táwọn ilé ìṣe yìí tí bàbá sọ̀rọ̀ ṣe pé wọ́n gbọ́ ọkàn wọn sọ ọkọ̀ pẹ̀ mọ́ níta wọn máa blame àwọn ẹni yìí. Òkè àwọn òkè ní ìṣe wọn sọ pé alifáà ní kọ́ máa sọ̀kan pọ̀ nípa oníláìpẹ́ mọ́ ẹ̀tọ́ àwọn wọn fẹ́ gbọ́ kankan, kó direct, kó get number ìyàwó ẹ̀, kó gbé ìyàwó ẹ̀, kó bí ìyàwó ẹ̀ straight. Ṣe mọ́ yìí ká blame àwọn ẹni everybody.
Okay, Mr.
Mr. Kunle, Mr.
Adekunle.
Kunle, ẹ níbi láti máa ní pé ká direct bí ìgbà tẹ́ ń lo àdàpè Yorùbá fún wa ni.
Tí mo sọ tí yẹ yín, Mr. Bamba, bẹ́ẹ̀ ṣe ń sọ Bí blame yóò gba àwọn ẹni lára.
Ó yé mi nǹkan tẹ́ ń sọ.
Èmi máa blame 1 million times tí ó bá Ok, Mr.
Mo wọn. Nǹkan tí mo fi ń blame wọn ni pé gbogbo wọn náà jọ wà tẹ́lẹ̀ ni náà.
Kunle, tí ò bá ṣẹ̀yìn sìn, ẹ mọ̀ pé bá a ṣe bèrè yẹn, òun ló jẹ́ kẹ́yìn là wá lóye, ló dẹ̀ jẹ́ kẹ́nìkan tó
Yes, náà àmọ́ kọ́kọ́ pẹ̀ ní náà.
Wípé ìyàwó ẹ̀ ní kó máa sọ̀rọ̀, báwo la ṣe fẹ́ mọ̀ tá a bá béèrè báyìí?
Bẹ́ẹ̀ mi ṣe wòlé mi ṣe sọ pé kinní yìí mo ti pé ó ti di pé kinní bí tẹ́sí mọ̀ ní pé òkè ìgbà tí yóò ti fi fẹ́ràn lẹ̀ síbẹ̀ pẹ̀bẹ̀rẹ̀ náà sọ̀rọ̀ pa arífámọ́ ìbúra lọ́yẹ̀ lọ́bẹ̀.
Mo rí comment Perry. Arifa don met the wọ́n reject the bail condition Arifa.
So they need to, I think they are going to cut this route again to met the condition.
Ẹ sọ tẹ́mi tẹ̀ sọ ní pé ẹ má yẹ ká máa blame gbogbo yẹn pé kinní kan. And again, ẹ jẹ́ sọ fún gbogbo yín tí òye ilé ni. Mo kọ́ kọ́kọ́ fẹ́ wọlé nígbà tó kọ́ sí pé káwọn èèyàn pọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ wọlé. Sẹ́yìn tí òye gbogbo everybody, ẹ jẹ́ sọ kan fún yín. Bàbá Mohbad ò lè trust anybody mọ́. Sẹ́yìn àwọn kan tó sì súnmọ́ gan tó ló sì trust yẹn gan. Ọ̀la pé kò sí pé kinní ó sì ó gba kámú ni. Ó gba kámú ìwọ̀nba àwọn tó sì ṣe pé kinní yẹn. Ẹ̀yin ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé lórí péjì ẹ̀, ó yẹ kán gbé Lady Harris wọlé àbí nǹkan nígbà tó bá ṣe tó bá wá sí life ìyẹn Àdùkẹ́. Ó ṣe bí òun gbà mí.
Ẹ ṣé Lady Harris fẹ́ ipò kàn fẹ́ bèrè ọ̀rọ̀, ó fẹ́ bá wọn sọ̀rọ̀ yẹn, kò ní right láti bá wọn sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ mi. Ẹ máa gbọ́ mi, ẹ gbọ́. Lady Harris ti ba, ó ti ba rẹ̀ lójú jẹ́, ó ti ba nǹkan jẹ́. Sẹ́rí ìgbà mi lọ́wọ́ pé téèyàn bá sunkún, èèyàn máa ń ríran. Tẹ́nìkan bá ṣe nǹkan tó dùn ẹ̀ ju bí pé yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Àtọ̀ fanga àtọ̀ pé o fẹ́ fèsì òwe kàkà kílẹ̀ kulẹ̀ àṣà o ti ṣe mẹ́jẹ kó fífi bully bàbá ẹ̀, o ti wọ́n náà ti bu ìwọ́ tó ló jà fún èèyàn tó àgbàdo tó fi ń bu, o ti ṣe yẹ̀yẹ́, o ṣe everything. Báwo ti fẹ́ trust èèyàn bẹ́ẹ̀ mọ́? Báwo ti fẹ́ súnmọ́ èèyàn bẹ́ẹ̀? Ok, ní ìsìnkú àti ìjọ lágímẹ̀tì nísìn jọ minor issue. Ok, ẹ wo bí ẹ̀yin àtọmọ sọ́sẹ̀ ẹ̀bẹ̀ sẹ́fàtàlẹ̀ àtọmọ sọ́sẹ̀ sì wọ́n ń jà náà lè máa ń lágímẹ̀tì. Mi ò bẹ́ bọ́ta, ẹ wá gbọ́ ọmọ sọ́sẹ̀ yẹn máa bà ló kọjẹ́. Kàkà bí àwọn táwọn yẹn bá fẹ́ bà ló kọjẹ́, ẹ̀ tí wọ́n máa já wọn dànù ní bìkọ́ ẹ rántí bẹ́ẹ̀ ṣe jọ close, ó lè sẹ̀mí. Ẹ wo gbọ́dọ̀ tí mo sọ wípé kó send picture kan sí picture máa yẹ tó send tí mo ní pé tó send, ok, kó send picture ID card yẹ, kó kàn kó cover gbogbo bí orúkọ tẹ fi ń bínú pé ẹ̀ ní send ẹ̀ máa gbé pé kó má send kan sí mọ́, ẹ máa block ẹ̀. Ibi ẹbí tàbí ẹni ẹ tún padà ẹgbàá mú pé ẹ tó jọ sọ̀rọ̀ padà kágbèsè bínú yẹ kó wá bẹ̀ sí lọ bàyí ló kọjá ẹ mọ̀. So ẹni kò sí maturity bẹ́ẹ̀ mọ́. Èèyàn máa ń bínú láti ìṣẹ́jú 2, kò sẹ́ni tí ò ní wéèrè ìṣẹ́jú kọ̀ọ̀kan. Gbogbo everybody ló ní wéèrè ìṣẹ́jú kọ̀ọ̀kan, kò sẹ́ni tí ò ní. Gbogbo woman bí pátá wèrè ìṣẹ́jú kọ̀ọ̀kan tí mo mì ní pé kò sẹ́ni tí ò ní time tí ò lè bínú tẹ́ pé time tó bá bí anybody lè bẹ̀ sọ ò ní gbọ́ tó ní ọba dẹ̀ tún wálé ọkọ̀.
Èmi wá ń kọ́, ṣé mi ò kí ń bí tí bá ń bínú ṣe máa ṣé yóò máa bá mi sọ, ṣé mo máa ń gbọ́?
Ó náà mò ń sọ, mo ní kò sẹ́ni tí ò ní wèrè ìṣẹ́jú kọ̀ọ̀kan, but tínú èèyàn bá wálẹ̀ yìí, ó tún ti lọ nìyẹn. But Harris òun máa kọ ó bàbá á tún máa lọ wo sóbi tó tún lé dé tó bá bínú bẹ́ẹ̀ tó bàbá yẹn jẹ́, á tún máa lọ sáwọn bí tó ti bàbá yẹn, á tún máa support wọn, á tún máa join wọn, á máa support wọn. Ó ti bínú tọ̀dọ̀ tiẹ̀, ó tún máa wá àyàn kóra láti bàbá dà ló kọjá, láti búlẹ̀, láti everything. So ìwé yẹn báyìí ẹsẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n á súnmọ́ padà.
Ó yá, kẹ́ máa wá wò ó, bọ́dà Kúnlé. Báwo wá ni Harris ṣe wá mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Àbújá tó lọ sí Àbújá?
Ẹ ṣe bí tó chairman ló pe Harris, bàbá wà ní mọ́tò, ó pè nínú mọ́tò, ó dẹ̀ gbé fóònù fún. So báwo ebi chairman tó pè, ọ̀túnba tán ló pè, ebi wọn gbọ́n ti jọ mọ̀, ìbọn jọ plan ẹ̀ náà ni. Ó wà lórí live, ó dẹ̀ pè yàn, ó tún gbé sórí speaker, gbogbo yàn ń gbọ́, ó tún ṣe kinní kan. Gbàtọ́ tó wà mọ̀ nǹkan tó mọ̀ ẹ́ ṣe kó tó wà mọ̀ fi kàn má gbélé ìwé ege káàtà lóòótọ́ ní gbogbo tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣé kó tó mọ̀ fi bà ló kọjẹ́. Ẹ jẹ́ ká sọ tọrọ lọ́dà. Ok, tó pé màá yìí ò lówó lọ́wọ́, mo fẹ́ bí pẹ́sẹ̀ gbogbo àtàwọn lè platform mi àmọ́ bí dánú yín tó lè drag bàbá Wizkid àbí bàbá Davido kó sùn àwọn ọmọ ẹ̀sìn kan tí ò da, bá wọn ṣe máa ń ṣe kan tí ò da yẹn, ta ló bí dánú ẹgbọ̀n tó lè drag bàbá rẹ̀?
Á kú sẹ́wọ̀n ni.
Ibi kọ́ bàbá wọn lówó lọ́wọ́, ta ló bí da tó lè, ok, báwọn ọmọ ọ̀tẹ́dọ́lá ṣe máa ń ṣe rubbish, DJ Kúrò máa ń ṣe náà lọ́dọ̀, ta ló bí da tó lè drag, tó lè máa bully Ọ̀tẹ́dọ́lá tó bàbá ló kọjá? Ta ló bí da ní anybody báyìí ṣe sọ pé ṣe kìíní kan, ta ló bí da bàbá dọ́jà sí bàbá ẹ̀? Ta ló bí da tó máa bàbá dọ́jà sí ló kọjá? Ọ̀làmídé ta ló
Ó yá, ẹjẹ́ wá gbé yín débẹ̀ tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nǹkan tẹ́ sọ ó wọ̀ mí lórí, mo dẹ̀ understand gbogbo nǹkan tẹ́ sọ, ẹ̀hẹ́n, which is on. Ó yẹ ẹ wá wo irú báwo lẹ ṣe irú ìṣẹ̀lẹ̀ yẹn, irú èèyàn wo ni ká pè ṣẹlẹ̀ nínú Justice for Mohbad?
Lẹ́yìn ṣekúṣẹ́ lẹ́yìn tèmi lẹ́yìn ṣekúṣẹ́ yẹn.
Ṣé wọn kì í gbé ṣẹlẹ̀ sókè lọ́dọ̀ bàbá?
Ẹ máa gbọ́ mi, òun náà gbìyànjú sí pé náà ìṣẹ̀lẹ̀ náà gbìyànjú sí pé náà.
Bú bàbá òkì náà, these are two different things. Ẹlẹ́ òkì bú bàbá, ní máa bú bàbá.
Náà gbìyànjú sí pé náà.
Ó máa bá bàbá tó máa sọ̀rọ̀ ẹ̀yìn àwọn sí bàbá.
Òun náà gbìyànjú sí pé, ìṣẹ̀lẹ̀ náà gbìyànjú sí pé.
Ó sì scenario Àbújá tó dárúkọ yẹn.
Olúwa dá sí mi o, ẹ ti jẹ́ kó dàrú mọ́ mi lójú o.
Ìṣẹ̀lẹ̀ náà ẹ̀lú Àdùkẹ́, ìṣẹ̀lẹ̀ náà gbìyànjú sí pé.
Ẹ jẹ́ máa fọpọlọ béèrè bí mo ṣe ń béèrè lọ o.
Ìṣẹ̀lẹ̀ náà gbìyànjú sí pé.
Ó yá.
Ìṣẹ̀lẹ̀ gbìyànjú sí pé. So ìwọ tó máa ń gbìyànjú sí pé, tó máa gbé sí pé ò lè máa wọ́n ó dẹ̀ ní ìyá rẹ̀ ìgbà tó máa gbé sí pé ibi kan á lọ máa pa tó máa ní platform yẹn pé ẹ wọ́n ń gbé mi sí pé ló play jìn ẹ sọ wọn tó máa gbé mi sí pé mọ́. Ìwọ náà gbìyànjú sí pé náà tó máa gbé sí pé tó wọ́n máa gbé wọn tó wọ́n bá gbé wọn máa gbé wọn náà sí pé.
Ó yẹ wá, ẹ mọ nǹkan tó jẹ́ bèrè question ẹ lọ, mò ń bọ̀ jàre. Olúwadára ẹ̀yìn sì máa sọ. Ẹ mọ nǹkan tó jẹ́ bèrè question ẹ lọ yín, Mr. Kunle. Ẹ ní Iris ó tún máa lọ ń bá àwọn tí mò mí, wọ́n á tún máa lọ kò lẹ̀dí bẹ́ẹ̀ ni, which is true. Ṣé Sẹ̀lẹ̀, ṣé kò bá àwọn lára àwọn tí mò mí, kò bá wọn lẹ̀dí àpò pọ̀?
Ó yá, ṣé bí Sẹ̀lẹ̀ ṣe bẹ̀rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ yẹn, ṣé bó ṣe bẹ̀rẹ̀ ló ṣe é ṣe nísìn? Òun náà ti dọwọ́, Sẹ̀lẹ̀ náà ti dọwọ́ rú náà. Sóńgò kò sí lójú kan mọ́, ó ń lọ síbi, ó ń lọ síbi ni.
Wá ìtọ́ ṣe ṣì wá ń gbé bẹ̀bí Sẹ̀lẹ̀ sókè lọ́dọ̀ bàbá, kí ló dé tí wọ́n sì ṣì wá ń Sẹ̀lẹ̀ láàrin wọn?
Ní ọ̀dọ̀ bàbá Níbo láti gbé sípè?
Tó kí ló dé tó ṣe gbé Sẹ̀lẹ̀ sókè, like wọ́n sì ń allow Sẹ̀lẹ̀ kó interact pẹ̀lú wọn níbi tí bàbá bá wà?
Níjọ́ wo nìyẹn? Èmi ò mọ.
Ó sì ní live kan tó ṣe lẹ́yìn tí Kẹ́mi Olúnlọ́yọ̀ wà níbẹ̀.
Èmi sì pẹ́ ni wọ́n gbé sépè.
No, kò ṣe pé like mo ní ẹ mọ̀, mo ní ó yẹ kí Madam Alice náà bá bàbá sọ̀rọ̀ lórí live bàbá.
Èmi sì pẹ́ ni wọ́n gbé sépè, wọ́n á ní kó
Nǹkan tí náà rí, nǹkan tí mo rí fẹ́ sí pẹ̀lú Sẹ̀lẹ̀ náà ni pé yẹn
Èmi sì pẹ́ ni wọ́n gbé sépè, wọ́n á ní kó náà wọ́n á ń gbé yẹn sépè.
Ṣe pé mo ní Aries, ó yẹ kí wọ́n gbé sókè lọ́dọ̀ bàbá kó bá bàbá sọ̀rọ̀.
Abc ó ìṣe ẹ̀yin gan bọ́sẹ̀ wáyé tó ìjọba jẹ́ èèyàn tó bá jẹ́ pé ẹjọ́ close pẹ̀lú wà tó wù yẹ tẹ́lẹ̀, ẹ lè padà súnmọ́ pẹ̀lú wà tó wù yẹ.
Mo ti gba ti Aries, mo ti gba ti Aries.
Ẹ rántí pé ńgbà kan, nígbà tí Aries kọ́kọ́ jáde gbàrà, wọ́n sọ pé ó ṣe pẹ̀lú ó ṣe pé ó mọ Kàrímọ́, pé Kàrímọ́ ti dé sọ́dọ̀ ẹ̀rí, ó mọ Kàrímọ́. Ṣé rántí pé fẹ̀sùn yẹn kàn gbà yẹn?
Orí live mi ló ti sọ̀nà.
Ẹ̀hẹ́n, tó ń dínà pé kinní kankan báyẹn, ìwà tó wọ́n wù ní ṣé kò jọ mọ́ wa kó mọ Kàrímọ́.
Ẹ èmi ti gba ti Aries, mo mọ̀ pé ó dangerous, mo mọ̀ pé ṣekúṣẹyẹ ni. Mo wá ní Sẹ̀lẹ̀ náà nǹkan 'cause ní this time around, tí bá ní kí n sọ̀rọ̀ nípa Sẹ̀lẹ̀ lọ́kàn tèmi, èmi àti Sẹ̀lẹ̀ sọ̀rọ̀ wíwá
Láti mo wà ní péjì wọn, àwọn pápá tó ti gbé wọlé ni tí má débẹ̀ ni. Èmi tó pé tó pé mo sọ fún, mo sùn tọ̀rọ̀ fún náà lójú kó block mi gbà yẹn. Ó block mi náà, bóyá tó rẹ̀ mi fi mọ̀. Tó pé mo sùn tọ̀rọ̀ fún ìṣẹ̀lẹ̀, ó block mi ni.
Ta ni?
Tó pé mo sùn tọ̀rọ̀ fún ìṣẹ̀lẹ̀, mo sùn tọ̀rọ̀ lórí block mi.
Nǹkan tèmi fẹ́
Tó mo sọ fún ẹ, mo ní pé mo sọ fún ẹ, mo sọ pé tó máa jẹ́ tó bá pò tán ló jẹ́ pásítọ̀ tán ní wòlíì ni ẹ. Tí máa jẹ́ àwọn tó ń lọ church ní church tó wà ní South Africa, ká mo jẹ́ ara àwọn tó ń lọ church yẹn o. Wàláì, mi máa dé gbogbo yẹn, wọ́n wà church yẹn, wọ́n máa make sure gbogbo yẹn lọ church yẹn wọ́n, because you are not deserved to be a wòlíì. Bí a tó block nígbà yẹn ni you are not deserved to be a wòlíì. Pẹ̀lú àti àwọn dúró lábẹ́ tó ń gbà tó ń gbàdúrà lé lórí.
Iṣẹ́ yẹn block èmi náà
Náà ó yẹ kí nípa àgùntàn, wọ́n bá pè é lágùntàn, olùṣọ́ àgùntàn, ó yẹ kán rí ní ara ẹ̀. Wọ́n bá tán bá kí lọ́nà wá pẹ̀, ìwà wo ló wá wù? Àwọn ẹni tó lóun tẹ̀lé, ìwà wo ló filẹ̀ fún yín?
Ẹ jẹ́ ká tiẹ̀, nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ ni wípé owó olúwadá sí mi kẹ́ fẹ́ sọ kọ́ nǹkan tẹ́ fi wé, nǹkan tẹ́ fi Madam Aries wé, gbogbo nǹkan tẹ́ ní Madam Aries ń ṣe, the same thing náà ni Sẹ̀lẹ̀ ń ṣe. Wọ́n dẹ̀ sì máa allow Sẹ̀lẹ̀ láàrin wọn.
Yes, àwọn tó bá aláwọ̀ làwọn máa
Bẹ́ẹ̀ni, kò lè sọ̀rọ̀. Yes. Mr. Kunle,
Ẹ máa gbọ́ mi, àwọn tó wà aláwọ̀ Sẹ̀lẹ̀ tó jọ ìwọ̀n yẹn, àwọn lè máa attack this. Kí ni ìṣẹ̀lẹ̀ aláwọ̀?
Mr. Kunle, we can disagree to agree. Sherry, Mr. Kunle, we can disagree to agree. Yeah. Sherry, ẹ jẹ́ sọ pé we can disagree to agree. Sele, I swear, it's not as worse as Iris. Sele ìgbà Sele ti jọ dàrí nígbà kan torí pé Sele náà gbà míì, Sele máa ń like àtẹnumọ́rọ̀. But okay, you can never compare Sele to Iris at all. This is two different.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, kò sí nǹkan tó ń jẹ́ olè kékeré.
Àjẹ́ Sele, no, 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 mo kọ́ mo lè gbà.
Ẹ ṣe wá máa interject ara yín nìyẹn, ọ̀rọ̀ yín ti dàrú báyìí, mi ìdẹ̀ ní sọ̀rọ̀ mọ́.
Olè kékeré.
Kí moderator kankan má bàa ń gbé anybody wá sókè.
Àtòlè kékeré.
Olúwa dára sí mi àti Mr. Kunle, you people are not getting me. Ẹ ti fẹ́ máa sọ di ogun. Nǹkan tèmi ń sọ ni wípé the way bẹ́ẹ̀ ṣe compare Madam Harris, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Sẹ̀lẹ̀ ṣe.
Mo sọ nísìnyí.
Sẹ̀lẹ̀ ò rí bẹ́ẹ̀ sẹ̀, èmi sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó yẹ sọ reason tí Sẹ̀lẹ̀ ò ṣe dàbí Madam Harris fún mi.
Nana, Sẹ̀lẹ̀ ò rí bí mi dá. Sẹ̀lẹ̀, the problem táwọn èèyàn fi problem pẹ̀lú Sẹ̀lẹ̀, bí a Sẹ̀lẹ̀, sometimes Sẹ̀lẹ̀ máa
Ẹ má sọ di problem, ẹ sọ̀rọ̀ nípa tẹ̀yìn, ẹ sọ̀rọ̀ nǹkan tẹ̀yìn feel nípa Sẹ̀lẹ̀.
Sẹ̀lẹ̀ Àtijọ́ misunderstanding rí, àtijọ́ agree to disagree rí. That was when he is emphasizing on accountability, accountability, accountability. And we agree to disagree, it's normal. But Harris yìí, this is two different things. Ẹ pé Harris bú bàbá, ó tún wá tẹ̀sí bàbá fún daddy. Àwọn kí ni gbọ́ network yẹn ò.
Ẹgbà tó yẹ pé tí ó jù, èmi kò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ kò dárú ni.
Wà lọ́dọ̀ yín.
Mi sì fẹ́ gbé Sẹ̀lẹ̀ sókè, mi àti Sẹ̀lẹ̀ ní ọ̀rọ̀ sọ tó tọ́. Ó yá, ẹ kó wà lọ́dọ̀ mi àbí tọ̀dọ̀ tiyín? Mọ̀jà Kúnlé, ṣe ń gbọ́ mi jàre?
Ọ̀dọ̀ yín ni, ọ̀dọ̀ yín ni.
Báwo ló ṣe wà? Ẹ gbọ́, Mr. Kúnlé, ṣé ọ̀dọ̀ mi ni ẹ kò wà?
Wá ní ọ̀dọ̀ mi ní ẹjẹ́ mọ́lẹ̀ gbogbo padà. Ṣé ó ti dá báyìí?
Ẹ tiẹ̀ má sì gòkè gan. Torí ẹ̀ní jẹ́ ń gbádùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gan. Ẹ sọ̀rọ̀ yín báyìí, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
So n tẹ́mi sọ ni pé kò sẹ́ni tó máa ní tó bá torí gbogbo ọwọ́ gbogbo tó ń gbẹnu sí bàbá yẹn lára tápò wà òkè tọ́mẹ ti sọ́dọ̀ lówó tó náà ti wà òkè tó ti wà òkè láyà rẹ̀ tó stand as a man tẹ́ tó bá ó fẹ́ ná 100 million, ọwọ́ kan ló máa mú jáde lápò rẹ̀. Wọn bí bá bẹ́ẹ̀ níbẹ̀lá kó lè wẹnu sí anyhow anybody. Mi fẹ́ máa bẹ́ẹ̀ tó lórí gbogbo black app, blue app, everything, kò sí bá bẹ́ẹ̀ tó lè wẹnu sí. Tápò lè tàka kó fẹ́ ná 100 million orí ná, kò sẹ́ tó lè wẹnu sí. Bọ́tọ́ gbọ́kọ̀ sí ọmọ ẹ̀ tí kò wó mọ̀, kò jẹ́ kó wà òkè ló fa gbogbo bàbá yìí lára.
Olúwa dára sí mi, Mo fẹ́ kẹ́ lọ sísàlẹ̀ náà, kàn sí mo mọ̀ pé wá gbé
Ló fa ọsẹ tí gbogbo yẹn fi ń yí bàbá yẹn lára.
Lọ ẹ máa ẹ máa
Ní tó fà á nìyẹn. Kó wà òkè tó ní owó lọ́wọ́, ó ní owó lọ́wọ́ rẹ̀ tó lè tàka 100 million, ó lè sẹ́nìtì. Kò ó fúnni káwọn ìjọba tó ní fọwọ́ gbá lójú, á ti gbé Wùmí tì mọ́lé tipẹ́tipẹ́.
Ẹ wọ, ẹ má gbèjà bàbá mọ́, ẹ fi bàbá lẹ̀. Mr.
Mi ò gbìjà bàbá, mo kàn sọ general ni. Mi ìgbìjà bàbá, ìgbìjà bàbá kẹ́kẹ́ ìgbìjà bàbá.
Mo understand. Mr.
Mi ìgbìjà, mo kàn sọ ní ní tó fà á fífún nìyẹn.
Kúnlé, mo Ẹ̀yin tí ẹ ṣàlàyé ọ̀rọ̀ yé mi tì yín. Ẹ̀hún ṣé kí lẹ máa pe lé máa Lady Harris, ṣé máa pè náà ti justice nàbí justice lẹ máa pè?
Èyí tó ń ṣe Harris, ìlara ni. Kàkà òun lẹ́ẹ̀kan pé kàkà kékun má jẹ sèse máa fi ṣàwàdànù ní nǹkan tó ń ṣe. You no carry me along again anymore. Mi ò mọ nǹkan àwọn nǹkan tí mo mọ̀ tó ẹ mọ̀. Ṣé ẹ mọ̀ pé Harris jẹ́ nǹkan tó pé ó fẹ́ máa ń gba, ó fẹ́ máa ń gborí níbi tí ò ti sí ní nǹkan tí ò ṣe, á fẹ́ máa sọ pé èmi mo ṣe, èmi mo ṣe. Ìwà tó ní gan, ìwà tó ń kó bá gángan nìyẹn. Nǹkan mi tó bá gbọ́ tẹ́ pé bí àwọn fẹ́ sọ kinní kan, ó fẹ́ máa ṣe pé kánjẹ́ ẹnu mi ní kọ́kọ́ gbọ́, èmi mọ́kọ́ sọ jáde, èmi mọ́kọ́ sọ kinní kan wọ́n tó
God bless you, Mr. Kúnlé. Ṣé wàá
Èmi ni ló kó ló sun débi tó wà yẹ. Ìwà tó ní tí ò dáa nìyẹn.
Fẹ́ gbé sẹ̀lẹ̀.
Ìwà èmi ní tó bá gbọ́ nǹkan kó tó pé afẹ́fẹ́ kí ni sẹ́wádìí afẹ́fẹ́ ayé jáde pé ṣe pé ló gbọ́ pé mi mo sọ, èmi mo sọ kínní, lẹ́nu mi náà ti gbọ́. Àwọn ìwà tó ní nìyẹn. Ẹ̀rọ tó kíní kan kan sọ pé kíní kan tó pé ó fẹ́ gborí nǹkan tí ò ṣe aláwa la ń ran, àwa la ń gbé lọ́ọ̀yà yẹn. Ní tó fà á tó fi gbé lọ́ọ̀yà yẹn pé lọ pé èmi ni. Ó lè ní good intention, ó lè ní starting, but kò ní good finishing. Ìwà èmi ni olóṣùn ní ìwà tó ní nìyẹn.
Ẹ ṣe.
Àwọn tó bá dẹ̀ lù bàbá yẹn, èèyàn kì í èèyàn súnmọ́, èèyàn dára dé wọn.
Ẹ ṣe jàre. Ṣé wá ẹ ṣe.
Because they will use it to bite you back again. When they know anything about you, they will turn it to bite you. Nítorí pé kò mọ̀ kan ló ti gbọ́ pé kàkà kékun má jẹ́ ìṣe máa fi sàwádànù. Kàkà tó yẹ pé ẹ̀fẹ̀ jẹ́ kí n ṣe kinní mọ́, ẹ̀fẹ̀ jẹ́ kí n mọ̀ pa kíni máa ba gbogbo nǹkan jẹ́ ìwọ bá tí mo mọ̀.
Ẹ mo ti gbọ́ gbogbo nǹkan tẹ̀yìn sọ sẹ́, Mr. Kúnlé, ní ṣé anti justice wa lẹ máa pè ní àbí justice?
Yes, ó ti dáńtí justice náà. Ó ti dáńtí.
Wá Màá wá disagree pẹ̀lú gbogbo wa tẹ́ka sí lára ni o, gbogbo wa tẹ́ka sí lára bẹ́ẹ̀ ni.
Ó ti di anti justice orísìí. Olóò nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi.
Mr. Kúnlé, ó nífẹ̀ẹ́ bàbá Mohbad. Mr. Kúnlé, ẹ ní sùúrù. Mo fẹ́ gbé sẹ̀lẹ̀ wọlé bọ̀, mo fẹ́ kó jẹ́ conversation àti wọn nìkan.
Èmi mo máa bọ́ sẹ́mi, èmi àtẹ̀lé ò lọ́rọ̀ tí mo lè mi lọ́rọ̀ tí mo lè bá tẹ̀lé.
Ẹ mo mọ, ẹ jẹ́ kémi àti ń conclude mọ́. Mr. Kúnlé, ẹ jẹ́ kémi àti ń conclude mọ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ṣe rí gbogbo èébú tẹ̀ka sí Madam Mary's lára, bẹ́ẹ̀ ni ó ń jẹ́. In fact, òun tó bá tún lórúkọ míì tẹ̀lé tó fi qualify, it is true, tèmi náà mọ̀. Bọ́ ṣe mọ̀ wípé ó sì fẹ́ justice fún Mohbad ṣá, kò ń ṣe anti justice, ṣe mọ̀ ṣá.
Kò fẹ́ justice. Hello, tó bá fẹ́ justice, ò lọ kó fẹ́ justice fún bàbá òkè nísìn. Mo sọ kan níbi lórí platform ìdíje láàárọ̀. Mo sọ pé káwọn èèyàn gbé anybody àti ìyá Mohbad àti gbogbo àwọn ọmọ ẹ̀, kán mọ́ gbé ṣépè mọ́, kán mọ́ gbé nìkan, wọ́n lè máa lu àdàbí fún wọn, kán mọ́ gbé wọn ṣépè mọ́, kán mọ́ gbé wọn ṣépè mọ́, kán má ṣépè kò ní ìyá yóò dá kíní kan. Àwọn ìwà ògbé mọ̀ mí ní ìmọ̀ kan tí mo sọ, mo á ní pé ẹ lọ wo bá tẹ̀ gbìjà tí gbogbo yín gbìjà yìí, ẹ lọ wo gbogbo fídíò ló ti dàgbà tó mẹ́ ti kú. Ẹ jọ anybody ẹ̀sọ́ ìkan tó ti gbìjà.
Ọbalọlá, you must be ẹ̀mí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ bọ̀ mi fún insult yín. You have no right to tell me say I am contradicting myself. It is my opinion.
Àdùkẹ́,
Mo dẹ̀ máa jà fún Madam Mary's 1 million times sí pé ó fẹ́ justice fún Mohbad, kò ṣe anti justice. Bọ́ ó ní gbogbo wa tẹ́ kà sí ni Ní lọ́wọ́ mo máa jà fún 1 million times pé ó fẹ́ justice, kò ṣe anti justice.
Àdùkẹ́. Àdùkẹ́.
Mo ń dá yín lóhùn. Ok, ṣé fẹ́ sọ wípé bí Àyàmíyínká bó ṣe ń against Gòrẹ́sì, ṣé fẹ́ sọ pé Àyàmíyínká kò fẹ́ justice ni?
Àní mo sọ. Hello, nǹkan kan tí ò Àdùkẹ́.
Ó fẹ́ justice, of course. Ó kàn lè máa against àwọn nǹkan.
Àdùkẹ́. Àdùkẹ́, 2 weeks nǹkan tó wà níbẹ̀. Well, I want you to understand. Sọdọ̀lá àwọn kọ́ àtẹ́pẹ́ lórí app yìí tọ́jú pé àwọn jà fún justice lọ́tẹ́ pé wọ́n ṣe kínní, wọ́n fẹ́ kí justice wáyé, because tó bá ti wáyé, tẹ́bi ti die down, nítorí fi make owó lè di app yìí, wọ́n ní kíní yẹn, wọ́n ní owó yẹn make mọ́. Wọ́n ní òun náà tí wọ́n kàn máa kọ́ àwọn fẹ́ justice lójú ayé ni, wọ́n fẹ́ nínú wọn, because wọ́n sọ pé àwọn tán jáde tán ṣe sódò olómú crowd wá sọ́dọ̀ wọn. Tó bá dẹ̀ ti yanjú, tó ti die down, èèyàn ò lè wò wọ́n mọ́. Ibi tó ti mọ̀ ní pé jẹ́ kí gbogbo wọn gbé program kan jáde, ká má sọ̀kan nípa Mohbad lọ́wọ́ àwọn tó máa wò wọ́n, ká má sọ̀kan nípa bàbá Mohbad àbí Mohbad, anything pa family Alọ́ba, kọ́kàn gbé kọ́ ṣe topic mi lọ́wọ́ àwọn tí yóò máa wò wọ́n. Ẹyẹ ò ní wò wọ́n. Ẹ tó bá ń téèyàn 100 bá wò tẹ́lẹ̀, bóyá èèyàn 10 ló máa wò. So àwọn tó àwọn jà fún justice, many of them, wọn gan wọ́n ń jà fún justice tó wọ́n sọ pé àwọn ń jà fún kò dénú wọn, bí kò wọ́n kò tán bá rí ìdájọ́ wọn ní nǹkan kan ṣe program ló tó máa mú wọn kérò wá wò wọ́n mọ́. See, it's two way ní justice táwọn èèyàn jà fún. I'm fighting for justice because oyin tí mo making there, I'm fighting for justice tó pé wá láti inú mi. It's two way. Ẹ tó bá ń ṣe nǹkan torí nǹkan kan, ìyẹn ṣe full justice, ìyẹn ṣe full justice, because mo ṣe torí nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni. It's two way ló wà.
Wọ́n ní sùn.
So now wọ́n á sọ kí ní ẹ fáwọn èèyàn, wọ́n máa gbọ́ mi o. Wọ́n á sọ fún wọn pé ẹ má ṣépè fáwọn ìyá ẹ̀ mọ́, ẹ má ṣépè fún anybody wọn mọ́, pé kí wọ́n má ṣépè fún wọn mọ́. Ipe wọn á wò pé kí mo sọ pé kí wọ́n má ṣépè fún ìyàwó bàbá, mo ní ẹ má ṣépè fún ìyàwó bá dì mọ́, ẹ má ṣépè, ẹ lè máa lo àdàbí nǹkan tó ń ṣe, àdàbí kó máa jẹ́ wọn bọ̀, ẹ má ṣépè fún wọn mọ́. Wọn á ní torí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé mo wo fídíò bàbá Mohbad láti gbà tí kíní ọmọ ẹ ti kú tó ti bẹ̀rẹ̀ case títí bí sìn, mi ò rí bí kan tí bàbá Mohbad ṣépè fún Wùmí, ṣépè fún ìyá Mohbad, ṣépè fún Àdúrà, ṣépè fún Dàrúsà. Kò ṣépè fún ẹnì kankan ní gbogbo kúfùdó tó fi mọ́ ẹ̀gbọ́n Wùmí tó pamọ́ bàbá Mohbad. Bàbá Mohbad ò ṣépè fún. Nígbà tẹ́ tó ní case kan, ò ṣépè fún anybody nínú wọn, tẹ́ pé àwa táwa ń gbìjà láwa máa ṣépè, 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 ṣépè. Èpè dẹ̀ ní ọ̀nà méjì ni. Tí ò bá já ní tẹ́ ẹ ṣe fún, ó máa padà wá jáwọ́ tó ń ṣe èpè yẹn. Ọ̀nà méjì, ìdá olójú méjì lè pè, ó lè jà sọ́tún, lè jà. Tí ò bá já ní tí wọ́n sọ tó ṣe fún, ó máa padà wá jáwọ́ tó ń ṣe èpè yẹn. Tó bá wá torí tẹ́ tó ṣe fún yẹn bá jẹun tẹ́lẹ̀ ẹkùn, èpè yẹn máa padà sọ́dọ̀ wọ́n tó ṣe. Tí wọ́n tó dẹ̀ ṣe yẹn, tó bá jẹun tẹ́lẹ̀ ẹkùn, ó máa jà wá tọ́mẹ́. Mo fi ní káwọn èèyàn mọ̀ sí pé ẹ lè máa lo àdàbí pé nǹkan tó sọ yìí o, tó wáyé pé bẹ́ẹ̀ lórí o, àdàbí bàbá Mohbad ò ṣe pé fẹ́ ní bọ́dì. Mo ti wá Golden gan, mo fẹ́ sọ fún Golden náà kó má gbogbo tó máa ń ṣépè ká táwọn pé elépè àti ìyá àbàdàn yẹn kó má ṣépè mọ́. Ẹ má lu àdàbí, bíkọ́ ẹ tẹ́ ń jà fún bàbá Mohbad tẹ́ ń jà fún yìí, mi ò rí ibi tó ti dúró tó ti ṣépè fún kankan ní gbogbo àwọn tó tọ́kọ́ wà ní ìfọ̀tàn pa ọmọ ẹ̀. Ó lè lu àdàbí fún wọn bọ́, mi ibi tó ti ṣépè fẹ́ nìkankan nu wọn tó fi mọ́ ọmọ bíbí inú ẹ̀, tó fi mọ́ ìyàwó ẹ̀, kò ṣépè fẹ́ nìkankan wọn. Ẹ lọ gbogbo ta fi ẹ̀ Kàrímọ́ tó parọ́ ọmọdé stage yẹn tó ẹ pé wọ́n fi kàwé bàbá Mohbad ò ṣépè fún. Ẹ wá wo iye àwọn tó ti ṣépè fún Kàrímọ́. Ebó Kàrímọ́ ló sọ pé bàbá tó fẹ́ gbé sípè jẹ tó fẹ́ pẹ́ tọrọ dárí jẹ̀sẹ̀ yẹn. Báyọ̀ ò ṣépè fẹ́ anybody wọn. Ẹ wá sọ pé tó kó jẹ́
Ọmọbọ́láńlé, ẹ má invite anybody, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má invite anybody. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wọlé, Ọmọbọ́láńlé, ẹ send request, ẹ má invite anybody.
ìjọ tó kó jẹ́ pásítọ̀ òye òye yìí débi wípé ọ̀nà méjì lè pè máa ń dá, ọ̀nà méjì lè pè máa ń já sí, ìdá olójú méjì lè pè. Tó tí ò bá já àwọn tó ṣẹ, ó máa padà kó. Tí ò bá já tó ṣẹ fún, ó máa padà bá fáyà lórí ìwọ tó ṣẹ. Tó bá dẹ̀ wá padà bá fáyà lórí ìwọ tó ṣẹ, tó wọ́n bá rò pé kò lè kò mú wọn, ó lè mú ọmọ ẹ̀. Mo fún gbogbo àwọn tó ń ṣẹ́ ìpè, tó ń ṣẹ́ ìpè yẹn, kò ká wá anybody má ṣe pé ẹ máa lo àdàbí. Àdàbí wọ́n kọ́ ló ṣe kí n tó ajẹ́ wọ́n ló ṣe kó ṣe. Ẹ máa lo àdàbí nìkan, àdàbí tító, àdàbí jáde ìpè, ó jáde ògùn.
Bẹ́ẹ̀ni, well said.
So that's my case.
Ẹ ṣé jàre bàmí, God bless you. Thank you so very much. Select lọ receive call. 'Cause èmi ń tèmi tí bá máa dájọ́ Madam Maris àti Sẹ̀lẹ̀, máa ní kọ̀ọ̀kan náà ni Madam Maris àti Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ ò kàn kí ń bú bàbá Mohbad ni. Madam Maris máa ń wá fún bàbá Mohbad. But when it come for, 'cause recently gan mo ṣe ń rò pé ṣé justice ni Sẹ̀lẹ̀ ni àbí anti justice. Ìtorí ẹ̀ mo ṣe sọ wípé Bàbá Mohbad, Aries, ó ń wá justice fún Mohbad. Ó fẹ́ justice, kò kí ń ṣe anti justice. Ó ń fẹ́ justice. Òkè Sẹ̀lẹ̀ ti lọ receive kan, wọ́n ti jábọ́. Wọ́n padà wá. Aries ń fẹ́ justice fún Mohbad. Lánàá lánàá, Aries sì jà fún bàbá Mohbad. Ó sì ń sọ mi ì drop anybody o, báwo máa ṣe drop èèyàn? Network ló drop yín. Sẹ̀lẹ̀ gan bóyá network ló drop mi, drop èèyàn. Mo dẹ̀ ti yọ gbogbo moderator mi gan kúrò kó má lè gbéyàn sókè. Àbí báwo ni ṣebí mo ti yọ everybody wọn náà. Cause wàhálà àwọn moderator ti pọ̀ jù. Wọ́n kàn bá mi gbéyàn sókè láì bẹ̀ wọ́n ṣẹ́ ni. Wọ́n jẹ́ yan wọ́n kúrò ńbẹ̀ kan. So as I was saying, cause Madam Aries lánàá lánàá, ó sì ń jà fún bàbá Mohbad débi pé ibi tó bá ti ń parọ́ mọ́ bàbá Mohbad pé bàbá Mohbad ṣe nǹkan báyìí báyìí, á ta tán síbi, á ní irọ́ ni o. Bàbá á dẹ̀ máa fún yín ní evidence ibi tí bàbá Mohbad ò ti jẹ̀bi in that aspect. Ta ló sọ̀rọ̀? Harris is romancing ti Wunmi. Nǹkan tí mo fi wá fi Aries àti Sẹ̀lẹ̀ wéra wọn ni wípé gbogbo wa la mọ̀ wípé bí Aries ṣe ń jà fún bàbá Mohbad, ẹnìkan ní ó ń romance àwọn anti-justice, ó ń kó àwọn anti-justice mọ́ra, àbí bẹ́ẹ̀ kọ́? Same way náà ni Sẹ̀lẹ̀ ń ṣe. Sẹ̀lẹ̀ náà fẹ́ justice. Sẹ̀lẹ̀ ò kì í ṣe anti-justice, ó fẹ́ justice, but òun náà ń kó àwọn anti-justice mọ́ra. Nítorí ẹ̀ mo ṣe fa àwọn méjèèjì wéra wọn pé they are the same thing, they are the same thing. Tí Sẹ̀lẹ̀ bá máa sọ, á ní Mohbad lòun ń jà fún, òun ò jà fún bàbá Mohbad, òun ò jà fún ìyá Mohbad, òun ò jà fún anybody, justice Mohbad lòun wá. Tí Aries bá fẹ́ sọ, á lóun ò jà fún bàbá Mohbad, òun ò jà fún ìyá Mohbad, òun ò jà fún anybody, Mohbad lòun ń jà fún. Question tí ò ní question fún Sẹ̀lẹ̀ náà ni mo fi wá fi àwọn méjèèjì wéra wọn pé Sẹ̀lẹ̀ àti Aries, nǹkan kan náà ni wọ́n jọ ń ṣe. So tẹ bá wá allow Sẹ̀lẹ̀ ní meet ibi táwọn legal team bàbá àti ibi tí bàbá bá ti interact, why tẹ̀ ṣe ní allow Madam Aries?
Okay. Aduke, no, wait. Aduke, níbo ló ti ń allow Sẹ̀lẹ̀ tó jẹ́ pé legal team ló níbẹ̀?
Jẹ́ mute ara mi. Irú èní yìí lọ́dọ̀ bàbá Mohbad, tẹ bá send request, Sẹ̀lẹ̀ wá gbé yín sókè. Àbí ṣán ti block ẹ̀yin náà lọ́dọ̀ bàbá Mohbad?
No, no, no. No, ah, wọ́n ti block mi, wọ́n ti block mi.
Wọ́n block, orí wọn dàrú ni.
Ah, ti pẹ́. Bóyá bíi 8, 7 weeks ago. Wọ́n ọ̀rọ̀ ẹnu tí wọ́n máa já wọn lára jẹ ni because accountability is I don't even want them to do anyway.
Wọ́n dẹ̀ tí wọ́n tí unblock yín recently. Yọ̀n tí unblock, they don't unblock you recently.
We have our ways of being there.
Irú orí burúkú wo ni?
I'm not sure. I haven't checked it anyway. Last week, mo host bàbá yẹn fún wa.
Ẹ check ẹ̀, ó yẹ kó ti wọ́n ti unblock yín. Wọ́n gbọ́dọ̀ ti unblock yín. Láì ṣe bẹ́ẹ̀, kí kọ́kọ́ lọ drag ìbọn Mr. Guresi ní orí DM wọn sìn náà, wọ́n gbọ́dọ̀ ti unblock yín.
No, leave her, leave her.
No, it's not that I'm fighting for you.
Oh,
It's not that I'm fighting for anybody. But wọ́n gbọ́dọ̀ unblock yín recently.
Aduke, you know the reason.
Tó wọn bá unblock yín recently, á jẹ́ pé Mr.
You know the reason why.
Guresi gan wà lára àwọn ẹni téèyàn máa mú sínú concerning that blocking, because èmi ò dáríjì wọn concerning that blocking.
Èmi ò fẹ́ dárúkọ anybody, Aduke. Mi ò fẹ́ dárúkọ anybody.
Okay. Èmi máa dárúkọ wọn.
In this movement, if we are really, really sure of what we are doing, we will discover that the person that buying na Mohbad, Baba Mohbad is still alive.
Yes.
The mother is there. Everybody, every other people, they are there. The truth is, if these people tell us wetin them know, the one they have told us in the past, òun la fi ń trend carefully. But the fact that they said that this legal team works personally for Baba, not for the public, yeah, then you understand now. So you know that the movement is all man for himself.
And which is èmi náà against ọ̀rọ̀ yẹn láti February or January. Ọ̀rọ̀ burúkú nìyẹn.
Aduke, if you remember, there was this legal team before Baba kó tó lọ sí Brekete ní January. The legal team was there, led by Muiwa àbí Tọ́ní Baba fún power of attorney. The problem is, ṣé bàbá gan ti fojú rí Muiwa yẹn àbáwọn kọ́kọ́ rí ẹnìkan comment section tó lóun family bàbá. Wọ́n dẹ̀ instigate ẹ̀, wọ́n dẹ̀ di family bàbá. And the problem is, we the public, we fail to ask. It's not bad to ask question. It's not bad. Ask question. Ìwọ àtẹ̀yàn jọ sọ pé "I love you, I love you." Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ "I love you, I love you" yẹn, ó ní nǹkan tó sọ tó fi sọ pé okay, màá ṣe. Ó 2 months Ó ti ń ṣe nǹkan míì. You ask for accountability, because if you sit down there, you waste your time. 100 years, nothing will happen to you. The same thing this team àti January lẹ ti wà ńbẹ̀. Bàbá yẹn lọ Brekete. The things that Brekete said is the only thing that is happening. Why is it that the legal team are not doing anything that is happening? Why? Later, àgbà tó tún ṣe tó kúrò ní Brekete ní February, wọ́n tún lò bí 2 months, 3 months. The different type of lies. Brekete is there, Brekete is this. Brekete fúnra ẹ̀ sọ pé he has never spoken to Baba privately more than once. Ẹ̀ẹ̀kan péré lòun ti bá bàbá sọ̀rọ̀, but they came, they told us like four, five times, Brekete will call Baba. Baba said, Brekete said Baba, he will call, he's busy. Brekete said this. The earlier we start removing lies and hiding the truth to please some characters, the earlier we start getting justice. Because justice in Mohbad only, Aduke, out of everything that we've been listening to, we've been hearing, we've been testimonies, even the one in the Corona inquest, we are able to establish some things. But look at how slow the judiciary system is. Èèyàn sọ wípé òun mọ, I know a lot about the panying of my husband. Legal team gbọ́, ẹ ẹ̀ ṣe anything now. Ìgbà tí Mohbad wà láyé, ó ní lọ́ọ̀yà. Lọ́ọ̀yà yẹn à ń gbọ́ pé ó ń fight fún royalties, ó ń fight fún owó òkú. Ẹ ẹ̀ ní kó gbé kẹ́ ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣókùú ló fún ẹ right pé kó máa jà. All these little, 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 little things. And we all say we are looking for justice. Well, yeah, action speaks louder than voice. When you are talking.
Bọ̀sẹ̀lẹ̀ ẹ wá mọ nǹkan tèmi ń fẹ́ bèèrè lọ́wọ́ yín ni pé why tó jẹ́ pé ẹ̀yin náà ẹ̀ ń padà wá relate ara yín, ẹ̀ ń romance ara yín máwọn anti justice, why?
No. Aduke, you see, ìrìn àjò tíyàn bá wà for more than 9 months, no worry, you should be able to deal with everybody. You know who you can work side by side with. You know who you can say I. Me, I will never inherit anybody's enemy. And before you can be close to me, don't worry, I will ask you for accountability, oh, because that is what I breathe with. Every day of my life, I want to know what I have done today, how much I plan to spend, how much did I spend, how much came in, so that I don't, in the fear of not failing. This movement lack accountability. Wọ́n ti gbowó left and right. Oríṣiríṣi. Àwọn tẹ̀ ń fún lówó yẹn, wọn ò ní fẹ́ kí kinní yìí stop because at a point, money dey enter. Now, àwọn tó pa Mohbad náà, kí ló ń ṣe? Kò yẹ kó fẹ́ mọ ẹ̀jẹ̀ ẹ̀ náà, kò yẹ kó fẹ́ yọ brain ẹ̀ àbí yọ voice ẹ̀. Owó ẹ̀, torí owó náà lọ ṣe pa. So ikú owó tẹ́nìkan kú àti desire to make money táwọn kan gbé as passion tó gbé wọnú movement yìí, it ruined the movement, and that is where we are. That is why we are here today. Since January, Àdùkẹ́, ká má parọ́ fúnra wa, tó bá yẹ pé January nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsinyìí, the same thing tó ń ṣẹlẹ̀ ní January náà ni, nothing has been done. The only thing I can see that is happening now is bóyá wọ́n ṣe autopsy. But imagine, ṣé ìsìn ló yẹ ká wá máa ṣe autopsy kó máa fún wa 6 weeks tó jẹ́ pé láti ìgbà yẹn? Because they will write petition and they will keep it under, they will keep it inside the file. The reason why this system is not working is when people write petition, it is always swept under the carpet. But petition tẹ́ bá ti kọ, ẹ cast ẹ, ẹ jẹ́ ká mọ orúkọ ọlọ́pàá tó wà ní in charge ẹ̀, kẹ́ wá wò bóyá tá a bá pe orúkọ ẹ̀ fọjọ́ 3, òun náà ní ẹlẹ́dàá ò ní sọ pé if you really love yourself, go and do the right thing. But when you have petitioned somebody, you kept it under the carpet, you make it feel like it's a file, they won't treat it. And that is why I know that many people
But Sele, that means what is the useful of the legal team? Tí legal team bá ń kọ petition tí wọ́n bá ń wipe ẹ̀ under the file, kí ni ìwúlò wọn?
Well, Aduke, there's something called contract.
Kí ni kúrí wọn?
You see, I don't trust anybody. And that is why we always say, let's ask them for accountability. Olùsọ pé funfun ni ẹ́. Ẹ jẹ́ ká wo all your journeys in the last 5, 7 weeks. Let's see. We ask you to go and do this. Okay, what did you do? What is the conclusion? How did you do it? Why did you fail? And as long as we start looking at all those things, yeah, we will get it right. See, all of us can cohabitate because we have a common goal. Even ẹni tó fẹ́ jalè gan kan tó máa pariwo is justice for Mohbad. Ẹni tó fẹ́ ṣe eléyìí náà, Justice for Mohbad. You understand? But let us focus on Mohbad gangan gangan gan. Wùmí tó jáde nígbà yẹn tó ní tá a bá gbọ́ nǹkan tí bàbá Mohbad ṣe, a máa lẹ̀kọ̀ fún. Ó di 2 weeks ago, a gbọ́ oríṣiríṣi nǹkan. Bàbá fúnra wọn ò jáde. Why is bàbá not coming out to say, "No, Bukky Jesse, don't post this person's picture. Bukky, don't do this, don't do that"? You left people to get into trouble. Then you say this lawyer belongs to the family. But ìgbà tá a bá wá sọ̀rọ̀ kínní, ẹ máa ní GoFundMe. This Brekete said that he's a billionaire. He still like he still bragged about it. Ìgbà tí bàbá yẹn tún lọ síbẹ̀. But look at the way they are playing us mind games. But I won't say too much. Mohbad sọ pé ẹ ti ń ṣe tipẹ́ tipẹ́ tipẹ́. This one will be your last. Ẹ fẹ́ tó mọ̀ bàjẹ́ ṣe fẹ́ tó mọ̀ tán ṣe máa ń báyàn jẹ́. Continue. Ọmọ ẹ á jẹ́ ń bẹ̀. You understand? Tó bá jẹ́ mi náà lanti justice, ọmọ mi á jẹ́ ń bẹ̀. And nǹkan kan péré ni mo kàn fẹ́ ká ní in our mind. Please don't inherit somebody else's enemy. Ẹni tó rò pé enemy ẹ yẹn ni tó sọ̀rọ̀ tó rojọ́ fún ẹ, ó lè má jẹ́ enemy ẹ, ó lè jẹ́ òun lọ́lọ́run fẹ́ lò fún ẹ. Try to listen to the two sides of the story. Ask for evidence. Ìgbà tí Làgàtà jáde ní bóyá 2 days or 3 days tó ní òun bá Sẹ̀lẹ̀ sort relationship affair, mo kàn bó sẹ́ni mo ní ti máa ní relationship affair, mo sì prefer kí n gbé wá sọ́dọ̀ Àdùkẹ́ ju kí n lọ sọ́dọ̀ Làgàtà lọ. Làgàtà will never put you in a call without not recording it. Why is he saying things and people are not asking him for evidence? I'm giving you concept, play it. You understand? Me, I will always defend women because women are weak. They are weaker vessel. Things dey happen for this movement. Ṣé bóun náà là ń ráṣìírí wọn left and right nísìnyí tó ń tú àṣírí ara wọn. Àṣẹ eléyìí gbowó, eléyìí gbowó, eléyìí gbowó, eléyìí gbowó. Ìfẹ́ dárúkọ kejì tó ti gbà. A lè sọ, kò sí nǹkan tó kàn mí tó bá gba òbò ẹ, wọn ò rape ẹ. Ìwọ fúnra rẹ náà willingly lọ filẹ̀. But please let us focus on justice for Mohbad. Bọ̀bọ́ yẹn ò sùn. He is trying to expose everybody. And the fact is, if you are trying to say, okay, you want to be pretending, pé ìwọ lélẹ̀, ìwọ lélẹ̀, ọmọ Mohbad máa tú ẹ láṣìírí nǹkan tó ti ń ṣe tipẹ́tipẹ́ tó ń ṣe ń secret. Tó bá try pẹ̀lú nǹkan kan nù Mohbad justice yìí, má worry, recording ẹ wà. Before you know, you don cast. So please, let's look for justice for Mohbad. Let's focus on him. That lawyer tó ń gba owó Mohbad, kò ṣáà possible kò jẹ́ owó Mohbad nìkan ló mọ̀ nípa gbogbo kinní yìí. Okay, ikú wo ló pa client ẹ tó fi wà very very sure pé okay, owó ẹ̀ ló fẹ́ máa gbà? Why tó fi rí báyẹn? Why is Baba legal team? Because this guy already petitioned Baba. If you remember January, tí bàbá lọ Brekete tó ní wọ́n dúnkokò máwọn Sam Falana àti lawyer. Why are they not countering that guy to ask him that, okay, give us evidence? Kò ṣáà possible kò jẹ́ pé nǹkan tó ń bá Naira Mohbad ṣe àti Naira Marley ṣe is only money. Why? Okay, tell us about the money. We know now that Wunmi's mother is the one that holds Mohbad's money. You understand? 3 days ago, mo béèrè question lọ́wọ́ Karimo on Papariano pé Karimo, tax tó ń sọ̀rọ̀ ń pẹ̀ nígbà yẹn tó ń bother mind ẹ pé o lè ṣe àwọn ń pa ẹ̀. Ṣé owó Mohbad ni? Ọkọ ẹ̀ sáré jáde. That is those flags that we need. Those are the things that we need to like. The team should work. Legal team baba kọ́ ṣiṣẹ́. Baba has a son. Baba doesn't even need the son. Wọn ò pààyàn, wọn ò ṣe anything. But now he has a son. Why is the son not working? Now, I overheard the place of Arifa. You see, ayé yìí, èèyàn gbọ́dọ̀ wà very careful. Má yẹ káwọn èèyàn tiẹ̀, because tó bá tiẹ̀ tán, àwọn ibìkan wà láyè tó jẹ́ pé owó ìgbàyàn jáde ń bẹ̀, especially nǹkan tí ó bá ní evidence. You understand? The prayer is they should free Arifa, they should free Binti. But you see, àwọn kan wà láàrin wa tó jẹ́ pé they are pushing. Immediately they see that your voice is powerful, they will push you. They will push you to that type of problem. You understand? And whereas they are avoiding that problem. And nǹkan tó ṣẹlẹ̀ s'Arifa nìyẹn is where he is at this time. Veron ní he is trying to remove himself from the case, not win the case. You understand? So many, many things. Èmi ò really fẹ́ sọ̀rọ̀ too much, but I don't hate anybody. How I wish these people have taken accountability serious and are accountable for every words of their mouth. We won't be where we are today. December láti máa mọ̀ pé okay o, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí. Ìtó ṣoògùn, ìtó di aláfọ̀ṣẹ tó di eléyìí, tó di eléyìí. Inú movement yìí náà ni we have seen many, many things. But one thing I will say is If you think you know how to do it, continue doing it, because nǹkan burúkú tẹ́ ti ń ṣe tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ yẹn, eléyìí inú movement ilẹ̀ máa fi ṣàṣemọ́. And Mohbad ò dẹ̀ ní sùn until tó bá get justice, and that is why he's exposing everybody.
Bọ́ ṣé wá lè drop gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fárífárí ṣá? Àbí ẹ lè drop ẹ kò fẹ́ ṣe máa káàkiri kó ṣe.
Ah, mi ṣe anything.
You did a lot for Arifa now.
No, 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 no.
Mi sọ wípé ẹ̀yin lè arrest ẹ o.
No, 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 no.
All this gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe bó ṣe wà ń bẹ̀ ibẹ̀ ló máa kú sí. A lot of
No, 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 èmi ò, ah, no, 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 Aduke, Aduke, see, you see the way you open your life now. You cannot limit what your panelists will come and say. If you look at the video that you are playing, you understand?
Ah ah, tẹ̀lẹ́.
If you see the video,
No, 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 no. You contribute to that. Tí bá táwọn sọ táwọn ẹni tó wà lórí panelist mi tó bá ń ṣe nǹkan tí mo bá contribute sí mo fẹ́ ni.
I got play it, play it now.
Tí wọ́n bá contribute sí èmi gangan as a host, màá mute fún wọn ni. Mi ní dá sí ẹ máa rí mi pé mo mute.
Show a word.
Mi ì fẹ́ dá sí ni.
Wait, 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 wait.
Ẹ jẹ́ n play ẹ̀ fún.
Play it because the show that you are talking about, maybe it's the show that happened maybe 3 days ago. You see everybody on that show.
Eh, but you contribute to it now.
Gbogbo wa ṣẹ̀ṣẹ̀ reunite. Gbogbo àwọn tó wà lórí show yẹn, everybody ṣẹ̀ṣẹ̀ reunite ni. It would be absurd of myself to say mo fẹ́ máa control nǹkan táwọn èèyàn sọ. The only thing I can say is my own truth.
Ah,
Is my own truth. And ìgbà tó sọ pé I also have Ah, I play my own contribution now.
Sele, you contribute to it too. I swear.
Ṣé mo sọ pé ó pààyàn ni àbí mo sọ pé ó jalè?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, arífálè mi.
The important thing ni pé kó jáde.
Pẹ̀lẹ́
Arífálájogún ọmọ ọ̀dọ̀ àgbà.
No cast, no cast. Wọ́n ti ń jábọ́, wọ́n ti ń jábọ́, wọ́n ti ń jábọ́ wọlé.
imagine. Ẹ̀lẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ẹ̀lẹ́, jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa.
Wọ́n lè dúró sójú àwọn ojú níbẹ̀ yẹn gbóná ní ìtìwá àbẹ̀.
Ẹ̀lẹ́ ṣò ń gbọ́, ẹ̀lẹ́ ṣò ń gbọ́.
Moderator.
Imagine nǹkan tí ò dáa ò dáa sọ̀rọ̀, nǹkan tí kò dáa kò dáa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Kò dáa kó fi ẹ̀sùn apààyàn.
Apààyàn, apààyàn. Ah, ah, kò dáa náà báyìí.
Imagine imagine ẹ
It's no good.
Àdùkẹ́, máa gbọ́ o, máa gbọ́.
imagine ìwọ
Mo ń gbọ́.
ọba kò lè sọ pé ọba wà níbi tó ti ń pààyàn.
Tó ti ń pààyàn.
Tó bá rí ibi tó ti ń pa, that means pé wọ́n gan wà ń bẹ́ẹ̀ nìyẹn. Tó bá gbà, ọba fọkọ̀.
Ó wà bẹ́ẹ̀ nìyẹn.
Tó bá gbà, ó fọkọ̀.
Ó wà bẹ́ẹ̀.
Irọ́ tó pa mọ́ ọba yẹn ò dáa tọ̀.
Ah, tó bá sọ pé mo tiẹ̀ dóbò, mi lè báyọ̀ jà.
Tọ́rọ̀ wa.
Tó bá sọ pé mo dóbò mi
Ẹ nà ọ̀, òun náà là ṣe é sọ pé ọba wo case yẹn dáadáa o.
Máa sọ fún ọba gbórúkọ ọba o.
Sọ fún ọba
Òbò làwa ń sọ ń gbà yẹn.
Ẹ̀sùn ìpààyàn ní o. Kọ́ba wo case yẹn dáadáa o.
Ẹ ọba pààyàn wa.
Èrú ọba tó ní style, ọba Ẹlẹ́gùṣì tó ní style.
Àdùkẹ́,
Ó ní bọ́ba tó bá múra ọba wá ẹ̀ ṣe máa
Àdùkẹ́,
Mo ń gbọ́ yín.
Aduke, okay, this is what you want to do. Very good, very good. Now I'm going to ask you, Aduke, gbogbo wa à ń allege pé kábíyèsí wọ́n ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú Wùnmí. Àbí? Nǹkan tá à ń wá is ta ló pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
But ìgbà tẹ́nìkan switch láàrin wa lójijì tó lóun rí mọ́tò ọba ní coroner inquest, a béèrè evidence, kò sí, number one. Number two, ẹnìkan jáde, ó lóun rí mọ́tò ọba níwájú ilé Mohbad níjọ́ tí Mohbad kú. Now ó ti kúrò ní, this is now living paternity case. Tọ̀rọ̀ pa pé òun ni bàbá Liam mọ́ nísìnyí, ó ti ń di pé tí sọ pé òun gangan ló pààyàn. Ah, normally kò sí anybody tó bá, even Aduke, if na you dey talk say na you kpai somebody, at a point you defend yourself, and that is what is happening. You must say things that you have evidence of, please, torí Ọlọ́run, so that things like this will not happen again.
Ẹsẹ̀lẹ̀ accepted pé the deed has been done, but a need láti máa ṣe báyìí mọ́ náà. So tó bá jẹ́ ọ̀tẹ̀ èmi náà lọ mú bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹ̀yẹ́ náà nìyẹn pé ah, ó máa kú síbẹ̀ ni, ó máa ṣe gbá, ó deserve bó ṣe máa kú síbẹ̀.
No, Àdùkẹ́, àṣẹ báyìí, àṣẹ báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ if people Àdùkẹ́, you see the people on my platform jọ yẹn. Àdùkẹ́, ṣe orí àwọn èèyàn tó wà lórí platform mi jọ yẹn. The last time we all came together like that was, I think, maybe April. Everybody is happy to meet themselves. Pizumo, Ayat, Fola, everybody was just happy to be on the same panel.
I understand that.
You understand?
I understand ìyẹn Sẹ̀lẹ̀.
And you cannot actually, like, nǹkan tẹ̀ kàn lè ní kọ́ má ṣe ni kọ́ má sọ anything tí ó bá ní. Let them say their mind. You understand? Let them say their Bíntín, Àdùkẹ́, ọmọ success tó gbé Bíntín kọ́, ọmọ success tó fún tó mọ̀ pé òun gbowó lọ up and down, tó dẹ̀ gbé Bíntín, ọlọ́pàá fi Bíntín lẹ̀.
They are saying their mind, but this is not saying their mind though, ṣe mọ̀.
Ẹ tún wá lọ gbé fídíò ibi tí BTT sọ̀rọ̀ lórí panel, ẹ gbé pẹ̀lú ibi tó ti make a redress, ẹ gbé gbogbo ẹ, ẹ wá fi àlàyé yẹn lẹ̀ bẹ́ẹ̀. Ah, what is good for the goose is good for the gander. If na me sef do wetin, abi if na me somebody say my papa kpai somebody, ah, you as me as I dey, I will make sure I get to the bottom of it because you have accused him.
Ṣẹ́rí, mo understand pé gbogbo nǹkan tẹ́ ṣe, mo understand pé ẹni tó ti jẹ̀bi ti jẹ̀bi, bọ́ ẹ jẹ́ ká fi gbogbo kinní yìí lẹ̀ náà.
Àdùkẹ́ wa mọ problem ta ní.
Ẹ mọ̀ pé this is shading, this is pé ẹ̀ farifa ṣe yẹ̀yẹ́.
Problem ta ní. Yes, problem. You know the problem we have now. You know the problem we have now. Ìgbà tó gbé bọ̀bọ̀ Àrífà, àwọn kan wà tó jẹ́ pé they sat down and cooked up story. Nobody looked at Sẹ̀lẹ̀ pé à nǹkan irọ́ tẹ̀lé ń pamọ́ ẹni yìí torí pé ó ń sòótọ́ pé ó lè affect mental health. Nobody did. I was bullied left and right. You know, I was a lot of things happened, but that is not where we are going. It's not about me. The important thing is let's say truth in this movement. Àwọn kan wà tó mọ information tó yẹ pé tó bá yẹ kó sọ òótọ́ nípa information yẹn tí ò yẹ pé interest owó, milking the public ní interest wọn, tí ò ṣe pé interest owó yẹn gangan ló wà nù wọn. Tó bá yẹ pé ti sòótọ́ ńgbà yẹn, we won't be where we are at this time. So please, if they can add truth and proper transparency, we won't get into trouble, because kí ló dé tó ń parọ́? Kí ló dé tó wá parọ́?
Sherry Sele, You are right on every aspect. Nǹkan tẹ́mi fi pè yín lẹ́yìn ni wípé if truly ẹ lè dáríjì ẹ
Má yẹ kó ṣe yẹ̀yẹ́. Èmi ti dárí darí fa why.
Ẹ dáríjì Arífà lélẹ̀ ìṣẹ̀lẹ̀ ń jẹta.
Kò ṣe mí gan. No, kò ṣe ẹ.
Sẹlẹ, If truly wípé if truly ẹ̀sùn kankan lẹ́ẹ̀kan, Sẹlẹ, ẹjọ́ ẹ̀sùn kankan lẹ́ẹ̀kan, ẹni tẹ́ ti bájà tipẹ́tipẹ́ bí àwọn àti mo ní kí ló tẹ́ fi ń romance pẹ̀lú àwọn anti justice, ẹni ẹ ti mọ ẹni òòṣà ẹni èṣù tá a mọ̀ ó sàn ju ọ̀rẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ, which is understandable.
Àdùkẹ́, Arífà ò ṣe mí. Of course.
Tẹ́ bá lè kó àwọn anti justice kan, tẹ́ lè kó wọn mọ́ra lénìí, tẹ́ dẹ̀ lè máa bá wọn ṣàwàdà, kí ló dé tẹ́ lè let go ti Arífà náà?
Wait, anti justice èwo? Mi rẹ anybody. Àdùkẹ́, mi rẹ anybody lórí panel mi tó jẹ́ anti justice.
Isabella tó lọ bẹ Wùmí kọ́.
People label Rárá, rárá, kò matter, kò matter. You people did not give that lady a voice.
Ẹ̀yin àti Bọ́lí bí ẹ̀jọ̀ relate mọ́.
Àjọ relate náà, ṣé Bọ́líbí wà lórí platform yẹn?
Okay, ẹ má worry, ijọ́ tí bá ti rí anti justice ibi tẹ́ ti jọ relate, máa invite yín.
Àdùkẹ́, Àdùkẹ́, see that case of Isabella. Isabella needed a place to vent. Tó máa ti sọ̀rọ̀. People in our justice were bullying her. So don't blame her if she had to go there. She was pushed. She was pushed. I remember some people are saying, Uh-uh.
I swear she was not pushed.
You know when this lady has been talking about Aduke ò tí jáde nígbà tó mọ ti ń sọ̀rọ̀
Sele, Sele, we were on your live streaming. We were on your live streaming the day this lady was on your live streaming. When we are talking about bench camera down. Do you remember that day? You remember? She asked, you give her the platform for her to talk that day.
When is that? Because I've not been doing shows.
So why going to there to go and apologize again? Why?
Aduke, no.
Why?
Lately, ní gbogbo nǹkan tó ń sọ yìí. This lady has been crying out and be calling this thing out for like 3 months. Orí panel bíntín tí gbogbo àwọn panelist Làgàtà àtàwọn group member ẹ̀ tó ti call ẹ̀ out ló jẹ́ kó gbé bíntín tó fi plan láti set bọ̀bọ̀ yẹn up.
Oh yeah, Sele, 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 let's now say like this.
Not because Bíntín is having problem with anybody.
Why tó ṣe jẹ́ wípé Isabella mọ̀ wípé ẹ̀yin àti Làgàtà ẹni beef? Why tó ṣe wá jẹ́ pé ọ̀dọ̀ yín ló sá sí tó fi fẹ́ vent nǹkan tó wà náà jáde?
Mi ì ní beef, mi ì ní beef. No, no.
You and the Lagata, you are not on you are not on good team o.
Aduke, Aduke, me and Lagata don't we don't No, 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 no.
You are not on good terms. I know.
Even if we are not on good term, I have blocked Lagata since February. And the reason why I blocked Lagata is because of the things that people were reporting him that he was doing. He is always in people's DM, Aduke Lapiopio. People are telling you that they are married and you are continuing to bully them in their inbox. That is wrong now. Tó bá ti wá ṣe, tó bá ti dé platform, okay, let me tell you the story of that Ote. Ote, ó dàbí tó ṣe wà lórí platform ẹ̀ nísìnyí. That was how I was on my platform that day. Wọ́n wá ń flag mi. This person was on my platform. Mo ṣe rí flag yẹn, mo ní, "Okay, let's go. Who is online?" What if flag fún mi 7 days suspension. Who is online? Lagata is there. These people went, these people followed me. They went to that platform. Ọmọ yóò tí pé 1,000.
Didi Drew also was there gbà yẹn, very early of this case. Didi Drew was also there. Many, many people were there. Now she came up to talk. She said the last platform she was is her Celeste platform. Now kò lè ṣí ojú. Gbogbo wa la mọ̀ pé tí Làgàtà bá ti gbéyàn wá sí orí platform yẹn, á ní kó ṣojú, òun fẹ́ mọ̀ bóyá anti justice, this, that, or you understand. Now after that, they contacted this lady. Lagata contacted her, got her number, said he wants to verify. Verification tó ṣe yẹn ló di pé ẹnìkan tí ń drop tó wẹ̀. Ìgbà tí lady dẹ̀ sọ fún mi pé tí òun bá Lagata sọ̀rọ̀, immediately I blocked her because I do not like the fact that I don't want to even have anybody. I don't like you like.
Prince, ẹ má tí ì dá sí ẹjọ́.
Sorry, Sele. Sorry o.
Prince, ẹ má tí ì dá sí ẹjọ́.
No, mo kàn fẹ́ no, nǹkan kan wà láàrin yẹn.
You get then
Nǹkan kan wà láàrin yẹn tí mo kàn fẹ́ sọ.
Ẹjọ́, ẹjọ́, mi ì fẹ́ ká wá interject ara wa náà, mi ì fẹ́.
No, mi interject ẹ̀, mi ò mi ò jà.
No, let's hear Prince. Let's hear Prince.
No, kọ́kọ́ no, sórí ọ̀rọ̀ pé wọ́n ṣí kámẹ́rà yẹn, mo fẹ́ sọ nǹkan láàrin yẹn. The first time tí mo máa join platform yẹn tán ní kí n ṣí kámẹ́rà, that was, I just woke up in ìdájí ni. So ojú mi kàn ṣe, so wọ́n á ní pé kí n ṣí kámẹ́rà, pé kí n ṣí kámẹ́rà, pé kán tó wà láyé anybody kó tó lè sọ̀rọ̀ platform ní kí n ṣí kámẹ́rà. When I open my car, I open my cam, and mo dẹ̀ ṣe open camera, àwọn dẹ̀ ní kí n sọ, mo dẹ̀ make submission mi. But a few days after, mo wá lọ sórí orí platform one of àwọn tó para wọn ní anti justice yẹn. You know what they said? They said that tẹ́ tí n bá ṣọ́ra, àwọn máa gbójú mi jáde pé because èmi ṣe àwọn rí mi nígbà tí mo ṣí ojú lọ́dọ̀ lágbájá tó ní ọjọ́ ah máa pa á. Ṣé nǹkan tó fẹ́ máa fi pé kéèyàn ṣí ojú ṣe nìyẹn? Ibi tí èmi kàn ti notice yìí pé ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
God bless you.
Ẹ wọ́n ní àwọn máa gbójú mi jáde, àwọn máa gbé jáde, àwọn máa report mi fún Gistlover, àwọn máa gbé picture mi pẹ̀lú náà throw pẹ̀lú náà send picture àwọn èèyàn sọ́dọ̀ Gistlover nígbà tí a bá rántí period yẹn.
Now
Pé ọ̀dọ̀ àwọn máa send picture sọ́dọ̀ Gistlover, àmọ́ àgbà kí la gbé kí la jù lórí pé àwọn ṣe justice for Mohbad. You can continue. Gbọ́dọ̀ kàn ní kí n sọ nìyẹn.
Now, ìgbà tí Lagata àti lady yìí jọ sọ̀rọ̀ tí mi ò sí ńbẹ̀, you ask this lady, is she married? Ó ní no, pé òun ṣẹ̀ṣẹ̀ ń bá Sẹ̀lẹ̀ sọ̀rọ̀. Ah, ah, she said Sẹ̀lẹ̀. Tó ṣe mention Sẹ̀lẹ̀, Lagata sáré wá bá mi pé, ah, ẹ má ṣe camera down o, àwọn tí Wùmí yẹn wọ́n pọ̀ gan o, ẹ má gbẹ́pọ̀n yín síta o. I was like, what's the meaning of this? You know? Èmi gan, I know my profile, I did not put a picture, I didn't put a face because I don't like distraction. Na justice we dey find, leave personal emotions. You know? Then all of a sudden, ìgbà tó tún yá bí 2 days after, òun Àbíkẹ́ herself àti ó kàn ṣáà tún pè mí, mo kàn tún rí kàn yẹn, ah, kí ló ṣẹlẹ̀? Ẹ Sẹ̀lẹ̀, má bínú, ọmọ yẹn ò kì í ṣe anti justice, kò ṣe team mi, pé ẹ Lọ́ládé ló sọ bẹ́ẹ̀. Ah, ó ní, well, me, I don't like all this familiarity. I blocked immediately because it's becoming another thing. Justice for Mohbad lawa, there is no any personal, no, I live very far from all these things. And since then, me and this person, we no talk. This person náà ló lọ sọ́dọ̀ AJ, ló pe AJ Martins, pé oríṣiríṣi àwọn èèyàn sórí ẹ̀. Ayat was the one that added me to that call. Ìgbà tí mo dé call yẹn, they are asking me pé ẹ Sẹ̀lẹ̀, accountability, kí ẹ a fẹ́ béèrè accountability lọ́dọ̀ Westo. Mo ní no, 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 no. I have nothing against Westo because I was on the platform the day they collected Prime Boy's donation. I did not see him use his account to collect this team. Please. Ìgbà tí Westo dẹ̀ dé, I said the same thing to him. But you know, ọ̀rọ̀ ẹ̀yìn tí ò bá lé kan, tí ò bá dín kan á lé kan. They added, they painted it, they said many, many things. But well, I held on to my own accountability because it is right for you when you donate money, for you to know if what you are donating money to for, the purpose is achieved. If you fail, you will know how to retrace and retrack your steps. But the fact that there are people are donating money and someone is quiet, we are not seeing anything. Different conspiracies are coming. It means a lot. Ìgbà tó dẹ̀ di just like Sam Larry ṣe forúkọ ọba fi pa fi bully Mohbad. The lady also, because she said she doesn't like Lagata and she doesn't know what to say. That is why she mentioned Sele. Ṣé mo fẹ́ lọ jù sínú igbó kí n pàdánù ni? Mi ì lè pa. You know how many women have come to this social media that don't find justice? Mo pé truly these people are looking for justice. Tony Sele, see this person, see what this person is sending to me, see what this person, okay, please, how can you?
Help me. I have to defend you because I am against bully. It is bad. It is totally wrong for a man to see a woman weakness, then now you are using it against her. It is wrong. Normally, we are supposed to protect them. I'm not saying all women are good. No, but men should be cautioned. Téèyàn bá ti sọ pé òun marry, it is a there's a limit of what you should be doing with that type of people. Tó bá wá ṣó fẹ́ dalé ẹ̀rú ni, ẹ lè dálé àwọn èèyàn rú now. Then in between, you are sending people message early in the morning, you are putting pio pio, the this, this, this. No, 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 no. Please stop bullying women. And that is why I helped that lady to say, no, I'm not push you away. Normally, I'm supposed to push you away. Tó ṣe wà yẹn kò rojú mi. The same time tí mo post the picture mi last week was when she said, "Ah, wow, Sele." And that is why I was just laughing when I went to Noble Zara platform. That same platform.
So Sele, are you testifying that it's true that òun àti Làgàtà jọ ní issue yẹn? It's true.
Yeah, yes.
It's true. But ṣé yẹn wá justify yìí pé ṣé yẹn justify yìí pé kó lọ máa bẹ Wùmí?
Ó ṣẹlẹ̀ lẹ́yìn mi. No, kò lọ bẹ Wùmí o. Èmi ò rí ibi tó ti bẹ Wùmí o. I've not seen any place. I don't know.
Isabella went to Temi's platform and go and plead to Wùmí, "Wùmí, jọ̀ọ́ dáríjì mí, igbá kan kòkó bàbá sásùn."
Ah,
Did you hear that one?
well, they have bullied that. They have bullied. I've not heard it. They have bullied that lady for the last 3 months. Àwọn kan tiẹ̀ sọ pé ẹ ṣé wọ́n fi force gba camera down lọ́wọ́ ẹ̀ ni, ṣé wọ́n fi force ṣe kíní nude ni. All these things are not existing now. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò. Because you like a host doesn't mean that you cannot.
Àwo actually àwo ò support nǹkan yẹn kò sì gbà tó sọ lọ́jọ́ orí láìpẹ́ nígbà yẹn tá a dẹ̀ wá ń bẹ̀. Gbogbo àwa la jọ sọ síbọ̀. Kò warrant kó lọ máa bẹ Wùmí ní Temi's platform.
Ah, but well, me, I cannot. Oh, there's a limit to what I can do. There's a limit to what I can say regarding people's opinion. The only thing I can do is advise them and try to not be part of those that will push them or bully them to me. I will always give you a listening ear. And I know that when you bring your weakness to me, I will not take advantage of it. I will not let you come and talk to me about your boyfriend. I will tell you we need to resolve it. Both of you resolve it. Not me making you feel comfortable like I'm a better man. There's no perfect person in this world, you know.
Sorry, Sele, let's be sincere. Let's be sincere. You really tried. I love the way you rally around her concerning that situation. But èmi feel like pé Isabella Isabella ń ṣèṣe wípé Isabella ń ṣèṣe wípé because wípé àwọn tí Wùmí wọ́n báṣì Làgàtà, wọ́n fẹ́ borúkọ Làgàtà jẹ́, ó lọ bẹ̀ wọ́n.
You know the cause. I you know the cause. You know the cause.
Because you and Làgàtà ẹjọ́ ní nǹkan tẹjọ́ ń fà, ó wá sọ́dọ̀ ẹ̀yin náà, ó sá sábẹ̀ tọ́dọ̀ tẹ̀yin náà. Nǹkan tẹ́mi feel nípa Isabella nìyẹn.
Well, èmi ò ní anything, Aduke, èmi ò ní anything pẹ̀lú Lagata. Lagata was the one that decided. Maybe because of he knows that I know a lot of truth that is coming to light now. Maybe that is why he is. But this person is the one that went to Nobuzara's platform to say Sele is working for CY. Mi ì lè gbàgbé ọjọ́ yẹn. You understand? The second time was when I was there. Last time, mo wà lọ́dọ̀ Zara. Maybe yesterday or 2 days ago was when I went to a platform again because I was hearing my name. And they said somebody called me sugar honey. I said, if you see me, if God give you grace for this life to set your eyes on me face to face, you go thank God. You understand? I be sugar honey, true, true. So stop bullying women. Do the right thing. If you are begging them in the private and you are bullying them in the public, it is wrong. So I inherited enemy because that guy wanted to use me to spike that person. And when it concern me, I know you know concern me. You get, concern me. But please, we should not bully. Aduke, you said something now. But why mo fi ń ṣí platform mi fún? Me, ṣí platform mi fún. I only open my platform for myself. What I'm asking is that please, this justice for Mohbad, can there be some set of reasonable people that will not be biased? When people bring their cries, you don't have to laugh at them. Nǹkan kan ti ṣẹlẹ̀ ló gbé wọn jáde to say this, say that. You understand? Instead of you to bully them, try to mediate. Hear this side, hear the other side. But you not hearing your other side, Now saying that àwọn ọmọ yẹn náà, àwọn ló ń lé kinní kan kiri, àwọn kinní kan, the reward of it, òun là ń rí yìí. And imagine, for this purpose, Binti was arrested. Are you saying that Binti also doesn't need justice? It is justice for all, you know.
Oh, okay. Let me now against you there, Sele.
So let's just calm down.
Let me now against you there. Concerning beating issue, when beating was also talking about Omosuccess nude camera down, you did not rescue Omosuccess. So you support see Binti, you and everybody and Ayat on your team.
Eh, Aduke, me, I did not know where. No, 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 no.
That is true, Miss Sele.
Aduke, Aduke.
No, you support you support Binti concerning Omosuccess cameras down.
You see the day. Let me tell you something. Ọjọ́ tí show Binti àti against Aduke, all those film tó ṣẹlẹ̀, I was supposed to be there. Did I know what was going to happen that day? No. You understand? Just like the normal way tá a ṣe máa wá sí platform la ṣe wá. There was a little misunderstanding that day that warranted me to leave. There was a little misunderstanding that warranted that I left that platform. And till today, nǹkan tó ṣẹlẹ̀ ní kinní yẹn, mi ò lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí is the aftermath of it. And immediately Binti
But you finally heard that this is the aftermath and this is the right tí ọmọ success fi wà annoying tó fi di pé ó rí bó ṣe rí fún Bíntín yẹn.
I heard it. Yeah.
But you never come out for ọmọ success too. I've never hear you saying anywhere that if it is about camera down, Bíntín ò jẹ̀bi, ò jàre.
No, ọmọ
You never address that. You were at the back of Bíntín.
Aduke, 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 me, I'm not at the back of anybody. I am at the back of truth. You understand?
I know, mo accepted that, but concerning ẹ mọ nǹkan tó jẹ́ kí n máa mọ́rọ̀ yẹn jáde concerning wípé if you can give your if you can if before kẹ́yìn tó gbọ́ pé camera down ló fàjà láàrin òun àti Bẹ́ntì o ẹ gbọ́, if you can actually rescue Isabella, why not rescue Ọmọ Success too?
The case already got to the police station. Wọ́n ti gbé case lọ police station now. No, wọ́n ti arrest wọ́n ti arrest Bíntín kí n tó gbọ́. Wọ́n ti arrest No, Aduke, wọ́n ti arrest Bíntín.
Okay, wọ́n ti arrest Bẹ́ntì kẹ́ tó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ìgbà tí mo dẹ̀ rí ọmọ Success, first I saw her on Lati Snes platform. Ọmọ Success was happy. She was saying some things that you sef go look say tó bá jẹ́ pé mi lọmọ yìí lè rí ṣerú nǹkan báyìí fún. She would do it. She was even saying it to the point that àwọn kinní kan, àwọn sẹ̀lẹ̀, the Kudi was there. Ọmọ Success is not my friend.
Because she think you are you are you are because she think you were supporting Binti Laye because you all are in the same campus then.
But she was not mentioning my name. She was not even mentioning. It's not like video that she was doing.
Èmi gan ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n wá fún gbogbo yín.
Mi ì rí orúkọ mi bẹ́ẹ̀ náà.
Sẹ̀lẹ̀ ó pẹ̀lú tẹ́ bá ti gbọ́ èébú mi, tẹ́ bá ti gbọ́ èébú yín lẹ́nu mi rí.
Mi ì rórúkọ mi bẹ́ẹ̀.
Camera down ọmọ success tí bí tí ń drag yẹn, ó pẹ̀lú nǹkan tí mo fi bú gbogbo yín, bú everybody. Cause èmi náà máa support obìnrin ẹgbẹ́ mi.
Èmi ò mọ̀, èmi ò tiẹ̀ mọ̀.
If you can support, if you, tí group yín àti Ayat, ok, mo yọ yín kúrò bẹ́ẹ̀, yín ò mọ̀. Ayat wà ń bẹ̀. Gbogbo bó ṣe ń dífẹ́, bó ṣe ń defame ọmọ success concerning that camera down. Why tó ṣe wá jẹ́ pé Ayat náà ó rescue Isabella this time around? But kò dẹ̀ lè rescue ọmọ success ń gbà yẹn, ó dùn mọ́.
You see,
No now.
Aduke, Aduke, don't forget, Aduke, don't forget the accountability that I've been preaching since December made me to have to limit even the platform.
Ẹ̀yin náà yẹ gbọ́rọ̀ yẹn, ẹ dá. How you come online?
Bàbá wà tó jẹ́ pé tí n bá jábọ́ sí platform ẹlòmíì, èpè lásán tí wàá kọ́ gbọ́, accountability sọnù kinní kan. So I was even unable to concentrate to say I want to sit down and see anything. The only thing I could say then was like limited, because anything that Celeste says, people will bring it out of context. Me, they blame one too many juju, like too many juju. Oh, àyànfẹ́ náà, yeah, máa lọ sọ nǹkan míì níbì kan báyìí before you know, Sele is pain, Sele is this, Sele is that, is envious. Mo dẹ̀ ń wúra mi pé well, these people don't understand Nigeria. If you understand Nigeria, you make sure accountability is the first thing. Because Nigeria, wọ́n máa hide òótọ́ ń bẹ̀. Wọ́n máa hide òótọ́. Left is not left, right is not right in Nigeria. Irọ́ ti pọ̀.
So now, okay, but let me now ask you, me ní right àti ìgbẹ́ question yìí. Kí wá ní opinion yín concerning Isabella yìí pé ó lọ bẹ Wùnmí, ó lọ sí platform wọn, ó lọ bẹ Wùnmí, ó dẹ̀ ṣe kìnnì.
No, that is that is wrong.
That is her opinion.
Well, that is wrong. Èmi ò rí èmi ò rí motive.
Tó
Èmi ò rí motive anybody lè ní tó máa fi lọ bẹ Wùmí.
tó fi lọ bẹ Wùnmí.
You understand? Tá a bá dẹ̀ ń bínú, ká máa wà very very careful because people will misinterpret our motive. People will ask question. Ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀.
And so in the case of say she go kini, no, that one no concern me. If you see her, ask her for accountability. What you go do for there? But let's do it with love.
Nǹkan tó mẹ́mi béèrè lọ́wọ́ yín ni wípé ẹ̀ ń gbé sábẹ́ òun lèmi ṣe sọ wípé ẹ̀yin àti Madam Mary's.
Because person no go make us Mi ò gbé sábẹ́ ọba àwọn ṣe gbé sábẹ́.
Nítorí ẹ̀ lèmi ṣe sọ pé ẹ̀yin àti Madam Mary's ìwà kan náà lẹ́jọ́ òkò ẹ̀ lè máa kó àwọn anti justice sábẹ́ kẹ̀dẹ̀ máa sọ pé kinní.
Rárá o, ìyàwó. Rárá. No, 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 no.
Nǹkan tẹ́mi ṣe ń compare yín mọ́ Madam Mary's nìyẹn.
Aduke, just like the way you came to my platform, Aduke, just the way you came to my platform, I think 4 days ago. You understand? I've heard many things. Àti any common enemy, any mutual enemies, we have mutual friend. You understand? What is gbọ́dọ̀ mi wá left and right? What is oríṣiríṣi nǹkan? You know? What is oríṣiríṣi nǹkan? But at a point, I will always give people a benefit of the doubt. Now, let me ask you a question. Do you think, because ọjọ́ tí the day you came to my platform, Omo Success was there now. Tó ń try láti wá sókè, mo gbé sókè more than 10 times. Do you think that some people will not look at me like a snitch, saying that I'm friends to them, I'm still friends to Omo Success? I won't inherit your enemy, but I will make sure that the truth is exposed. If na me do something way bad, expose me. Because if you don't expose me, I will find myself at the end of the day. Màá tún ṣe, tí má dẹ̀ tún ṣe, ó lè jẹ́ ọwọ́ ìjọba, ó lè jẹ́ òfin ló máa gbé mi tí mi ní lè yọra mi. But if you expose me and let me know that what I've done is wrong, I won't be able to do it again. Maybe you would have saved me from something that is powerful than just talking about it now. Because ẹ tó jalè nínú ilé tẹ̀ stop ẹ̀, tó bá déta, tó bá jalè, tó bá yìnbọn fún, tó bá pa ẹ má gbàgbé pé ó ti kọ́kọ́ jalè yẹn lójú yín, ẹ̀yin lẹ̀ ṣe nǹkan kan fún o. You are part of those that buying the person. So yeah, just the same way I brought you to my platform is the same way I brought Omo Success, the same way I've brought anybody to my platform. Don't forget, Abi Aduke, I'm sure you were there that day that you were telling her her network is bad. 10 times ni mo gbé Ọmọ Success. Nǹkan tó mo dẹ̀ sọ fún Ọmọ Success is, Ọmọ Success, come, èmi àti ẹ̀ ò tí ì lè rẹ́ until tí Bíntín bá jáde. Even if you are going to sit down mediate, Bíntín needs to come out.
But kò ń ṣe fault ọmọ Success mọ́ náà. Ó yẹ kẹ́ understand wípé case ọmọ Success ẹ ní sùúrù náà, case ọmọ Success ẹ mo fẹ́ lè sọ pé fault yín ni ṣẹlẹ̀.
Ah, sport, no, fault Ọmọ Success ni. Àwọn ló send òun àti Làgàtà ló send fídíò ọba.
Reason ni wípé ìyá Bíntín, reason tó fi jẹ́ ti ni pé case ọmọ Success ó ti solve, wọ́n ti bail Bíntín, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí arrest ẹ̀, wọ́n wá lọ gbé fídíò wípé ó bú ọba.
Báwo? No, no.
Ẹni sùúrù.
Ọmọ Aduke, you know we have first hand information and we have ESC.
Ṣé wọ́n ti solve case òun àtọmọ Success ni?
I have first hand information to what happened to Binti. You get ọ̀rọ̀ Binti àti Ọmọ Success ó ti end ní 30 minutes tó ṣe gbé Bíntín ní ọ̀rọ̀ wọn àtọmọ Success the end.
Okay, are you still say okay, okay, are you still saying now wípé
Àwọn tó ń empower Ọmọ Success tó fún lówó, ọmọ Success ò lówó petition nìyẹn. Àwọn tó fún lówó petition nìyẹn ló fún ọba ní fídíò Bíntín.
Ṣé mọ̀ pé
Wọ́n dẹ̀ ti lé, wọ́n ti lé náà, kò lè ju anybody ju Làgàtà lọ.
which is which is ẹni sùúrù, Lagata àti Mr Mo, àwọn náà jọ ran ọmọ Success lọ́wọ́, ìyẹn ti link out.
Ẹ̀hẹ́, you understand?
Ṣé wàá mọ̀ pé nítorí pé ẹni beef pẹ̀lú Lagata òun ló jẹ́ kí ọ̀rọ̀ Bíntín lọ báyẹn ṣá?
A ní mi ní beef, mi ní beef pẹ̀lú Làgàtà.
Ẹ̀yin àti Lagata ò sí good kínní ẹ̀ka ìnà.
Ẹ á gbogbo èèyàn kọ́ la máa jọ wà ní good kínní.
Ẹ jọ wà pa nǹkan tó jẹ́ kí nǹkan tó kóyà jẹ Bíntín tí case yẹn tún fi lọ bẹ́ẹ̀ nìyẹn, ẹ mọ̀ ṣá.
You understand? Nǹkan tó kóyà jẹ Bíntín kémi rí because Bíntín fi platform ẹ̀ lẹ̀.
Nǹkan tó pẹ̀lú nǹkan tó kóyà jẹ Bíntín.
Bíntín fi platform ẹ̀ lẹ̀ káwọn tó fẹ́ sọ̀rọ̀ Làgàtà kó sọ̀rọ̀ Làgàtà ń bẹ̀. You understand? The people that wanted to expose Lagata did that thing, that show on Bintin's, and Lagata did not take it lightly because there he was doing his damage control left and right. He was calling people to the point of even this queen mother. Imagine you are saying to a powerful woman like that, say she has HIV. Are you okay? You dey talk say Abike tó ń defend ẹ yìí, bó ti ṣẹ́yún, pé ó máa ń ṣe night shift torí pé ó fẹ́ lọ dọ́kọ. You know all those dirty dirty things. Ó ti gbowó lọ́wọ́ àwọn obìnrin, this, that. I don't want to mention names, but I will continue to say.
Ẹ wo, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ o, Bíntín náà ṣe bẹ́ẹ̀ o. Bíntín did the same thing, same as Lagata did.
Nígbà wo?
Bíntín dẹ̀ ṣe tiẹ̀ lórí live and direct.
No, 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 no.
Is that not on Bíntín live, not in the fame ọmọ Success ni?
No, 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 no. Èmi ò mi ò fẹ́ mi ò. You said me I did something. I'm accountable to everything that I have done. No.
And that is why I'm still sleeping and waking up eating eba.
That's true, ṣá.
I'm accountable for everything that I'm doing. Kò rí fún mi gẹ́gẹ́ bí rí anybody.
Nǹkan tẹ́mi ṣáà pè yín lónìí fún ni wípé, nǹkan tẹ́mi ṣáà fẹ́ pè yín lónìí fún ni pé fídíò yìí yẹn, live tẹ̀ ṣe yẹn about Arifanla, please, ẹ jọ, ẹ torí abiyamọ ayé àti tọ̀run, ẹ má ṣe mọ́.
Ó lọ fà.
Ẹ jẹ́ kó wà nínú yín. Tó bá tẹ̀ jẹ́ pé tòótọ́ ẹ bá tẹ̀ ń feel bẹ́yẹn, ẹ jẹ́ ó wà nínú yín. Ẹ̀wọ̀n là ń sọ̀rọ̀ nípa èyí, kò kí ń ṣe pé ó lọ lápíópíó ká máa fi máa ṣe ah ó lọ lápíópíó o.
Aduke, you cannot pity Aduke, you cannot pity Arifa like I would do.
Ẹ understand.
You understand? Kò sẹ́ni tó máa gbàdúrà pé kọ́ta ẹ̀ wọ̀rú problem tàrífà wà yẹn. I repeat, kò sẹ́ni tó máa gbàdúrà pé kọ́ta ẹ̀ kó wọ̀rú problem tí Arifa tó wà yẹn. Àdúrà, I have opened my platform many times to even pray for these guys to get freedom. And the truth is, God is always answering prayers. We are close to it. Problem Tarifa ní nísìnyí is àwọn èèyàn tó ń bá ṣe up and down. They are not honest to a team. Àwọn kan wà tó ń gba owó tó ń ṣe gbogbo ẹ̀. You get? Nǹkan tá Arifa ní problem pẹ̀lú nísìnyí is they said they should bring sureties that have 5 million running in their account that are family. Àwọn tó ń rent ò ní. They should do the right thing instead of punishing. Okay, why is Baba not since that time tó ti gbá àwọn boys yìí kí bàbá gan sọ pé okay o, Brekete ẹ gbà wá o. See how Brekete took his phone immediately that day and started making, but you came to the public without having first-hand power and information. In fact, I can say thanks to God pé wọ́n ti ẹ̀ petition bàbá yẹn ní Alágbọ̀n. Bàbá má padà sí kí lorúkọ ẹ̀, Brekete o. The fear of Alágbọ̀n petition ló lé bàbá padà sí Brekete. And look at what they are still doing now. Why are they going back to Brekete and giving him conditions of what to do? Why not tell him to do everything till we get justice for Mohbad? Èwo ni family team? Ṣé wọ́n máa ń pààyàn? Wọ́n máa ń pààyàn lọ́mọ kẹ́ ẹ tó máa pe family ni. Ah, Àjùmọ̀bí ò kan tàánú náà. So why tẹ fi ń fi life Mohbad, ẹ fi life ẹ ṣeré, ẹ tún fi death ẹ ṣeré. Àwọn èèyàn tó ń wá justice ẹ, àwọn èèyàn kún ẹ̀wọ̀n. Why? And they are saying that these SANs are not working for the public. The SAN are working for Baba. Ṣé Baba pààyàn ni? Ṣé Baba ṣe nǹkan burúkú kankan ni? Let's talk, let's call spade spade so that when we see shovel, we gonna say this one na shovel. We are doing a lot of wrong thing and asking for accountability is the only way that we can try and retrace our step. You get?
Sele, actually, you've done a lot. Ẹ ti ṣe nǹkan tó pọ̀ gan tó dáa tó dáa. You understand? And you are making one statement saying we should not enrich somebody else enemy. Ṣé mọ̀? Ṣé mọ̀ pé irú èmi ṣì ń padà sórí nǹkan tẹ̀ ṣe sáré ifá. Èmi náà bínú sáré ifá. Inú arífá ń bí mi gan. You understand? Ǹbọ̀ mi ṣàdúrà kó wà níbi tó wà yẹn. Kájọ máa wà lórí TikTok, kájọ máa búra wa ni mo fẹ́.
Ọmọ ẹ
Ó máa wá láyọ̀, kémi náà máa wá láyọ̀, kájọ máa ṣe rádẹ. Nǹkan tẹ́mi fẹ́ bọ́, nǹkan tẹ́mi sọ ni pé you doing that àtàwọn àyà tẹ̀ ń ṣe kinní yẹn níjẹta níjọ wò yẹn, ẹ rí ti a lot of enemies kún enemies ni. So if you truly want to work on that, I don't want to enrich anybody's enemies, please. Ẹ jẹ́ ẹ má ṣe kinní báyẹn mọ́. Ó jó mi lára, ó ká mi lára. Ẹ jọ ẹ má ṣe mọ́.
Thank you. Ayé ta wà yìí, tó bá rí yàn tó bá ẹ wọ dúpẹ́ o. Àwọn èèyàn máa ń parọ́ fún yàn tó máa rí ẹ tí wàá bì ṣubú. That is the type of life that we are. I appreciate the fact that you talk about it, that you don't like it. I also do not like it. You understand? And I will I will take caution.
Ah, dáṣẹ́ ń lo Bluetooth ni.
You get? I like the fact that you mentioned that it is not right. I know it is not right. I will caution, you understand? And I will make sure that moving forward, it is not entertained on my own platform. You get? The important thing in this world, if you see somebody that corrects you, take correction. Because if you don't take correction at the end of the day, you might have to blame yourself. What that is so for me, o, you get? But ẹ jẹ́ ká ṣe òótọ́, òótọ́, òótọ́. Tá bá ṣe òótọ́, kò lè irọ́ ò lè ráyè lóòótọ́. The lies cannot overcome the truth. The truth will be truth forever. So let's hold truth and look for justice for Mohbad without being biased. And don't forget, ọ̀rọ̀ Arifa, ìgbà tí 7 days before Arifa kó tó kúrò, kó tó gbé Arifa, Arifa opened his platform. Ìgbà tó ń sọ̀rọ̀ GoFundMe ìgbà yẹn. Because I was against it, I was bullied for 3 hours. Tó bá yẹ pé mi náà jẹ́ nìkan tó sọ, tó ti poison ara ẹ̀, tó ti ṣe rẹ̀ léṣe ńkọ́, Tóyìn kékeré tó tá a gbọ́ pé gbowó.
That's true. Tóòtọ́ nìyẹn, Àrífà náà jẹ̀bi níbi ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ̀bi.
Ah, mi ì lè gbàgbé náà. Wesco sọ pé tó bá sọ pé kinní kan kinní kan sọ kọ́ sọ pé culpability. I have the recording. It's depressing.
Àrífà, gbogbo wọn jẹ̀bi, gbogbo wọn jẹ̀bi bọ̀.
You understand? Ah, blame anybody.
Ẹ wá èmi ṣẹ́rí Àrífà jẹ̀bi, gbogbo wọn jẹ̀bi.
Ah, blame anybody. Kọ́lọ̀ yọ wá kúrò ní problem tá a wà ní. You get?
Ẹ gbogbo wọn jẹ̀bi níbi nǹkan yẹn bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa tá a bá tiẹ̀ bá wọn fún wọn lówó, ẹ jẹ́ kí gbogbo wa fẹ̀mí gbàdúrà. Ẹ mọ̀ tó bá dé làwọn ṣẹ̀ máa wá sọ́kọ̀ lójú pé Àrífà, nǹkan tí wọn náà ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí kò dáa, ó jẹ̀bi. Ẹ understand? Yàtọ̀ fún ipò búrọ̀bà ṣe understand? So ẹ jẹ́ ká fẹ̀mí pọkàn pọ̀, ká fi gbàdúrà kó tiẹ̀ jáde.
Àdùkẹ́, Àdùkẹ́, tó bá jẹ́ pé gbà tí mò ń pariwo ńgbà yẹn pé nǹkan tí Àrífà sọ yìí, kíní yìí wrong, ni gbogbo wa ti sáré sọ pé this thing is wrong, tá tètè tí ò yẹ pé àwọn kan tó bẹ̀rẹ̀ sí ní máa ṣépè tó ń bú ọba. You understand?
But Sele, you sef you retaliate now.
Àrífà ò lè rí ibi tó wà yẹn.
You sef you retaliate.
I did not retaliate. No, the only thing I said was, no, let me explain what I said to you.
Sherry, you retaliate on your platform. Reason tí mo ṣe sọ pé retaliate ni pé
No, I was not opening my platform nígbà yẹn o. Mi ò open platform nígbà yẹn.
tó bá jẹ́ ẹ retaliate ni, ẹ̀yin náà bú Arífà padà lórí platform yín tó ẹ wí pé Arífà ń play ẹ̀ ń play voice Arífà bí tó ti ń bully yín, ẹ dẹ̀ ń retaliate.
Wọ́n ti lé mi jáde. No, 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 no. Kò sí anybody. Rárá, Àdùkẹ́, kíní yẹn ó ti mix it up. I have been calling for accountability since January. Nǹkan tí mò ń sọ yìí was in April. So ó possible kó wà mixed up. And that time, ìgbà tá a ṣe accountability ti Prime Boy yẹn, if you remember, Àdùkẹ́, you shifted, you took the back seat. You were not even doing shows anymore. You get? So you really did not know many things that transpire. I'm not sure if you have fake accounts then that you were using.
I have fake accounts now.
You get? But even myself, ah, wọ́n lé mi wọlé lórí app yìí o.
Mo ní fake accounts.
They bully me. You know, you go drink water, water, cold water go dey hot for your throat.
But Sẹ̀lẹ̀ ṣe wá mọ̀ pé ó dáa kí bọ́ ṣe ń bully yín, ẹ ní platform, Àrífà náà ní platform tẹ̀. Ká ó mo prefer kájọ máa búra wa. Ẹ understand dání kó ti wà láhàámọ́ ká sì tún wá máa retaliate. Cause for me, mo ṣì ń padà sórí ẹ̀, mo dẹ̀ dúpẹ́ pẹ̀lẹ́ ti gbọ́.
Yes, now.
Ó better kó wà níbí kájọ máa retaliate than kó wà láhàámọ́ kó tún wá máa retaliate lọ.
Ah, ah, Àdùkẹ́, nǹkan tí mò ń sọ nìyẹn. Ó better ó better ká máa bára wa wí kí máa parí accountability lé ẹ lórí láàrin ara wa ju kọ́lọ́pàá gbé ẹ fún fraud lọ, because ọlọ́pàá tó gbé ẹ fún fraud yẹn, má worry, they have evidence, they will dig. But is it not better for us to be talking about accountability among ourselves than for EFCC to say, okay o, ẹnìkan kówó jẹ, ẹnìkan kówó jẹ?
It it is better, which is èmi gan wà ní into that accountability, but ká máa ṣe ní the right time, ẹ understand? Ìgbà tó bá yẹ ká béèrè accountability ní ká béèrè, ká wá máa béèrè nígbà tí kò yẹ ká béèrè, ṣe understand? Ẹ ṣáà jẹ́ kí gbogbo ẹ jọ, ẹ wò, ẹ jẹ́ kí gbogbo ẹ lọ, ká ṣàfọkàn kan. Èmi kàn lè máa ṣe wèrè ni mo sì like everybody like me tẹ fẹ́ kí anybody kí nǹkan tẹ̀ ṣẹlẹ̀ sí wa bá. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ kó tán, ẹ jẹ́ kó lọ, ẹ jọ, ẹ jọ, káwọn àyàtì náà kàn má bínú. So gbogbo ẹ má lè ṣe gbọ́n, gbogbo ẹ má lè.
Ó ti lọ, ó ti lọ. Aduke, Aduke, you see this thing that you have said to me at this time, you get, it will be very good.
Ẹ
Tá bá lè máa mú all the concerned parties lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn èèyàn bínú o, àwọn èèyàn bínú o.
Why not? Ẹ jẹ́rìí tẹ èmi máa èmi máa pe gbogbo concerned parties, gbogbo wọn, àyàfẹ́ni tó bá ṣègbéraga.
Mi ní sọ̀rọ̀ jù.
Nǹkan tó jẹ́ kí n máa bínú sí Westode ní nìyẹn. Ẹ mọ̀ mí, tí bá ti rí pé ìjà kan ti ṣẹlẹ̀, ẹ máa pariwo somebody should ẹ. Nǹkan tó jẹ́ máa bínú sí Westode ní nìyẹn. Tí bá rí nǹkan kan tó ṣẹlẹ̀, tí bá ní Westo ó yá ṣe kinní kan, àwọn èèyàn máa sọ fún wọn pé báwo ló ṣe máa lọ máa dá Àdùkẹ́ lóhùn, Àdùkẹ́ kéré, ìkòkò bàbá sásùn. Ẹ mọ̀ ọ́n dísàn. Nǹkan tó jẹ́ máa bínú sí Westode ní nìyẹn ipe kí ni gbogbo rubbish yẹn.
God bless you. God bless you. Ọmọ aládùúgbò envy ẹ ni torí pé Àdùkẹ́ ò ní 100 viewers.
Ẹ o kò dẹ̀ dá kò dá kò dá ní side tọ̀dọ̀ tàwọn náà, kò dá, kò dá ní side tọ̀dọ̀ tàwọn náà.
You know?
Gbogbo wa kò jọ dá ní kí gbogbo wa jọ stop.
Ah,
Ẹ jọ, ẹ jọ now.
mo ráwọn abiyamọ kan tẹ̀ nínú movement yìí tó jẹ́ pé instead of you to have said truth and save the hearts of those guys, you people were supporting them. Now, see where you have pushed them to. It's wrong.
That is true. That is true.
Don't let us be covering evil. Ó mẹ́ tó máa kàn lọ́la, ó máa kàn wọ́n náà lọ́la.
That's true.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tó gbé àwọn people gbogbo wa la dáwó nísìnyí.
But ẹ mọ̀ pé a lè fowó yẹn ṣe another thing. If the money they've been contributing for these people, ní gbogbo time tí wọ́n arrest, tán ṣe petition, tán ṣe gbogbo ẹ̀yẹn, tó bá yẹ pé inú GoFundMe yẹn la fẹ́ sọ pé a fẹ́ fi sí, you know how much will be there? 50,000 will be completed since. But me, oh, I still believe that for anybody that is saying that they are looking for justice for Mohbad, call it SAN, call it this, call it legal team. Tẹ́ ẹ̀ bá tí mọ net worth ti Mohbad, tẹ́ ẹ̀ dẹ̀ ń wá justice fún, irọ́ lẹ̀ ń pa, ẹ̀ wá justice kankan. Because tẹ́ ẹ bá mọ net worth ẹ̀, you will not want to ask for any penny. Because first thing you will do is ọlọ́pàá tí bàbá gbé body lọ sí station ni wọn yẹn, ẹni kó san bàbá, kó san 1 billion fún bàbá yẹn. They have the right to have arrested Baba at that time. We won't be where we are at this time. Baba has the right now to sue them as much as he wants, and they must pay it. The police don't play with civil case, especially in them not doing their due diligence. Normally, they were supposed to have arrested Darosha and Adura, Wunmi that day. Ah, so pé ibi tí lé but wọ́n gbé dead body. Aduke, abroad, you dey abroad now. You can't carry dead body. Normally, you are not supposed to touch it. Kò bá jẹ́ family member gan. But see the way these guys have played.
Wọn bí ẹ re.
They played around it.
Bàtẹ́ gan ò gbọ́dọ̀ súnmọ́ ibi tó wà. Ò gbọ́dọ̀ ṣe é.
You understand? Àdùkẹ́ máa wọ nǹkan tí mo sọ fún Kẹ́mi
Ò bí ẹ re.
Bí tí wọ́n sọ̀rọ̀ 500 billion ló yẹ kí bàbá sue Nigeria Police Force, 500 billion.
Olúnlọ́yọ̀ láàárọ̀ yìí, Dr. Kẹ́mi láàárọ̀ yìí. You understand?
Kán máa wá kán máa rí
They will pay it. Then he will use that money to fight for justice.
five hundred billion kan sue. Bàbá yẹn ní bàbá yẹn ní opportunity láti sue Nigeria Police Force in so many ways, in so many ways.
He will use that money to fight. The prince, ṣé ẹ rò pé ṣé ẹ rò pé SAN Ṣé ẹ rò pé SAN yẹn ò mọ̀ ni?
But I don't understand the meaning of the justice team.
Ṣé ẹ rò pé àwọn SAN yẹn ò mọ̀ ni? Are they not contract workers of Lagos State?
Do you know what? A lot of a lot of things happen during this Justice for Mohbad. Tó yẹ pé if the legal team that wọ́n ń ṣiṣẹ́, kì í ṣe àwọn tó wà ní orí social media ló máa sọ nǹkan tí legal team máa ṣe. Something happened to that man about a couple of months ago.
You understand?
Tí ẹ bá ń sọ̀rọ̀, wọn á rò pé bóyá èèyàn kan sọ̀rọ̀ lásán ni. The information came to some, I mean, I won't put myself. So the information came to some people. I have to get involved. I have to get someone involved láti pass the information yẹn across to that man. Otherwise, Baba Yorùbá ti were in a big shit in this Justice for Mohbad. Tí kind information yẹn will come across to some people.
The prince,
Tẹ́pà lè transfer. Wọ́n àwọn legal team lẹ́yìn kó sàn nǹkan tí bàbá yẹn máa ṣe, not we ìta wà níta ló máa sọ̀rọ̀ tí kí ni legal team gba billions of naira fún.
the prince, the prince, the prince Abroad, bàbá ò yẹ kí bàbá yẹn máa sọ anything to the public. Baba is supposed to be speaking through his attorneys. Kò yẹ kí bàbá máa wá sí ẹ tó máa di pé máa di ọ̀rọ̀ wọn mú pé àlè ló kọ́ ọmọ kan.
Ìjọba exactly.
Baba is not supposed to come out.
What's the okay? What's the meaning of owó tí wọ́n sọ fún legal team?
You will see them. They will say, "I am the family attorneys representing the family."
Tẹ́gbẹ́ bàbá ló ṣì ń sọ̀rọ̀.
Why are they not representing Baba?
Do you know what? In Western world, tó yẹ pé in a situation whereby pé bàbá ló wá ń sọ̀rọ̀ fún ara rẹ̀, that means bàbá can represent himself in the court without employing any lawyer.
Bless you. God bless you. God bless you.
Ah, mo ti lọ sí court rí tí mo ti represent ara mi tí mo dẹ̀ win the case. Tọ́dẹ̀ sọ compensation fún assault, tọ́dẹ̀ sọ compensation fún mi. Then I was in Republic of Ireland, bàbá pa assault mi. Mi ò gba lọ́yà, mi gba anything, mo gba €5,000 cash from court. Mi ò gba lọ́yà, mi gba anything for assault. Let me tell you something.
You understand?
This case, with the information at hand, with evidence at hand, you can win this case without any judge. The only thing pé tó bá mọ̀ pé tí o bá dé court gan, tó bá mọ̀ pé o ò ṣe àwọn nǹkan tó yẹ kó o ṣe, judge ló máa assign lawyer tó máa lò. But let me tell you something about this case, either you anybody want to hear it or not. This case involving Lagos State government, involving APC, involving some people in Lagos State, ó máa lọ far gan. Ṣé àwọn tẹ́ ẹ̀ ń lò, kí ni relationship wọn pẹ̀lú Lagos State government? Kí ni relationship wọn pẹ̀lú the present political party? Kí ni relationship wọn with the recent government in power? Kí ni relationship wọn with the people, with the justice team? So if this case ó máa lọ far gan. Ẹ jẹ́ fún mi 2 minutes, society kan, just 2 minutes.
So what we are praying for is our prayers now is the team. At fact, let's just rule out the team. They should do the right thing. Baba has the order, the right to sue the Nigerian police up to 500 billion naira. Kí bàbá gba owó yẹn kó fi ṣẹjọ́ yìí.
Kó gba owó yẹn kó fi ṣẹjọ́ yìí. And why is Mohbad's lawyer fighting over Mohbad's money nígbà tí Mohbad ti kú? But ó ò lè wá sọ fún wa pé nǹkan tó pa Mohbad nìyí. Are you telling me that he doesn't know what's paying Mohbad and he's running after money? Why are they not running after that guy? Ó tún ní effrontery láti introduce ara ẹ̀ pé bàbá nǹkan tó wà nílẹ̀ tó pín, anybody ò sọ anything pa ẹ̀. Ó tún ní effrontery láti fún bàbá yẹn ní pre action order to silence him, 200 million. What did the legal team do? They did nothing. So it's bad. So it's bad. They did not do anything. And if we are still in this wavelength, it will be very hard for us to get justice. Àwọn tó yẹ kó béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n ò béèrè question. And that is where we are. Am I audible?
And Sele, another thing is that in this Justice for Mohbad, sórí mo máa ń wà, mo máa ń rẹ́rìn lórí platform mi. Sórí some people, wọ́n kàn bí pé àwọn ní platform, àwọn dẹ̀ lè, àwọn lè sọ̀rọ̀ pé because tó pé wọ́n lè sọ̀rọ̀, they believe they know everything about Justice for Mohbad. I can tell you today, most of them wọn mọ 50% nípa Justice for Mohbad. Most of them wọn ní 50% information dání. Most of them wọn, they don't even know the right thing to do because they have platform and they have thousands of people watching them, abusing people, calling some people anti-justice. That's the only thing someone find here. Not going from one platform to platform láti máa gba information òun lè fi ṣe just for me. But know the reason why you are fighting for, know the reason why you are doing justice for Mohbad. Ẹlòmíì rí pé tó pé àwọn ti rà ẹgbẹ́ torí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ẹlòmíì kan wá ẹnìyí ni láti lè mọ reaction yìí. Ó mú ti mọ̀ pé kò sí ní tó bá ti wá ní débì kan, ẹ kàn máa sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ. And from the beginning of this Justice for Mohbad, mo ní pé ìjọ tó ti bẹ̀rẹ̀ sí involve owó, tó bẹ̀rẹ̀ sí involve ara wọn pẹ̀lú owó, ìjọ mọ̀ pé ah no, àwọn èèyàn ti ń ṣe mistake, pé wọ́n ti ń ṣe mistake, pé kò sí ní kíní ló máa da ló máa fẹ́. Ó mọ̀ pé involve ara pẹ̀lú owó, pé kíní ló máa affect Justice for Mohbad. Everybody dúró sórí ilé yẹn tó understand. Ẹlòmíì kò mọ̀ túmọ̀ pé èèyàn fight for human rights. Ẹlòmíì kàn ń ṣe follow, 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 follow. Hello, are you with me here? Can you hear me? Ẹgbẹ́ anyway.
Yes, we can.
Yeah, torí ẹlòmíì ó kàn ń ṣe.
Are you there?
If you are fighting for Joe, this kind of just time fight for him. If you are doing it, you should be able to stand alone and understand the reason and the purpose of why you are in this justice for Mohbad. Kì í pé báyọ̀ fẹ́ lọ form crew ẹ, kì í pé kó máa fi form caucus, kì í pé kó máa fi kọ́ form group, kì í pé ká máa form group, ká máa attack àwọn èèyàn káàkiri. You need to understand yourself, the reason and the purpose of joining this team. If you don't have job to I understand there, it's better for you to just keep quiet. Go those comments and come out nǹkan tó ń sọ. Not pé I just want to talk, I just want to talk, I just want to talk. Nǹkan tó bá kíní ìjẹ́ nìyẹn, ẹ wá lọ form group. Ẹ lọ even kò fẹ́ gbogbo àwọn tẹ́lẹ̀ mi ìbájà. Wọ́n ní more information, wọ́n ní more sense, wọ́n dẹ̀ ní more, wọ́n ní everything that they fight for this justice. But because of the way àwọn èèyàn wá ń behave, ẹlòmíì máa sọ̀rọ̀, ẹlòmíì ò lè pátá méjì lórí kọ́ òun ló bá àwọn èèyàn lórí sọ. Akọ fún tó bá lọ wo life ẹlò, tó bá lọ wo life ẹlòmíì àkọ́ sẹ́ni tí mo àwọ̀ lọ pé ọ̀wọ́ akọ̀ pé sẹ́ni tí mo bá sọ̀rọ̀ ní ọdún human being ni o. But when tó bá dé stage, tó bá dé àwọn area kan ní life yìí, ó gbọ́dọ̀ ní àwọn èèyàn kan tó yẹ kó kàn ní láti máa bá ní conversation, because ọ̀rọ̀ tẹ́lómi gbé lóun ṣe máa deliver message kan pé wà ṣé justice náà lẹ́nu yìí ló ń fight fún ṣọ́ọ̀ náà lẹ́nu sọ. But what you have is not regarding justice for Mohbad, do it, èrè ẹ̀ wà. Tó yẹ pé wọ́n ti dẹ̀ ló fẹ́ máa ṣe, continue do it, èrè ẹ̀ náà wà. Because let me tell you something, owó tẹ́lẹ̀ mi bá gbà lórí justice for Mohbad yìí, tẹ́pẹ́ fi gbà á láti pé láti bá justice for Mohbad, ó lè pé 50, ó lè pé 70, ó lè pé cancer ló ń tọ̀ máa fi wò. Ẹlòmíràn ní mọ bí kíní ẹ̀ ti wọ́n ti after 20 years, kí repercussion kan burúkú tó ṣe ní the justice for Mohbad. Ó lè pé After gbà yẹn ló jẹ́ ló tó máa mọ́. I will tell you, wọ́n tó bá mọ̀ pé you are doing it, òun ṣe right, dúró sí position tó wà, dúró ṣe tòótọ́, òótọ́ tó ń fẹ́ yẹn, ṣe òótọ́ yẹn. Tó bá mọ̀ pé òun lóòótọ́ ṣe, please don't get yourself involved. Cause there's a cause behind this thing. Ọmọ 27 years old ló kú tí ó yẹ kó live life ẹ̀, tẹ́ ẹ̀ fún láyè láti live life ẹ̀, and you guys come here, ẹ fi make owó, ẹ wá bí ẹ bẹ̀ sí wrong narrative. Ẹlòmíín mọ òótọ́, you don't say ẹ̀rọ òótọ́ yẹn sọ. Ẹlòmíín wá fi ń fọwọ́ ẹlẹ́fọ̀ ọ̀rọ̀ ọmọ Mohbad, ẹ fi ń catch cruise, odidi òkú èèyàn ẹ fi ń catch cruise. Please guys, if you are among these Yes.
The prince. Mohbad sọ ìgbé tó nílé time, this will be your last. Ọlọ́pàá tó fail láti fún bàbá Mohbad ní police report, they've been doing it and police are going to go to jail in this case. Lọ́ọ̀yà Mohbad tó ti tó ń gba owó Mohbad tí ó dẹ̀ wá sí public wá fight for justice ẹ̀, ó ti ń ṣe tipẹ́tipẹ́tipẹ́, eléyìí ló máa fi ṣàṣemọ́. Èmi gan tí mò ń hu ìwà ìbàjẹ́ tí mò ń hù ní Eden tí mo rò pé mo lè mú jẹ, mo ti ń ṣe tipẹ́tipẹ́ ẹ, this one will be my last. So everybody, we are going to eat in this bread, you understand? Kò sí pressure, ẹni tó kàn ló mọ̀ àti mẹ́ni tó máa kàn lọ́la, you understand?
And the one thing in addition, ẹ jọ̀ọ́, in addition, nobody should ẹ má ṣẹ́rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, bàbá Mohbad kan ló ní fault o. Ọlọ́run, bàbá Mohbad kan ló ní fault lọ́rọ̀ tó wà lẹ̀, kì í ṣe bàbá Mohbad at all. But if you want to do your personal investigation regarding this, investigate people around Baba Mohbad. Àgọ́ yìí, ẹ sọ̀rọ̀ nípa àwọn tó wà lára Baba Mohbad, not Baba Mohbad. That man is 100% innocent. Láti day one up to today, that man is innocent. Don't drag him, don't accuse him, because òun ló mọ pain tó ń go through bó ṣe wà yẹn. But ṣé àwọn tó ń surround ẹ̀, àwọn yẹn, including the legal team, the account team, the advisers, the kìnnì kan, àwọn yẹn gangan ní problem. Àwọn yẹn gangan problem, àwọn yẹn gangan ní problem, because èèyàn mélòó ni bàbá yẹn fẹ́ bá jà? If you notice this man, if you notice this man, if you notice this man, kò sẹ́ni tí ò listen sí, kò sẹ́ni tí ò lè kí n gbọ́ advice ẹ̀. Kìlẹ̀ pé kò fẹ́ mú advice everybody lò, but people tó wà around there, àwọn yẹn ní kẹ́ try láti find pé irú èèyàn wo náà jẹ́, kí ni purpose wọn nínú life máa yẹn. Are they really fighting for justice, or are they fighting for that man, or are they just otherwise? Those are the people that you guys need to investigate, kẹ́ ẹ understand wọn, kẹ́ ẹ mọ orí ẹ̀, kẹ́ ẹ mọ tó ń dúró sí, kẹ́ ẹ mọ position wọn. So we have to be very very careful about this justice for Mohbad. To me, I don't well, tó bá pé anything lọ ground good, but one thing tí wọ́n á sọ ni pé ẹ̀yin, any whoever tó bá wà now around justice for Mohbad, please give us justice. Please give us justice, because tí ẹ bá fún wa ní justice, àwọn èèyàn máa nǹkan tó jẹ́ máa rí ájú ti màálù tó kọ́gùn sí ṣé tó kọ̀wé sí Fúlàní lọ ni, because àwọn èèyàn ní fight, wọn ò ní take it easy pẹ̀lú yín. If you believe you are in a right, you are in the caucus that want to give us justice, please do it right and give us justice, because this Mohbad case, we must get justice. And bàbá yẹn ni, and that Mr. Aloba, ẹ fi máa ẹ sí, ẹ jẹ́ ẹ sọ, ẹ bá máa ẹ sọ òótọ́ fún, ẹ má parọ́ fún bàbá yẹn. Ẹ má lè pé kẹ́ ẹ máa sọ nǹkan mi fún bàbá yẹn lójú, kẹ́ ẹ lọ sẹ́yìn, kẹ́ ẹ lọ máa ṣe nǹkan míì. Ẹ sọ òótọ́ fún bàbá yẹn, because this justice we must get that. Bá get it, àmọ̀ yín o, àmọ̀ yín.
The prince, the prince.
Yes.
The prince, ẹ máa wo ibi tí ó yẹ ká ti mọ̀ pé we should not trust anybody around Bad. Imagine, Aduke, thank God that you receive gifts. So I've received gifts too. When you check your balance sometimes, you will see maybe 90,000, 80,000. Imagine if somebody is coming out confidently to say from October to maybe last month, the money of Baba Mohbad's TikTok gift is 700,000 naira. Then Baba came out to be thanking that person. Are you saying that that person is the one? Instead of Baba going to thank that person, why is he not thanking the public that has gifted him? Now they know just the same thing they did for Mohbad. Tó ń gba owó streaming gift Baba yìí. They now came out. They rushed. They gave Baba 700,000. Then Baba also came out to say, "Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Làgàtà." Ṣé Làgàtà ló lówó tó Làgàtà fún bàbá ni? Àbí káwọn èèyàn bá dúpẹ́ lọ́wọ́ public? That is the problem. But you know something? I'm going to say something today. You see, every one of you that you are in that legal team or that you've ever been close to Baba or collected any money publicly. Me, Sele say, when we reach 12 months for this case, September, I will petition all of you if we never get justice. I will petition all of you. And tó bá dẹ̀ wà láyé, you understand? Oh, no, ojú tiẹ̀ náà rí inú gbogbo nǹkan tá à ń sọ yìí. So we waiting. We no dey follow anybody, dey fight anything. But please, justice for Mohbad is very, very important. Ẹ ti ń ṣe tipẹ́ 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 tipẹ́. Eléyìí lẹ máa fi ṣàṣemọ́. Thank you so much, everybody. Host, thank you so much.
Àyè wá mi mọ àwọn Prince, ẹ ṣe gan jàre ẹ ń bíbà.
Adúpẹ́. Torí nǹkan tí Sẹ̀lẹ̀ sọ lénìí, mo máa ń bínú sí i tẹ́lẹ̀ ni. A dẹ̀ ti parí ẹ̀ náà lóòótọ́. Bọ̀ nínú àwọn nǹkan tó sọ lénìí, mo tún lẹ́nu, mo tún gèdè àwọn nǹkan kan bẹ́ẹ̀.
Ìyá. Ọmọ olórí ọmọ Bọ́láńlé, ẹ mute, ẹ máa ṣe, ẹ ṣáà máa sọ̀rọ̀ lọ. Mo gbé Bluetooth tí mo fẹ́ lọ toilet, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mo tún gèdè àwọn nǹkan kan nínú nǹkan tó sọ lóòótọ́. Àti ilẹ̀ lèmi náà máa ti ń pariwo pé iṣẹ́ wo làwọn legal team ń ṣe. Wọ́n náà ń ṣiṣẹ́, wọ́n ń sweep under carpet. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, tẹ́ ń competition tó ń sweep under carpet, tẹ́ ẹ̀ dẹ̀ gbé sí public pé nǹkan tó ń ṣe fún yín ní báwo la ṣe fẹ́ mọ̀. Ó wá dìgbà tó bá jẹ́ pọ́ṣẹ̀ wá ń drag yín lè máa sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ o, wọ́n ń sweep under carpet ni o. Ìkílẹ̀ wá ń ṣiṣẹ́ fún nǹkan tẹ́mi náà ń bá wọn pọ̀ láti jọ ìyẹn pé àwọn legal team ìkílẹ̀ ń ṣiṣẹ́ fún gangan. Ọdún náà ọ̀rọ̀ tí Sẹ̀lẹ̀ sọ, ọ̀rọ̀ tí kò tiẹ̀ nídìí táwọn legal team bá record kíní tó bá gbọ̀ngàn, wọ́n máa mọ̀ pé ọ̀rọ̀ gidi ni bọ̀bọ́ ìsọ̀lẹ̀ ni. Báwo lè ṣe máa ṣe nǹkan tẹ́ẹ̀dẹ̀ public ẹ̀ síta pé à gbogbo àwọn tó ń jà fún ẹ wá dákẹ́ fọwọ́ definitely pé nǹkan tó ń ṣe yẹn náà, èyí tẹ́ pé legal team inú yín dùn sí ni náà. Inú yín dùn sí pé wọ́n ṣe ń kọ kíní ẹ̀ tó sọ̀rọ̀ sí yẹn, inú yín dùn sí pé kó máa lọ bẹ́ẹ̀ káyọ̀ lè fi máa rówó. Ẹ bá gbawó lórí ọmọ ọlọ́mọ bó ṣe sọ yìí náà, àìsàn náà lè máa fi wò gbẹ̀yìn, kò ń ṣèpè. Tó bá jẹ́ pẹ̀yìn tẹ̀ níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ torí justice lè ṣe sí platform tẹ́ fi ń gbowó náà, ẹ lè fowó yẹn ṣe nǹkan gidi. Torí àwọn nǹkan kan tó yẹ kó tiẹ̀ mójútó lóòótọ́, ẹ mójútó, ẹ dẹ̀ ní ẹgbàá sáà ẹgbàá legal team, ẹ legal team is working, legal team is working. Wọ́n tó bá ti ń tàkùn jù, ẹ má sọ̀rọ̀ bí àwọn legal team yẹn ṣiṣẹ́. Iṣẹ́ wo lọ ṣe náà láti ní tẹ́ ẹ ó ti di 10 months ń ṣiṣẹ́ wo lọ ṣe lóòótọ́? Ọlá pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó jáde ló fún wa ní upper hand débi ta délé níyì. Tó bá ń ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, akọ̀mọ́ ní legal team, legal team ń ṣiṣẹ́ ní bá ṣe máa wà for 2 years or 5 years ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló ní ó máa ṣe kinní o, ló bèèrè lọ́wọ́ Lagos State pé báwo ni kinní autopsy àti toxicology yẹn ò tó fi ní kọ́ fáwọn 10 weeks. Legal team mo bèrè yẹn gbà yẹn o. Wo ọ̀rọ̀ tí bọ̀bọ́ yìí sọ bí tiẹ̀ ṣe ń bínú sí tẹ́lẹ̀ láti parí ìjà náà, wo ó tún jẹ́ kínú mi yọ sí i. Kò ń ṣe pé kinní o, mo rí nǹkan kan nínú àwọn nǹkan tó sọ tó dẹ̀ jẹ́.